Error báwo ni kẹ̀? We can't have error. Ìyábọ̀ Òjó, you don talk you. Ah ah, kí ló dé tí? Okay, but it doesn't matter. Jẹ́ kí n kọ́kọ́. Oh, I don't want to bring people up first. No. Ah, báwo ṣe máa ṣe báyìí? Ṣe máa ń gbàgbé setting, jẹ́ kí n lọ fún setting. Ah. Kó jẹ́ pé mi nìkan ni mo fẹ́ wà lórí box ni mo fẹ́ ṣe. Don't want to bring anybody up. Okay, ó yẹ dà pé màá ṣe báyìí. Ah, I don't understand this. Facebook ní yóò ti bẹ̀rẹ̀ sí í yé mi dáadáa. Hello everybody. Ẹ kálẹ́ o. Good evening, everyone. Good evening, guys. Good evening, guys. Hi, guys. How are you guys? Learning time with Ajoke. Gbébórí time with Ajoke. Ah, you have been expecting me. You don't want me to go and do 9 to 5 ni. Ayé mà níkà o. Ah ah, I should not go and do 9 to 5 first. Ah, don't expect me every day o. It's once in a while like this o. This time I still have time ni o. Ẹ jọ̀ọ́. How are we? Yes, ẹ káàbọ̀ sórí ètò. Yeah, please guys, call everybody. Let's have tonight's deliberation on this particular topic again. Iyabo Ojo drops bombshell. Gbébòrùn with Ajoke. Tony Benson, is this Gbébòrùn with Ajoke? Ah, me and you, we are not friends again. I don't want to be doing Gbébòrùn. I want to be a good girl. Abba, please help me to power tap, guys. Help me to power tap on TikTok so that they know we are here. Please, please, please power tap. On Facebook, like and love. On YouTube, please do your love and share to people. Let them know that we are here. Please, guys, how are we? Good evening. Good evening. Get yourself a cup of tea. What can I do without my tea? I don't know. Kò sí tí mo lè ṣe without my tea. If I want to be doing amebo, I need to be taking my tea so that it will nourish my skin and then I can be doing the gbebong gbebong again, again, again. Yeah, we're on three platforms as usual. On Facebook, Naija Styles and Beauty Tips. On TikTok, we are on Naija Styles and Beauty Tips. And on Facebook, on YouTube, we are on Prevailing Issues with Ajoke. Because tonight's show, it's all about what is still trending, what is prevailing. A lot of things are going on in the society. Yes, we saw in Jos where bandits attacked the people again, took lives of our citizens, and it's a sad event that we hope the government is able to do something about our country. It's so sad that a country where we have the president, we have the politicians, we have our leaders that are supposed to be protecting us. All they are concerned about now is re-election. So it is all about politics now. There is no governance going on in Nigeria at this moment. No governance going on, but politics. Definitely, 100% politics going on. Re-election of our president. Even people are now, even Oluwo of Iwo is saying very soon Nigerians will be calling for third term. The way our president has really, really, I wanted to laugh. Ah, kí ló pa mí ní, kí ló ń gbà mí léyìn? Olúwo of Ìwó, Ọba Rasheed Gbadétẹ̀lú, àbí kí ló ń jẹ́? Olúwo, the same Olúwo, is saying that Nigerians very soon, please help me to power tap on YouTube, TikTok. Na kí ló ṣẹlẹ̀? Ẹ máa láwọn TikTok yóò tún lè power tap. Ẹni àwọn èmi lọ sùn o. Èmi náà fẹ́ máa ṣe bí tòótọ́ bí pé wọ́n force mi jáde ni. Tẹ́ ẹ bá ti lè power tap, mò ń lọ sùn.
Náà máa ṣakọ, máa ṣe bí tòótọ́ bí ẹ pé wọ́n fọ́ sí yàn jáde. If your whole president is there and attack has been on Jos for continuously. We have had series of attack in Jos over many years now, and they're still going on. Lives and properties are being destroyed. Over 50 people, they said, were killed 2 days ago. So, and what we can be thinking of is re-election and rebringing of our president. Kó padà gbé President Aṣíwájú back and a whole ọba, kí ló ń jẹ́ náà? What's that Oba's name? You can't hear me? Can you not hear me on? Can you hear me on YouTube? Please let me know. You said speak up. David, can't you hear me? Etí ń dùn ẹni, David. Can you hear me? Ẹ̀yin Yorùbá tẹ wà ń bẹ̀, ẹgbẹ́ sọ̀rọ̀ torí ó dà pé àwọn aláìgbédè làwọn yìí. Olúwo said the rate at which development is coming to Nigeria, Nigerians will soon beg President Tinubu to do third term the way we are doing now. He said the way bí nǹkan ṣe ń ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí Nàìjíríà ń dùn sí, ẹ̀ẹ́dẹ̀ bá mi power tap. Kí ló ṣẹlẹ̀ ní fún YouTube, TikTok? Má lọ sùn o. Ah, TikTok, it's not nice. Oh, you can hear me. Thank you so much, Oyebanji Shadia. You're welcome to Prevailing Issues with Ajoke. Oh yeah, please now. Let me to power tap. TikTok kò máa power tap, ó dẹ̀ ń pọ̀, bó wọn power tap o. Mi màá rí ìwé eléyìí rí. Irú àwọn èèyàn wo leléyìí lé ní ìbá? Ayé mà níkà o. Mummy Farida, ẹ ṣé jàre, èèyàn mi lẹ́yìn tí yín. Àwọn náà kì í ṣe èèyàn mi tó bá jókòó sórí program tó kàn ń wò. Wọ́n dẹ̀ ń wò mí, wọn bá mi power tap. Ah, ayé mà níkà o. Ah, mi màá rí ìwé eléyìí rí o. Òun lọ́nà ń ṣe mú yín tí odindi ọba tẹ̀lú ọba Òyìnbó ó ní president, kí ló ń kọ president wa náà? What's our president's name? N tẹ̀ ti gbàgbé orúkọ wọn, ó dà pé wọ́n very unpopular president lánàá. Kí ló ń jẹ́ náà? Tinubu. Do you know what happened 3 days in Jos? Wọ́n pa àwọn èèyàn lọ, people were killed, were kpied. Bandits again attacked that place and took lives of people. And the only thing we can hear people saying, thank you, jare skincare, Meda Chamaro skincare, Abi Kamaro, God bless you. If that thing happened 3 days ago, we can hear our a whole king, a Nigerian king, a Yoruba king, saying that very soon we will be begging Tinubu to do third term. Shey we are still doing shakara to put him second term? We will do third term. We will be begging him to do third term. And things are happening every day. So it's so unfortunate. I know a lot of people will say, "Ah, why are we not talking about current affairs?" Yes, we talk about current affairs. But my dear people, if you want to talk about wetin dey kpai people, everybody has their specialty. My specialty is to gbebohun, to do amebo. So please leave me with my gisting, gisting gbebohun. But if anything comes up, we'll say it like what we heard. We are effort, we sympathize with people of Jos. Thank you so much, Adiola Kitchen. We sympathize with people of Jos and we pray that the departed souls, may their souls rest in peace. It's so unfortunate that day in, day out, we still have that going on in our country where bandits are coming in and they are calling President Trump to come. You people are saying Trump should not invade your place. But come on, things are still happening. People are still being attacked. So, and they are all concerned about the election. That's governance is not up happening in Nigeria again. They have dropped governance. Kò sí nǹkan kan tó ń jẹ́ òṣèlú ló ń ṣe nísìn. Pure politics now. Who is coming into power? How much they can enhance and take and become the next king. That's what is going on there now. Anyway, let's go to what is happening on the scene of social media. Yes, we can see that a lot is still going on with Iyabo Ojo, Funke Akindele, Toyin Aimakhu. Mo ní kí ló tún ṣẹlẹ̀ náà? Ade Golden, I've told you, don't you know? Is it that I know your concern, but there are certain things you say to people is not nice.
Honestly, please, can you refrain that you're making sense, but you don't say that. Eh? Doesn't make sense. So, darling, thank you so much, Mommy Farida. I love you so much for helping us to power tap. And so Iyabo Ojo's story continues today. Of course, it's no more news that ìjà ti ń ṣẹlẹ̀ láti bí ìjẹta gbàgbós. Ìyábọ̀ Òjó ló ṣe premiere. Àwa tá wà lórí social media là ń pariwo kí ló ń ṣẹlẹ̀ now, because definitely we could see on this, the picture says it all. We saw Tóyìn Aimakhu ó lọ kí ẹ̀gbọ́n ẹ̀ Fúnkẹ́ Akíndélé. Ẹ̀gbọ́n dẹ̀ ṣe báyìí pé, "Are you ma wetin concern me?" Ó dẹ̀ gbójú, ó dojú ẹ̀. So that has been the story that we have been talking about, deliberating on it, debating on it, people saying their minds and opinions on it. And just yesterday, we talked about it here because a lot of people, Ade Golden, it doesn't make sense. What you're saying doesn't make sense. That doesn't make sense. Go and learn about social presentation. You don't say that to people, please. It doesn't make sense. Now let's go ahead and talk about what we're talking about. So yesterday people talked about it and we could see a lot of shows tó sọ pé Ìyábọ̀ alábòsí ni Ìyábọ̀, wípé Ìyábọ̀ gangan ó wà lára àwọn tó ń da àárín àwọn ọ̀rẹ́ rú. That how can you be a friend to two people that are not talking, they are not on talking term, and then you can see that what is going on, definitely àbòsí ti wà. And a lot of rumour tá à ń gbọ́ wípé in fact Ìyábọ̀ gangan ló wà ń di ọ̀rọ̀ yẹn, ó wà lára àwọn tó ó fẹ́ bà ti Tóyìn Aimakhu jẹ́. So many things that we heard. Anyway, Iyabo has come out today, but before today, I saw something yesterday on Toyin Abraham's platform. She posted the video of her dress that she wore to that party, to that event, and she tagged it "Jesus Bestie." Ah, ṣé ń gbọ́? Jesus Bestie. Òun ni caption name, Jesus Bestie. That means I don't have any bestie. I don't have friends again. No, mi ò lọ́rẹ̀ẹ́ kankan o, Jesus Bestie. And I was like, oh, that was yesterday. And you all know that we have been saying it pé Ìyábọ̀ ló ń dàrin wọn rú nǹkan kan. So definitely, but I analyzed something here yesterday when I did my show. I said there is no reaction without an action. There must have been something going on behind, and it is not there must have been. Like, I still stand it. I heard a lot in Nigeria, and I can stand it anywhere. Alleged new that I heard a lot. And it is not surprising for me when I saw what happened. Do you get me? So for this particular one, I said it yesterday. Mo fẹ́ ká kọ́kọ́ mọ nǹkan kan náà. Oh, Ade Golden, I'm sorry, ma. It's just that there are ways you can frame such things. I know, it's not nice for you to say that to anybody. It's not about me, it can be anybody. I'm sorry for speaking to you like that, Suma. So I said it, mo ní, your accountants, your colleagues are not your friends. And we always misconstrue that friendship, colleagues, friendship, acquaintance, we miscontrol them. Mo lè bẹ ṣiṣẹ́ ibi iṣẹ́, kájọ máa ṣiṣẹ́, ká má jẹ́ ọ̀rẹ́. People, bóyá our fans, àwa gan la máa ń jẹ́ kán become friends. Because we look at them, we have forgotten that even in offices, in workplaces, we have colleagues that you are just pure colleagues. Iṣẹ́ ló pa wá pọ̀. We are not friends. And that's why when they bring anybody on board and they say that person is sick and people are saying, "Ah, àwọn artist bó ṣe ń bára wọn ṣètò wọn ò help ara wọn." If you are not my friend, I might not come to your party. I might not even know you have been sick for a long time.
A colleague of mine, may her soul rest in peace. We were just told 2 days ago, through Kini that she passed on. A very lovely person. May her soul continue to rest in peace. And may God console our people. So we just saw it on our platforms, on our emails that that person was gone. For a long time, I didn't see her. I didn't ask after her because most of the time we work from home. And when we go to the office, we are supposed to meet at the office twice a week. Twice a week. Those 2 days in a week, once you get to the office, sometimes you just drop your bag, you say hello to a few people that you see, and you go on visits. So we don't get to see anybody except if we are doing team meeting. Team meeting, you have to be there. So I never saw her for a long time. I didn't ask after her. Sure, you understand? So I didn't even know she's been sick for the past one year. And it is like that in most organizations, except if you are carers. I mean, you're doing the kind of job that you have to see yourselves. Maybe you are on shift as nurses. Two of you are on duty. I'm a nurse, you are a nurse, or you are a doctor, I'm a nurse, and we'll see there are jobs that warrant you to see each other almost every day. But there are jobs that even if you don't, you can't see, sometimes you don't see yourself in a year. Acting is like that. Sometimes you don't see yourselves. Some people, they have never met together on the sets. Never. So, but we make that mistake of, "Ah, wọn kì í ṣọ̀rẹ́, ṣọ̀rẹ́ kọ́ ni wọ́n ni, ṣèbọ̀rẹ́ ló yẹ kó jẹ́." She called herself Bestie Jesus over Sabi Auntie. So you understand? You don't have to be friends because we are in the same industry. But most of you, ẹ̀yin lẹ tí wọ́n di ọ̀rẹ́ ara wọn. And some of you, ọ̀rọ̀ wa ló sọ wọ́n di bestie. Ọ̀rọ̀ wa náà ni ó padà tú wọn ká. Sometimes nǹkan kan máa ń pa wọ́n pọ̀ wọ́n máa fi ń dọ̀rẹ́. Kò ń ṣe pọ̀ rẹ̀ ní gbogbo wọn tẹ́lẹ̀tẹ́lẹ̀. When Iyabo spoke today, yeah, she's 100% right. Let's hear what she said. And you have your opinion, please. On this platform, you are allowed to talk. You are allowed to say your mind. Kò yẹ. The only thing I don't accept here, if you are coming with fracas, stay in your house. If you want to, don't mention anybody's name. Mi ò bá yàn gbọ́n, mi ò bá yàn tán, mi ò bá yàn já, mi ò mọ́ mi ti kú ẹ ṣáà pé mo tún gbé ìyá mi sílé mi. When I remember my mother, I come and cry. I say my mother ya die how many years ago. I miss my mommy. Mi ò ní ìyá. Ọmọ tí ò bá dẹ̀ ní ìyá ò kì í dégbò ẹ̀yìn. So I don't get involved in anything that, please respect my platform. If I love somebody, I'll say I love this person and that's it. I don't hate any other person. Okay? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ ṣàánú mi o. Torí àwọn ẹlòmíì kan tọmọ orú mi, they still come and mi ò kí ń fẹ́ wà annoyed. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. So Iyabo made a statement, and that statement is loud and clear. But I tell you something, there are more to this. Tẹ́ẹ̀mọ́. Iyabo said, only for those of you maligning my character, that's a lot of all of you that you have been making videos calling her Alabosi. For those of you maligning my character, insulting me and calling me unprintable names, this is for you. Ó ní gbogbo èyí tẹ̀ pé àwọn olórúkọ oríṣiríṣi, àǹtí Ìyábọ̀ ló sọ bẹ́ẹ̀, ìyẹn Queen Mother. Ó ní for all of you, èyí tẹ̀ ń pè mí ní orúkọ burúkú, alábòsí, gbígbẹ, ìyá kínní kan. Ó ní listen, I need to set the record straight. You want to come up? I can bring everybody up. Please, when you come up, just mute so that I will, once I finish, you can then speak out, because this is a platform where everybody is allowed to speak out. Okay? All right. Jerry. Once you come up, you don't, I will just drop you. Once you come up, please, can you mute? Ẹ jọ̀ọ́, ẹ bá mi mute o. Once you come up, once I bring you up, mute. And if you want me to bring you up, just tell me to bring you up. Let me finish. Let me just Ó ní, "I need to set the record." Aunty Jumi, ẹ káàbọ̀ mà. Vic Bold, how are you? Ó ní, "I need to set the record straight. This is the first and the last time, first and the last time." Èyí máa jẹ́ àkọ́kọ́ àti ìkẹyìn tí máa rojọ́ òṣì, ẹjọ́ burúkú lórí ọ̀rọ̀ wọn ń jà, wọn ò jà. Bó ṣe ṣàlàyé nìyẹn. Torí Return of Arinzo ló yẹ kẹ́ máa lọ bá mi polówó. 3rd of April, Return of Arinzo is coming out. You people are not talking about Return of Arinzo. You are talking about ìjà òṣì, ìjà ranù. Only this to be the first and the last time I'll be addressing this. Ìyábọ̀, má sá lọ, mò ń gbọ́ ẹ. Ó ní, "Funke and I have been friends for the longest, but there were times we fell out. Fault on both sides." Yes, I and Funke, we have been friends for a very long time. Àti níjà tiwa. Ìyábọ̀ ló ń sọ̀rọ̀ o. Ó ní gbogbo ẹ̀yin alábòsí, ẹ máa bọ̀ kẹ́ wá gbọ́. Ọ̀rẹ́ mi ni Funke for a long time, very very long time. Kó tó bí gbogbo yín ni mo ti ń wọṣọ. Èmi máa ń fún Fúnkẹ́ láṣọ ni, kò sọ síbẹ̀, but Fúnkẹ́ ṣàlàyé fún wa ńgbà yẹn. Yes, I've been friends with Funke for a long time. Ó láwọn máa ń jà, àwọn á tún padà, àwọn á jà, àwọn á tún padà. That has always been the show. Wunmi Lawson, of course, we are promoting the Return of Arinzo. Though Iyabo did not pay me money, but I will help her to promote. I'm not her friend, I'm not her enemy, but I love her. Now, she said they have had their bad times, just like you and I. You have your friends that you fall out and you fall in and out with. But ó mọ̀ pé ọ̀rẹ́ mi lélẹ̀. Yes, I've got my friends too that I know that they are my friends. And I've got àbúròs that I know they are my àbúròs. I'm talking about myself, Ajoke. I know my friends and my friends know me. Sure you understand? So if I fall out of friendship with certain friends of some friends, a lè parí ẹ̀ lọ́la, a lè má parí ẹ̀ mọ́ tí Jésù máa fi dé. But I know who my friend is. If Iyabo is boldly coming out to you today to say, "Funke is my friend," please, she's not saying Funke is my colleague o. And I've told you, there are colleagues in the industry that are not friends. Enough of what, citizen? Enough of what, man? There are some people that they are not our friends, and she has not called them friends. She said, "She is my friend." Ṣé o mọ̀ pé gbà mí, ọ̀rẹ́ mi lélẹ̀, ọ̀rẹ́ mi. Okay, now let's go ahead. Fault on both sides. I once came online to drag Funke because of Toyin's movie. Iyabo is bringing out something to us. Ó lóun ti jáde rí, òun ti wá drag Funke Akindele, mi ò tiẹ̀ mọ̀ báwọn èèyàn sọ lánàá bíbá. That she has once come online to drag Funke Akindele because of Toyin's movie. I said it yesterday, there has been rivalry between those two. Of course, we know that Funke Akindele has always been up there. And ìgbà míì, ẹni tó wà lókè òkè fẹ́ kí ẹni tó wà nísàlẹ̀ kó tó òun. Ìgbà míì, ẹni tó wà nísàlẹ̀ fẹ́ fa ẹni tó wà lókè, ó fẹ́ fà á ṣubú by all means. Both sides. So she herself said, of course, she is Funke's friend, but òun ti jáde rí, òun ti wá drag Funke nítorí ọ̀rọ̀ ìyá ẹ, nítorí ọ̀rọ̀ àbúrò òun. Okay, that was a wrong move on my side. She's accepting it that she made a mistake by coming online to drag her own friend because of her sister. She said it was wrong on my part. And for so many of you, tẹ máa ń gbéjà oníjà sórí, sometimes àánú yín máa ń ṣe mí.
Ẹlòmíì ń gbèpè nítorí oníjà oníjà ẹ̀ńtẹ́ ẹ̀ mọ̀ rí tó jẹ́ colleague ẹ lásán, ó wá gbèjà ẹ̀ tó jẹ́ pé wọ́n ṣépè fún ẹ, wọ́n ṣépè fún ọmọ ẹ. Àánú ẹ̀ ń ṣe mí o. You don't need it, okay? So she said she's regretting it because she came out for Toyin as at that time. I can recall that several times too, Toyin has come out for her to defend her. And she herself has come out for Toyin to defend Toyin on so many occasions. So, I should have handled it better. I should have handled it better. Mo bá ti ṣe dáadáa. Funke and I later made up and we addressed all our issues and put them behind us. I tried my very best to settle both of them. Cried, knelt down, begged them both parties to embrace peace, which they both later did. Like we said yesterday, during Iyabo Ojo's daughter's wedding, we saw the two of them coming together. That's Funke Akindele and Toyin Aimakhu, laughing, joking together, embracing each other. Meanwhile, for a very long time, wọ́n ti jà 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 sẹ́yìn tẹ́lẹ̀tẹ́lẹ̀. But on that occasion, we saw them coming together for peace to reign, and because of Iyabo. So we can see it now that Iyabo said, òun sun ẹkún, òun kúnlẹ̀, òun bẹ̀ àwọn méjèèjì. Ọ̀rẹ́ lẹ jẹ́, I mean, ọ̀rẹ́ àbúrò nìwọ jẹ́ sí mi, ọ̀rẹ́ nìwọ jẹ́ sí mi. I cannot be looking at the two of you kẹ́ máa jà náà. Àwọn èèyàn máa pè mí pé mi ni mi ò dá. Ẹ jọ̀ọ́, ẹ má jà mọ́ náà. Ẹ gbàgbé gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Both of you, we know. Kò sẹ́ni tó máa lóun clean nínú ẹ̀yin méjèèjì. Ẹ ti ṣẹra yín. Normally, Fúnkẹ́ ti ń wo Tóyìn pé ó fẹ́ unseat òun ni. Mo sọ adìẹ gàgàgà tí ò fẹ́ kẹ́ni kékeré ga tóun. Kékeré tó wà nísàlẹ̀ ó fẹ́ fa àgbàlagbà bọ̀. Do you understand? Now, àwọn méjèèjì wọ́n ti ní issue, and she said she begged them, òun bẹ̀ wọ́n, just like so many of us. Nǹkan mi táwa èèyàn máa kàn ń gbẹ́nu sí ìgbà míì, a máa rá àwọn èèyàn méjì tó ń jà, alábòsílẹ̀ ní kẹta, ó mọ nǹkan tẹ́nìyẹn ń ṣe lẹ́yìn. Ìtorí ẹ̀ tí bá ti bẹ́ tẹ̀yàn rẹ̀ kan bá ń jà, bá ti jàjàjà tẹ́ ti ṣe kíní, máa dákẹ́ ni, mi ò dá sí mọ́. Mo ti bẹ̀, mo ti bẹ̀ wọ́n, tó bá dẹ̀ gbà ẹ kóra yín lọ. Èyí mọ̀ tó bá sú yín, tó bá rẹ̀ jà, ẹ parí ẹ̀. Tí ó bá dẹ̀ ní rẹ̀ jà, bàbá ètò játijàti tẹ máa bára yín, kóníkàkù máa bára ẹ̀ lọ. Three friends ò ṣeé ṣe, ọ̀rẹ́ méjì ló máa ń wà. If you know Iyabo well, Iyabo has had several friends in that industry. I used to know Iyabo with Dayo Amusa. They were very, very, very close. Ẹ tí mo mọ̀ pé Iyabo ti pẹ́ pẹ̀lú Tóyìn jọ ti ìwà èmi yìí sìn, at least mo ti mọ̀ wọ́n ti pẹ́, is Lọ́lá Àlàó. At least they've been together for a long time and they are still friends. But tó bá ní Dayo Amusa, they used to be very close. Ṣé wọ́n ń ṣọ̀rẹ́ mọ́lé ni? Wọ́n ń ṣọ̀rẹ́, but ọ̀rẹ́ yẹn ò ṣe pé máa wọlé wọ̀de bí ìgbà tó jọ tó yìí kéré. And it can happen to anybody in any industry. O lè débì kan kó fi pé, à, èèyàn yìí, ìwà wa bára mu, we become friends. At the end of the day, ìwà wa bára wọn mọ̀ wò kó sí lọ, kébì ọdọ máa bá tèmi lọ. Ẹ lè jà, ẹ lè tún padà, ọkùnrin lè fàjà yín, olúwa má lè ti gbé yín méjèèjì bọ̀, olúwa má lè má gbé yín. Anything can happen. Ṣé you understand? So there are times yẹ pé a lot of things máa ń ṣẹlẹ̀ that's beyond your own comprehension yourself. So she said òun bẹ̀ wọ́n, kí lẹ tún fẹ́? I begged them, and that was why you saw them together tí wọ́n padà. Ok, ẹ máa gbọ́ nǹkan tó sọ o. Ó wá ní okay, and address all other issues and put them behind us. I tried my very best to settle both of them, cried, knelt down, begged both parties to embrace peace, which they both later did. Reason you saw them a few months ago interacting with one another.
But there was a condition. No one was to shade anybody online if any matter arose. Kí ló dé? Okay. They both promised to address it off camera, but unfortunately, December came. Toyin made some complaints about a movie in cinemas, claiming some people or person was trying to sabotage her. Some fans pointed accusing fingers towards Funke. That sparked up a fresh beef. For everyone, torí ẹ̀ bá pé àti sọ dáadáa wípé since that December that we saw Toyin coming online, almost shedding tears, wípé ẹ gbà mí, mo gbé cinema lọ sí, mo gbé fíìmù lọ sí cinema, it's not selling because some persons, and she wasn't the only one that did it. Ẹni Ini Edo did that, òun náà kígbe jáde, ẹlòmíì náà jáde, and Ini Edo, Ini Edo. So she cried out. Remember what Iyabo said? Iyabo said pé nígbà táwọn parí ìjà, condition tó wà ńbẹ̀ ni pé ó dàbí pé nǹkan tó ń fa wàhálà rèé, tí problem bá ti wà, ẹ máa ń gbé síta and àwọn fans máa ń tètè ganu sí, kò wá ń jẹ́ kó lè yanjú mọ́. Because by the time you tell the whole world what's been going on, I have my fans, you have your fans, Toyin has her fans. The next thing, they will all be putting fire and pepper. And so it will be difficult for us to settle this thing. So what we can do to avoid this, once you notice anything as friends, you know, when you come back together, you want to find a lasting solution to any issue. All of you will come back together and say, look, nǹkan tí mo wò pé ó ń fàjà yìí, we know it's fans base. I've got my fans base, you've got your fans base. Please, let's do it offline. If you notice anything about Toyin, come to me, Iyabo, and I will talk to her. Toyin, if you notice anything about Funke, come to me. Èmi ni mo wà láàrin ẹ̀yin méjèèjì. Èmi lára ẹ wà láàrin ẹ̀yin méjèèjì. So that there won't be any problem. You remember yesterday here I said, gbogbo àwọn àgbààgbà tíátà kán jọ kán dìde. And I sent Auntie Ashabi because at least she still has their number. They talk together. And she has spoken to a lot of them today. And they have intervened. And I'm sure even before I speak, I'm sure most of them, àgbààgbà ni wọ́n, they know what is right and what is wrong. And onílùú ò ní wà nílùú kó jẹ́ kó túmọ̀ òun lórí. When we were in the industry, wọn bí ẹrẹ kẹ máa ṣe játijàti online. So they cannot say because these people have money now, they cannot speak with them. They will have a way of calling them. Kò sẹ́ni tí ò ní lẹ́yìn tó máa bẹ̀rù nínú industry. Kò sí bí Fúnkẹ́ ṣe lè lóhun tóbi tó tí ò ní léèyàn kan tó máa bẹ̀rù ní industry. Kò possible. Àfi tó bá fẹ́ ṣàbòsí, tó bá fẹ́ pè. Kò dẹ̀ sí bí Tóyìn ṣe lè lóhun dàgbà tó tó máa lóhun ò ní lẹ́yìn tó máa bẹ̀rù ní industry. Kò possible. Because tó bá ní òkè, wọ́n fẹ́ lọ fẹjọ́ Tóyìn sùn, kò ní ìyá, kò ní bàbá, kò dẹ̀ sọ́kọ, mi ò fi bú o, kò ṣe pé anything o, yẹn Fúnkẹ́ Akíndélé, sorry. But ó máa láwọn tó bẹ̀rù ní industry. Tóyìn bó ṣe wà yẹn, tí ò bá respect ọkọ ilé ẹ̀, á ní ìyá ọkọ ẹ̀ yìí wà láyé tó máa lọ pè tó máa bá sọ. Ó yìí ní ìyá láyé, ìyá Tóyìn yìí wà láyé. No matter what, ó lẹ́yìn tó yìí lè fẹ́ rù, ó lè mọ́ wá respect wọn torí pé òun ló ń bọ́ wọn o. Kò wà impossible o. That's ìyá ọkọ ẹ̀ àti ìyá tiẹ̀ ni mò ń sọ o. Ní ìlóhùn ló ń bọ́ ọkọ ẹ̀ o, ẹ má get me wrong o. Okay, but á léèyàn ní industry tó yẹ pé wọn ò bíire kó wojú wọn. Ẹ bá mi power tap ẹ jọ. Ṣé you understand? So á léèyàn tó bẹ̀rù òun mo ṣe call out lánàá pé kàn jọ nítorí Ọlọ́run, let them do something about it.
Iyabo says she has done it, and I don't think if there is anything tẹ́ bá máa sọ òótọ́ tí àwọn àgbààgbà yìí náà máa ṣe ju nǹkan tí Ìyábọ̀ ti ṣe yìí lọ. Tí Ìyábọ̀ bá sunkún, tó bẹ ọ̀tún, tó bẹ òsì, tó dẹ̀ jọ ní agreement pé ẹ jọ, ẹ má yẹ ká ṣèdára wa. Ṣé you understand? Queen Adenike, ẹ káàbọ̀ mà. Ẹ má, don't let us shade ourselves. Don't let our fans get involved in this, because nǹkan tó bá ti kọ̀ọ̀rọ̀ fans, ó máa ń le. Ẹ rántí daddy mi Kollington Àyìnlá àti daddy mi late Barrister. Àwọn fans ló bá yé wọn jẹ́ ló ń jọ àná oníkàlùkù fẹ́ pé, "Ah, give it back to him, you to give it back to him." Same thing with Iyabo and all these people, and that was why she used her wisdom to say, ẹ jẹ́ ká máa ṣe, ẹ má jà. Tó bá ti ní any problem, tó bá ti notice pé Tóyìn ti ṣe, pè mí, sọ fún mi. Tóyìn, tí wọ́n bá ti rí pé Ìyábọ̀ ṣe, Fúnkẹ́ ṣe anything, pè mí kó sọ fún mi. Ó ní, but instead, which we all saw in December, what I don't know, bóyá Tóyìn o, maybe she had called Funke earlier before going on social media, and Funke and called Iyabo, and Iyabo did not do anything about it. Maybe she had told Iyabo. I'm just assumption, nothing, not that I'm saying it did happen. Maybe she had called Iyabo's attention to it. Àǹtí Ìyábọ̀, ṣe pé ilẹ̀ ní kí n máa sọ fún yín nǹkan, inú mi ò dùn o. Tẹ bá gbọ́ nǹkan tá à ń gbọ́ ní sínímà, àwọn fans wa ń lọ síbẹ̀, wọ́n náà àǹtí Tóyìn tún ti, àǹtí Fúnkẹ́ tún ti ra gbogbo ẹ̀ pa o, ẹ ṣàánú wa o. Tó bá yá ń sè ní mò ń bínú o, owó ni mo kó lẹ̀ o. I don't know if she had done that before going online to start throwing shades against what they had both and all, sorry, all discussed behind doors, wípé don't let anybody hear anything. Do you get me? So èmi ò mọ̀ yẹn, but according to what she said, ó ní àwọn ti jọ agree pé kó má pé ọ̀rọ̀ lọ síta. Ó ní next táwọn máa rí, àwọn rí Tóyìn tó lọ sunkún ta pé ẹ ṣe ti rí sìn, wọ́n tún ti àwọn kan ní o. Meanwhile, àwọn fans ti ń kọ síbẹ̀, ah, Fúnkẹ́ Akíndélé ni ẹ àpò òun ni ò fẹ́ káwọn kan dàgbà, it is Fúnkẹ́ again. Okay. Toyin made some complaints about her movie in cinemas, claiming some people or person was trying to sabotage her. Ah, some fans pointed accusing fingers towards Funke. That sparked up fresh beef about the return of Arinzo. Now, where it seems Iyabo herself has beef with Toyin Aimakhu. With this statement, listen. She said, about the return of Arinzo, Toyin was supposed to be in it, but she said she was exhausted and she also had to travel. So she pulled out last minute. I was upset because it cost me a lot to rewrite the story, but the show must go on. We had a deadline to film if I wanted the return of Arinzo to make the 3rd of April. She apologized. We made up, and the rest is history. Now, your sister, Oluyinka, thank you so much. Help me to power tap, everybody. Your sister, your supposedly sister that you love so much, which we all know, we have seen how much you love her, showing so much love and support online, is having a cinema movie, and you have been casted on it, you have agreed. You wouldn't be surprised, maybe, I'm just assuming again, because maybe because Funke is involved in this, that's why she pulled out at the end of the day, at last minute. Because according to her, only just last minute, She just came with excuses that no, mo ní nǹkan tí n fẹ́ lọ ṣe, ó rẹ̀ mí, pé mo ṣe parí Oversabi Aunty ni, you understand? And so she pulled out. I understand. Somebody said maybe because it was not conducive for her. What do you mean by stop? Stop what? Gbaja wifey, who are you telling to stop? Are you talking to me or yourself? You understand? So for her to have pulled out last minute without anything, and if you are not, you have somebody that is not there, you understand, and you are not happy with, definitely you don't want to be in a room with somebody that you are not, you don't just want to be with. So she said she pulled out at the end of the day. Okay. And she apologized only, but because òun fẹ́ meet up with, so she had to rewrite stories. If people are not talking, that doesn't mean they don't have something to say. Oh, okay. Gbaja wife, all right, ma. You understand? Because owó náà n'Ìyábọ̀ náà fi kọ story. Owó ló máa fi lọ rewrite ẹ̀. Because if you had casted somebody with a particular kini and then later you had to change because at the last minute ẹni yẹn pull out. So wọ́n jọ ní reason. But definitely there has been beef going on with these people. Somebody said, same Funke joined after Toyin pulled out, so I don't know. Ṣé rí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí? I pray pé káwọn àgbààgbà inú industry àtàwọn àgbààgbà tó rí wọn pé kán bá wọn yanjú ẹ̀. Things are not going on well with them. That is the truth. All of them. Tọpẹ́ra wọn lọ́rẹ̀ẹ́ yẹn. Certain things brought them together. Not that, I don't want to talk. Okay. She said Toyin apologized and it was all over. She rewrote the story and then wọ́n bẹ̀rẹ̀ kíní padà. She apologized, we made up, and the rest is history. History. Honestly, all this saddened me because the sky is big enough for all. Ìyábọ̀ gbàtẹ́wọ̀ ẹ̀. I have tried my best, but at this point, I can't beg anyone anymore. I honestly don't want to get involved anymore. Please, you all should respect that when both parties are ready, they will make peace. Love them both regardless. The Return of Arinzo, showing in all cinema nationwide from the 3rd of April. Now, I've seen a lot of people condemning this about Iyabo, saying Iyabo ó ti kí lorúkọ ẹ̀ Tóyìn wọ abẹ́ trailer. Ẹ kì í sọ nǹkan fún yín. Ẹ lọ wo update Tóyìn lánàá. As at yesterday, Toyin posted a video and called herself Jesus Bestie, meaning that there is something going on behind that is not open to us all. Guys, don't be judgmental at this point. Nǹkan kan ló pa wọ́n pọ̀. Nǹkan kan ló sọ wọ́n di bestie. Ẹ má dá sí i. Ẹ kò yẹ kí gbogbo máa analyse based on what we see online. Kò yé yín. Ìyábọ̀ too has come yesterday. She updated and called herself bestie. Kò yé yín. Ìyá Ìbejì Onísìnkò, thank you so much. Thank you, please. Gift and power tap. She updated and called herself Bestie Jesus. Kò yé yín pé nǹkan kan ń ṣẹlẹ̀ lẹ́yìn. Ìyábọ̀ now coming out today and saying, well, listen all, I know you have been calling my name everywhere. Ṣé Ìyábọ̀ ò lè dá sí ní? Ìyábọ̀ alábòsí. There is something you don't know. I have tried to mediate between the two of you. Mediation seems not to work out. Mo ti bẹ̀ wọ́n, mo ti pè wọ́n, mo ti ṣe. Just pick certain things out of this. This same Toyin, èmi ìgbà kan tó sọ ni o, the same Toyin now that is calling herself Bestie Jesus Is it not the same Toyin that I came out to fight the same Funke for? Ṣé bí mo ti bá jà, mo ti bá Funke jà nítorí tiẹ̀ rí? Okay, because Funke ò wá kí ẹ. My dad, you said she has been calling herself Bestie Jesus. Okay, all right. Only she has been calling herself Bestie Jesus since she caused movie. Oh, okay. Sorry, sorry. Ẹ má bínú. They said she has been calling herself Bestie Jesus since she hit 1 billion. Okay, thank you so much. But for Ìyábọ̀ today, ló ti ń pè rẹ̀ ní bestie. Okay, wọ́n ní Bestie Jesus ló ń pè rẹ̀, ẹ má bínú. Ẹ kì í pé àwọn èèyàn wọlé. So she has been calling herself Bestie Jesus, but mo fẹ́ kẹ́ kọ́kọ́ wo nǹkan sí Ìyábọ̀ kọ síta. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti dé, ẹ kàn bá mi mute kí sáré kí n kàn gbá àwọn yòókù wọlé. So ẹ lè sọ. Ẹ káàbọ̀, àǹtí. Once you come in, mute. Ẹ jọ̀ọ́, tẹ́ bá ti rí àwọn èèyàn tí ò mute, ẹ bá mi jù wọ́n sílẹ̀ lẹ̀ kó tó máa fura bọ́. Ó yé yín. So she has been calling herself Bestie Jesus. Ẹ bá mi bá gbá àwọn èèyàn sókè. She has been calling herself Bestie Jesus, but tẹ́ bá wo nǹkan tí Ìyábọ̀ kọ síta, sincerely, can you pick out something out of this? Because she has said pé láti tọkọrọ Emmanuela is not back with our daddy. Leave my daddy alone. Leave my daddy. So for her, Ìyábọ̀ pick sides now. How do you say that? Okay, I will leave you to come up and say it. But mi kàn fẹ́ kẹ́ mọ̀ pé it's not what you see out here. Number one, Funke will not come out to talk. You know Funke very well. Whether we like it or not. Do you understand? Funke will not come out. Kẹgbọ́ bẹ̀ sí lọ́rùn. Síá ló máa fi yín ṣe. Now, for Iyabo to bring herself out to explain to the world, wọ́n tún ní Iyabo ó ń take side. I don't know how you are, because of this write-up. She has said, or at least mo ti bá yín parí ìjà, mo ti parí ìjà, kí lẹ tún fẹ́ kí n ṣe? Bóyá kẹ́yìn méjèèjì dúró sórí ọwọ́ yín, mo ti gbèjà àwọn náà jà. And èmi gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó wá bá mi ṣe fíìmù. Mo pè ẹ́, olóhùn bọ̀, ó ṣe kinní kan, ó tún ṣe, and then you left me. So I don't know where it's coming from, where people are saying Iyabo is taking sides. It's not impossible, okay? Like I told you, definitely there is beef going on that is not open to every one of us. Now, I will allow you to speak. Auntie mi, ẹ káàbọ̀, Auntie Jimmy. Mo tẹ̀ fẹ́ play before kẹsàn sáré. Ẹjọ́, nítorí Ọlọ́run, ṣé mo pé ara àwọn nǹkan tó fàjà ní kíní yẹn lólè tó ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tí gbogbo wa náà ń sọ that we all know definitely.
Ẹ lè play.
No, ṣebí kíní Má.
Tó sọ̀rọ̀. Ẹ jẹ́ kí n sáré sọ̀rọ̀ ní ṣẹ́gbọ́. Mo kí everybody.
Ẹ má ti sọ̀rọ̀, ẹ jẹ́ kí sáré play ẹ̀ náà. Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ jẹ́ kí sáré play ẹ̀. Mo ti because mo ti gbé jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé mo ti, ah, ṣóun ní ṣá.
Ó wà rádaràda tán. Ó wá sọ, "Oh, you gotta put yourself in my shoe."
Shut up, shut up. Wọ́n kọ́ ni mo ìyàwó Yomi, kí ló fẹ́ fà mí pẹ̀lú ẹ̀? Ẹ má bínú jàre, mo fẹ́, ah, bóyá mi ò rí. Ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ, màá play ẹ̀ tí bá ti rí. Ó yá, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ o.
Ṣé ẹ gbọ́ mi?
Yes.
Ṣé ẹ gbọ́ mi? Yes ma. Àyẹ̀ mú kí everybody, ẹ káàsán, ẹ kálẹ́, ẹ káàárọ̀, ẹ kẹ́ gbogbo ibi tí ẹ bá ti ń gbọ́ wa o.
Ok, ẹ má bínú, mo ti rí kìíní. Ah ah, wọ́n ti gbé kúrò, wọ́n ti gbé kúrò. Ó yá, ẹ má sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ lọ. Òun ni, ẹ má bínú àǹtí, ẹ jọ̀ọ́.
How? We can't. Some people will go to the cinema. You will tell them that Oversabi Auntie is sold out so that they can watch another movie. And meanwhile, Oversabi Auntie is not sold out. Do you understand? A lot of things that are going on. Guys, look at Showtime. You will give one person one show. How do the person make money? I produced a good film. I directed. I did a lot of content, a lot of publicity so that people can come to the cinema. Imagine giving someone one show. Báwo ló ṣe fẹ́ make owó? You will give some people, even if you give them two or three shows, you give someone 10 a.m.
Láàárọ̀, ta ló ti jí ní 10 a.m. during festive period? Then the next show ó máa jẹ́ 9 p.m. Ta ló fẹ́ wo fíìmù di 11 or 12? Please, please. The reason why I'm speaking out now, right now, a lot of films are in the cinema, and you can even see Mr. Nee. Mr. Nee is complaining. He is not lying.
Ẹ wàá jí mi, okay.
He is
And Toyin wasn't the only person that complained as at that time. Then, secondly, before this time around, mo mọ̀ pé wọ́n parí ìjà yẹn fún wọn kó tó kélé tó ṣẹlẹ̀ o. Before kó tó parí ìjà, if you remember when Funke came out for deputyship of Lagos State, the governorship tó jáde, yeah, do you remember that Toyin was on Arise TV with the ladies, àwọn ladies yẹn tó máa ṣe, what's that program? And she was there, fearless, love you sis. She was there and she was talking against, you understand, like, I cannot stand for somebody who has never been friends with anybody. Your TVC. So there has always been beef between the two of them. Wọn ò ń ṣe ọ̀rẹ́, wọn ò nífẹ̀ẹ́ ara wọn láti bí orogún òwò gangan ló wà láàrin Tóyìn àti Fúnkẹ́ Akíndélé. Where that one is coming from, I don't know. But orogún òwò, they have not been friends. They are contenders. Orogún òwò ló ń ṣe wọ́n, and it is very, very difficult for anybody tó bá fẹ́ gbàjẹ́ lẹ́nu mi, màá pa ẹ́. Nǹkan tó wà láàrin àwọn méjèèjì nìyẹn. Ìkan ti dókè, ìkejì fẹ́ fà á bọ́, èyí tó dókè ò fẹ́ kẹ́ ẹni tó ń bọ̀ ìsàlẹ̀ kó gùnkè. It's just, and there is nothing anybody can do. Ìyábọ̀ kò lè ṣe kankan sí. Ó ti yé yín. And apart from this, believe me, you are just looking at Ìyábọ̀. I can see people are saying Ìyábọ̀ gan, Fúnkẹ́ Akíndélé ó gbé Netflix ẹ̀ síjọ́ tí Ìyábọ̀ máa gbé kìíní jáde. It is beyond that. Ìyábọ̀ tiẹ̀ jí ìyẹn kọ́ ló ń ṣe Ìyábọ̀, because Netflix àbí kí lẹ pé, it has nothing to do with cinema kìíní, kò díra wọn mú rárá rárá. So that's not it. It's more than this. It's more than this. I know a lot of people that know Toyin, that love Toyin, will say, "Eh, Toyin, wọ́n fìyà jẹ Toyin." Toyin might be out there looking perfect. And there are certain things that they are, wọ́n jọ ń fà lẹ́yìn that we don't know. And people might look at kìíní pé, ah, ó mọ̀ọ́mọ̀ ṣe fún because she cannot take shit again. Ó lè jẹ́ bínú pé, ah, ó ṣàfẹ́ lé mi kúrò lọ́nà ló ń ṣe yẹn náà. So I don't know. Auntie Jumi, let me allow you people to talk. Auntie Jumi, hello ma.
Ṣé mo lè sáré sọ̀rọ̀?
Yes, Auntie Jumi ló wà níbí. Ah, Auntie Jumi tó ti fẹ́ sọ̀rọ̀.
Ìgbà doggy lọ́wọ́ ẹni sùúrù.
Ẹ yẹ ká Auntie Jumi sọ̀rọ̀.
Doggy ibiṣẹ́, ẹ ṣe gbogbo yín náà ní doggy, doggy, doggy woman. Anyway, good evening, everybody.
Welcome.
Good evening, good evening, good evening. Ọlọ́run á dá ọmọ tiwa náà sí. Ọwọ́ ẹnìkan tó máa bá ọmọ tiwa náà gbẹ́rù ayé wọn, Ọlọ́run á rán sí wọn. Aunty Ajoke, thank you so much. Everybody, thank you so much. Iyabo, I love her so much. I love everybody. I love Funke. I love Toyin. I love them, Aunty Ajoke. But let me tell you something. Nothing can stop me not to fight for my butt. Where I'm getting my money from, I will fight. I can't do it behind anything. December, I bought 40 tickets for people. Àǹtí Àjọkẹ́, àwọn ọmọ mi lọ wà láti wá láti Amẹ́ríkà, wọ́n lọ Nàìjíríà, wọn ò jẹ́ kí àwọn ọmọ mi rí bí wọn ò rí eré tó ìwọ̀n tìgbà tí mo tẹ̀mí àti tí mo àpàdé Nàìjíríà inú wájọ lọ kò dáa. Tó bá débẹ̀, ticket mi náà gbélé wọn lọ́wọ́. Everybody.
So how is that Funke's fault?
Thank you so much, gifters.
Can you just
Ọgbọ́n mi, nǹkan tèmi náà fẹ́ béèrè náà nìyẹn pé ṣé Fúnkẹ́ ló sọ fún wọn pé kán má ta movie?
Ẹ ní sùúrù, ẹ kẹ́ni kálukú sọ̀rọ̀ tiẹ̀.
You have right to your opinion. Allow her to land.
Ẹ jọ.
Let me talk. Did I mention Funke's name? Please, can you just please? Let me talk, please. I don't have favorism. I love God is my favorite. But let's talk. Ìjọ kan a máa kú, ìjọ kan gbogbo wa ò ní kú. Ṣó ti a máa kú, ẹ jẹ́ kí n sọ tọrọ, kí n kúrò bíbá. She, until she came out, the same thing happened to Ini Edo. But I think I have a right, freedom of speech.
All of us, we are living abroad. Say freedom of speech, ipe ọjà mi mo gbé síta, wọn ò ta ọjà mi ní sinimá tí mo sanwó fún. Ọjà mi ti rí short, ẹjọ́ ẹ gbà mí. Èmi ò rò pé ó yẹ kí anybody bínú because Toyin did not mention. Go and listen to that video tẹ́ ẹ kọ́kọ́ play. She did not mention Funke's name. She did not, but she cried out. Even Film One have to come out for this matter nígbà yẹn pé kó jọ kán jọ kán má bínú wípé, but kì í ṣe fault àwọn, kán jọ.
Ní àwọn Fúnkẹ́ ló jẹ́ same one.
Yes, wọ́n sọ pé nǹkan báyìí ló ṣẹlẹ̀, but kọ́ má bínú, àwọn máa do more better. Ó lè jẹ́ sí wọn yẹn náà ni, ó lè jẹ́ anywhere ni, but she needs to come out. I don't think somebody needs to be angry of this. To me, Aunty Àjọkẹ́, when I'm selling my own kini, you are selling your own. Gbogbo adẹ̀ ti invest sí owó yìí, kì í ṣe 1 million, kì í ṣe 2 million. I think mi ò rí ẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ náà. Mi ì lè lọ báyọ̀ at the back, máa ní ẹ gbà mí o. Tí n bá tún lọ sọ fún wọn pé at the back, ṣé mi ò ní bọ́ta kí n polówó ọjà mi? Do you know what it took her to get 1 billion? Kò sẹ́ni tó, èmi ò fẹ́ pé bóyá ẹ̀ṣẹ̀ nìyẹn oníwájú Ọlọ́run àtẹ̀yàn níwájú. And Iyabo did right. I like what she did today, but èmi sọ fún mo send ẹ̀ sí pé stay neutral. Each one of
Oh, do you think she's not neutral with her write up? I just want to know.
No. Mo ní pé kó má bá wọn parí ìjà mọ́. Mo ní kó má bá wọn parí ìjà mọ́.
Ìyálóde, thank you so much, ma.
Kó jáde láàrin wọn àti Àjọkẹ́, kó kàn máa ṣe bó ṣe wù láàrin wọn nísìn, and kó jẹ́ kó lè move on life tiẹ̀, because everybody has his or her own life to live. Ṣó ti yé yín? Fúnkẹ́ kó ṣe sí bí ọ̀rẹ́, Tóyìn kó ṣe sí bí àbúrò, that's it. Tọ́wọ́n bá dẹ̀, olúkálùkù ló ní life, but èmi o, I cannot be looking at my pot by kó máa jò kí n má sọ̀rọ̀. I don't think she mentioned anybody's name, and she has a right. All of them.
Yes.
Gotta go to the restroom.
Okay, ma. Yes, ma. Ma pè é padà.
Okay. Ibi ṣe.
No, okay. Let ẹ jẹ́ kí n kàn chip in. Ẹ jọ̀ọ́, please, I beg everybody in this panel, eh? Please, ẹ má interject anybody. You have right to your own opinion.
Tẹ bá ti tó time yín.
And we love everybody. Because nǹkan tó rò pé ó ń ṣẹlẹ̀, àwọn fans náà ló ń dá gbogbo wàhálà ilẹ̀. Tóyìn never mention anybody's name. Àwọn èèyàn ló máa ń discover ni pé ẹ lágbájá ló ń bá wí, tàmọ̀dò ló ń bá wí. Ẹ jẹ́ ká fi gbogbo wa ní sọ ní ìta lọ. Gbogbo.
Thank you so much. No, Ìyálóde, long gift.
Gbogbo wa ní ìṣẹ̀wò àbí business woman. Even ẹni tó ń ṣiṣẹ́ níbi iṣẹ́ gan pàápàá. Tó bá rí alátakò níbi tó ti ń ṣe, tó ti ń ṣiṣẹ́ tí ọkùn ẹ̀ balẹ̀. Kò sẹ́ni tí ò ní jà, tí ò ní gbàdúrà tì. And moreover, Tóyìn never mention anybody's name. Even gan, ọba ńlá gan lọ, Mama Sita gan lọ, they complain nígbà tó fẹ́ wo eré Tóyìn. And this is not Tóyìn nìkan dẹ̀kọ́ ló complain. So ẹ má jẹ́ ká jọ, ẹ má jẹ́ ká instigate fine níwájú. Ìgbà kan lẹ ti fẹ́ bẹ̀rẹ̀ lórí alákàdá. Tóyìn came out pé sister mi ní Fúnkẹ́, ẹ má dájà lẹ̀, ẹ̀gbọ́n òun ni. Tẹ bá rántí gbà alákàdá àti Àjọkẹ́ tó ṣe kínní, ó ní ẹ má jalè, ó ní sister mi ni, ó ní ẹ̀gbọ́n òun ni. But ẹ̀yin fans, at the end of the day, ẹ dájà ilẹ̀ láàrin ara wọn. Ẹ fi wọ́n sílẹ̀, ẹ má instigate fight, no, but ẹ má favour anybody.
Somebody is saying something here. Ẹ má bínú. Wọ́n ní èèyàn kan ní I live in America and I went to Nigeria in December. Wọ́n nígbà táwọn débẹ̀ gan pé àwọn fẹ́ wo fíìmù Fúnkẹ́ ni most people ń béèrè, wípé it's not because of anything, wípé most people were the one asking for Fúnkẹ́'s film.
Ẹhẹ́n. So bóyá torí fún mi Fúnkẹ́ tó ń béèrè, òun ló ṣe palẹ̀, àwọn náà máa tajà náà, wọ́n gbọ́jà sílẹ̀ and they wanted to sell. Wọ́n lè má béèrè fún fíìmù Tóyìn, kó jẹ́ Fúnkẹ́ ni. Wọ́n wá ní pé everybody is asking for that film. Of course, ọjà tó bá ń yá làwọn èèyàn máa gbé sórí igbá, kódà gan tún máa fowó kún. So please, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká instigate, ẹ jẹ́ ká wá ta ṣe máa settle. Ẹ ní ò fẹ́ gbọ́ pé Fúnkẹ́ ni kíní kan, ẹ má táyì tó bá blame anybody, I'm going to drop you here. Torí èmi ni moderator.
No, anybody, ẹ kò go, anybody máa sọ nǹkan tó bá, ẹ má drop wọn. Kọ́ má kàn, kọ́ má interject. Don't interject anybody.
Nobody should come and fight Fúnkẹ́ ìjà.
No, Aunty Ayanfe, Aunty Ayanfe, allow anybody to speak their mind. Wọ́n lè jà fún Fúnkẹ́, wọ́n lè jà fún Ìyábọ̀. Everyone has their fans. You understand? There is no way you will not like have somebody you love. Ta ló ń sunkún? Ẹ ń dúra yín ni, àánú yín ṣe mí. Abẹ́ gbọ́, Ẹ sọ̀rọ̀, blessed child.
Àǹtí Àjọkẹ́, ṣé kèmí sáré sọ̀rọ̀? Okay. So, àwọn gbogbo àwọn ladies tá à ń sọ yìí, They are all grown-ups.
Adé, why now? Ẹ máa sọ̀rọ̀ lọ.
They are all grown-ups, and I think we should stop. We should quit blaming Iyabo for whatever is going on láàrin wọn.
Coming out,
Iyabo is a very blunt person, and I think Funke is too. And then bí Funke ṣe máa react sí tó bá gbọ́, none of us has control over that. Ìyábọ̀ gan ò ní control lórí ẹ̀. So ká fi Ìyábọ̀ lé out of this. She can, ó lè ṣeré fún ẹni tó bá wù, because I saw the analysis tó gbé síta. Ó ní òun ti mọ̀ wọ́n, òun ti bá wọn parí ìjà. Ó lóun pe Tóyìn gan, ó yẹ kó wà ní, because àwọn èèyàn sọ pé kò ṣe fi sínú eré yẹn, kò ṣe fi sínú movie yẹn. Ó lóun fi sí, ó ní last minute ló opt out, ó ló dẹ̀ cost òun lówó. Ó ní òun dẹ̀ bínú, ó later wọn parí ẹ̀. So she just said it the way it is. So no one should think like, oh, she's taking side. Cherry, tí ìjà bá ti ń wà péyàn fẹ́ gbóúnjẹ lẹ́nu èèyàn, àbí tí lára bá wà, àbí tí orogún òwò bá wà, ìjà yẹn ò lè tán.
Ah, God bless you. Ìjà lè tán o.
Ìjà lára àbí whatever Because téèyàn bá fẹ́ gbóúnjẹ lẹ́nu mi, I will fight you spiritually and physically too.
Kò tán bọ̀rọ̀.
So kò lè tán láàrin wọn. Bẹ́ẹ̀ kan bá ṣe ń parí ẹ̀, you will not even know. Something little tó máa jáde, wọ́n á tún bẹ̀rẹ̀. Tó bá ti jẹ́ pé it's like rivalry kind of conflict. Kò sẹ́ni, even ọkọ tọ́wọ́n méjèèjì bá wà ní ọkọ, ọkọ wọn gùn ò ní dá sí. The minute tẹ́ bá ṣe ń parí ẹ̀ ní àtúmọ̀ dìde.
Ó le.
So leave Iyabo out of it. She said it the way she wanted to say it. You cannot please anybody. Ẹ fi ọmọlọ́mọ Ìyábọ̀ yẹn lẹ̀. Àwọn méjì tó ń gẹ̀, they are grown up. All of them are over 30. That's how they feel like relating to one another. Eventually, ibi náà la máa wà Tóyìn àtújáde, mo ti parí ìjà pẹ̀lẹ́gbẹ̀ẹ́ mi, we are good. Wọ́n máa tún parí nǹkan wọn.
Tẹ́ bá tiẹ̀ fẹ́ mọ̀ tán tó wà lẹ́yìn ẹ̀fà jèjì lọ, ẹ gbàgbé ẹ̀. I'm telling you from reliable source. So ọ̀rọ̀ wọn.
So and then we should stop blaming Funke too for reacting the way she reacted. I just feel like it was wrong on the day of somebody's premiere, knowing that both of you are like public figures and people will start talking about it. One even analyze the owó tí Ìyábọ̀ ti ná àti the outcome of the premiere. So which I think was wrong on Funke's part. She should have been diplomatic. Ó lè ṣe hi síyàn kó má bàa sọ̀rọ̀ lẹ́yìn ìgbà yẹn. But you just do it for the sake.
I want everybody to know tonight that Toyin knew that Funke was not going to answer her. I am telling you, believe me, Toyin knew.
Àbòsí mi ò.
Toyin knew. I'm just being plain here and unbiased. You can see my analysis has always been unbiased. Toyin knew that Funke was not. Wọ́n ti parí ìjà yẹn fún wọn lẹ́yìn tí Funke ti ní kó bá kí wọ́n ti parí ẹ̀, ó mọ̀.
Then àbòsí náà ń pè yẹn.
Èmi ò mọ̀ yẹn o, blessed child, but ó mọ̀.
Ẹ̀hẹ́n. Ẹni kó oníkálukú sọ opinion ẹ̀. So jẹ́ kí mi sọ opinion tèmi, máa round up very soon. Tí mo bá gbọ́ pé yàn ń sọ̀rọ̀ mi, tí mo gbọ́ lẹ́yìn, wọn bá máa ṣe wedding ọmọ mi, tó bá wá kí mi lọ́jọ́ yẹn, mi ò ní dá ẹ lóhùn, mi ò kí à ń tó máa ṣẹlẹ̀.
Ẹ má block wọn jọ.
You cannot tell me how to react to being hurt or being spoken about in a disgusting way.
Trifel, I heard that they had. I'm telling you.
Mi ò mọ nǹkan tó ń sọ, but I'm just saying, whatever Funke did, I can also do it. Mi ò lè pretend.
Ìjẹ million 1 million, mo ń sọ fún yín sẹ, ẹ gbà bẹ́ẹ̀.
And that's the way she felt. So, ẹ ṣé, àǹtí Àjọkẹ́.
Ẹ ṣé mà, God bless you, blessed. Ẹ ṣé. Next person, Aunty Catholic, next person. Next, who is next, Aunty Àyànfẹ́? Next o, èèyàn kan tí ń pè wá látẹ̀kàn.
Ṣeun ṣeun.
Ẹ káalẹ́ mà o, ẹ jẹ́ ká sáré gbé eléyìí.
Ẹ kalẹ́, mummy.
Ẹ káalẹ́ mà, yes ma.
Ẹ kú ètò.
Yes ma.
Ẹ ọ̀dà ẹ ọ̀dà kan kọ̀.
Èèyàn kan ń kọ̀ lọ.
A little. Yeah, I won't take your time.
Okay ma.
Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. But I was on the show last night. Gbogbo what everybody saw, everybody is right from their own opinion. Everybody ló ní right sí. But tá bá wò padà báyìí, Ìyábọ̀ did well today. Láti sọ pé I'm kind of because àwọn èèyàn ti ń lá ẹ wọ́n ti ń bash Ìyábọ̀ náà. Ní tá bá wá wò padà, marketing strategy gbogbo wọn, kó má parọ́, Fúnkẹ́ ọ̀gá ni. Now, number two, Fúnkẹ́ ti máa ń sanwó sinimá kó tó wọ studio, kó tó bẹ̀rẹ̀ film. Do you get it?
Yes ma.
People don't understand some things. So
Ó ní number one, fíìmù ẹ̀ máa ń tà. Number two, ó máa ti sanwó sinimá, ló ti máa kí àwọn slot kan sílẹ̀. Mo understand where Toyin is coming from, pé wọ́n á fún wọn ní 10, wọ́n á fún wọn 9. Ṣé tó ti sanwó 8 months ago, tó ti sanwó day, ṣọ́ máa gbà lọ́wọ́ ẹ̀ ni? Not possible. Number two, Another point ni pé Toyin needs to create her own, do feasibility studies.
June.
Every AK market, every December ló máa wá ń ké fún wa. Can she, ìgbà tó ké lákọ̀ọ́kọ́, can you go back to your drawing board and look at, okay, do your feasibility studies and look like, okay.
Maybe I don't have to show when she's doing her own. Bóyá kébì náà mú another time.
Time, and then let me pray, okay, fimú fílẹ̀, okay, prepare there yìí máa ṣe, ó ti pay 8, 9 months ahead. Okay, Jẹ́ kémi náà wá owó, kémi náà pay bóyá 8, 9 fún some time.
Eke posh.
Business nìyẹn. But come, okay, every year, every December, wá wá ké fún wa. So that means you are not getting it right. That is on that side. What Funke did, I won't condemn her. Òun ló mọ bó ṣe tó, but there's a lot on ground.
No, but I will condemn Funke. She shouldn't have done that. Even kò sí bá ṣe lè ti pa God sọ fún pé she shouldn't have done that. Àní lójú gbogbo èèyàn.
Ground.
She shouldn't have done that.
Okay, ìgbà tí ọ̀rọ̀ pé wọ́n ń jó, wọn ò make owó ní cinema ṣẹlẹ̀. She made a statement, Toyin made a statement on Instagram, plain one. Did you see what she wrote on Twitter?
Kí ló sọ?
She went, look, go and check what she wrote on Twitter under that guy's tweet.
Okay.
So like, I'm not a troublesome. I'm not like the other person. You see, a lot, like when people don't visit other pages, when you go on X, you will just look at what? And so you should grow up, Ishomode. You can't, Ìkúnlẹ̀ Òkìṣẹ́wà, I'm sorry to say this. Fúnkẹ́ ní ìgbéraga gan. But fún Ìyábọ̀ láti bẹ́ẹ̀ kó come down lórí high horse ẹ̀ tó dẹ̀ parẹ́ fún wọn, tó dẹ̀ ti ń bẹ ṣeré, you should have maintained it. But you knew already pé everything ti bàjẹ́, like you said, she knew. She just want to, Funke made a very bad, big mistake because what's her name? Toyin knew quite well pé Funke ò ní dáhùn lóhùn. On the G, that thing has gone to that level. And you still went, o tún pé àti Funke, àti Funke mọ̀ kí because ó mọ̀ mọ̀.
Òun náà bá dẹ̀ wá ṣàgbà kó fi ṣàgbà fún.
But that's nǹkan tí mo sọ ni pé she made a very big mistake. Òun náà bá ti ṣobìnrin jẹ̀mú padà pé, "Ah, Tóyìn o, báwo ni àbúrò ọmọ mi kọ́?" And she just and close up there. That was the mistake she made. Tóyìn knew Funke will not answer her.
Thank you, ma. All right, ma.
Ọlọ́run kó ràn wá lọ́wọ́.
Ẹ ṣé gan, ma. Okay.
Ẹ kálẹ́ mà.
Ẹ ká ẹni tẹ̀sẹ̀ dé. Àǹtí.
Rárá rárá mà.
Ok, ẹ máa sọ̀rọ̀ ma, ẹ sọ̀rọ̀.
Yes ma, Flames ló ń sọ̀rọ̀ ma.
Ẹ kalẹ́ ma, Flames.
Ẹ ṣeun ló kàn. Why na ẹ jẹ́
Àǹtí, ṣé wọn ò tí ì fẹ́ sọ̀rọ̀?
Àyànfẹ́, ní sùúrù. Mummy Àyànfẹ́, ní sùúrù. Mummy Àyànfẹ́, ní sùúrù. Ẹ jọ̀ọ́.
Káwa náà sọ̀rọ̀, ẹ jẹ́ káwa náà sọ̀rọ̀ o.
Ah, ah, ẹ máa tó lẹ́yìn kọ̀ọ̀kan, ẹ jọ. Tí mummy ṣòwò bá ti sọ̀rọ̀ fún èmi lè sọ èyí ló kàn lẹ́yìn mummy ṣòwò tẹ́ ṣe tòde bó ṣe ń sọ. Ó kẹ́ ẹ sọ̀rọ̀ yín, mummy kiri ṣì ń gba doggy lọ́wọ́.
Àwọn ò tí
Ẹ jẹ́ kí n, ṣé wọ́n ti wà, ṣé wọ́n ti ready?
Ẹ máa sọ̀rọ̀ lọ.
No, it's not ready, pàpà ẹ.
Okay. Mommy, ẹ kúṣẹ́ gan ni ma. I've been following and I've been joining and I've been up ever since tí gbogbo kìíní ti ṣẹlẹ̀. But ṣẹ̀rí ìgbà tí àǹtí ní àǹtí Ìyábọ̀ drop right up yẹn lọ́sàn-án yìí. Everywhere dàrú. Life, mummy, life àwọn èèyàn kan fà àtọ̀sán mo ti ń retí kẹ́ ẹ máa bọ̀ online gan. Ká ní pé ó possible kí lọ pè é. Ẹ máa bọ̀, ó tún ti ṣẹlẹ̀.
Àbẹ́ ẹ̀rọ Ọlọ́run, kí má ṣiṣẹ́ mọ́, mo dẹ̀ ti wà ń bí látẹ̀kùn ẹ̀ gift mi.
Ẹ má bínú mummy, mi mọ bó ṣe ń ra coin ní ẹ wo, at some point gan, àwọn èèyàn mo máa ń fún wọn lówó ni, mi mọ bó ṣe ń ra coin ní mo ti try.
Ẹ bá sọ̀rọ̀ lọ, ẹ má sọ̀rọ̀ lọ.
So mummy, ṣẹ́rí, at some point, ṣẹ́rí àtilẹ̀, everybody ti wà biased already. Àwọn tó mú Tóyìn ti mú Tóyìn, àwọn tó mú Fúnkẹ́ ti mú Fúnkẹ́. Ọ̀rọ̀ ti wá délẹ̀ tán báyìí sí, oníkálukú wà fẹ́ sòótọ́ ọ̀rọ̀ mọ́, àwa fẹ́ fàǹtí Ìyábọ̀ sáà, which is possible.
Thank you, Àjọkẹ́.
Mummy, ẹni tó bá ń tajà nínú ọjà ló máa understand nǹkan tó ń ṣẹlẹ̀ at the moment. Mummy, mi sọ àdúgbò, mi sọ àdúgbò, I'm talking about Gbági.
Ẹni tó ń taṣọ nínú Gbági. I'm talking about àwọn tó ń ta kitchen items nínú Alẹ́ṣinlọ́yẹ́, because I'm talking about the main, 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 main market. Mo ń sọ̀rọ̀ pa àwọn tó ń tajà nínú new market ní Ìjẹ̀bú. Gbogbo wọn wà ní line kan náà, nǹkan kan náà jẹ́ ní gbogbo wọn ń tà. Oníkálukú máa máa sáré tiẹ̀ ni. Ò bá tà, kò kàn mí. Èrò mẹ́jọ ò bá wọnú ṣọ́ọ̀bù mi, kò kàn ẹ́. Oníkálukú gbọ́dọ̀ ṣe kí ni? A gbọ́dọ̀ mú owó délé ni. Tí mo ṣe wá fẹ́ ta tèmi, ó yàtọ̀ sí tí wọ́n ṣe wá fẹ́ ta tiẹ̀. Mummy, bíbá yìí ni mò ń lọ. Mi support èèyàn kankan ni wọn o. Tẹ bá mọ bí Fúnkẹ́ ṣe máa ń ṣe PR ẹ̀ láti June, mummy, ó fẹ́ June ṣàfẹ́ dé sí. Ẹ máa tún ti rí PR movie tó ń bọ̀ ní December. PR yẹn ti massive jù. PR àǹtí Fúnkẹ́ ti máa ń milẹ̀ débi wípé kó tó di December yẹn gan, àwọn èèyàn ti queue lẹ̀ tó fẹ́ wo movie yẹn. Now, if you now have anybody in the cinema, kò bá jẹ́ ọmọdé, kò bá jàgbà, tó máa ń ta ticket, mummy, ẹ jọ̀ọ́, ẹ lọ bá mi involve wọn, ẹ lọ bá mi pè wọ́n wípé ó yá, báwo lọ ṣe máa ń ta ticket níbí báyìí? Mummy, wọn máa ń ra time wọn ni. Àǹtí Fúnkẹ́ will tell them that December tó ń bọ̀ yìí o, nine times mo fẹ́ yẹ kẹ́ máa show movie mi ní Samonda. Iye báyìí ni ó yá, iye báyìí ni ó yá, ẹ gbà. 1.5 million ní kinní yìí. Ah, èmi ò ní 1.5 million. Tẹ́ bá jọ bargain tí ò bá pé, ó lè fún ẹ ní four times, four times, four show time now. So iye four show time yẹn, àwa tájẹ jẹ́ fans á ní mọ̀. Tí n bá dé, tẹ́ bá sọ fún mi pé ó yá o, movie báyìí mo fẹ́ wò, rárá o, movie báyìí ló wà nílẹ̀ o. Iye show time tẹ́ni yẹn sọ fún movie ẹ̀ ló ń show lọ́wọ́lọ́wọ́, ó fẹ́ pa owó ẹ̀ rẹ̀. So ẹni tí ó dẹ̀ sanwó four times, tẹ́ bá notice àwọn movie mi, ẹ máa rí pé nínú ọ̀sẹ̀ kan gan, ẹ̀ẹ̀mejì péré lọ́ṣọ̀ ẹ̀. Àwọn movie tẹ́ pẹ́ àti ẹ̀gbórúkọ wọn. Ṣé bá sọ fún yín pé movie àǹtí ẹni Ẹdó kò hàn rárá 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 rárá. You cannot just take movie to the cinema and not push your movie. Oníkálukú push movie, ọjà ló ń tà. Ẹ má jẹ́ ká blame èèyàn kan fẹ́yàn kan. Ẹ wá rí PR oníkálukú yàtọ̀. Ṣé wá rí tó bá ti wá di pé strategy tẹ̀lé lónìí?
Wọ́n ní clap for you. Mo ti sùn lọ ní, ẹ má bínú.
There's a way you can actually, wọ́n ṣe nínú company. I've worked in a firm tó yẹ pé a ní PR, a ní PM, we have project manager, we have site manager, we have regional managers, we have all these people, we have marketers. Ẹ ó yẹ kí wọn nǹkan bẹ́ẹ̀ náà máa wà nínú àwọn tó ń ṣeré yìí. Ó yẹ kẹ́ máa ní, ó yá, idea báyìí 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 ni opponent wa ń lò, idea wo náà ní káwa náà lò ká fi counter ẹ̀. Dandan kọ́ ni kó jẹ́ ijó, dandan kọ́ ni kó jẹ́ skit, dandan kọ́ ni kó jẹ́ comedy. A lè bọ́ sí títì ká bẹ̀rẹ̀ sí máa rọ àmàlà láàrin títì. Tó bá ti wá sọ́dọ̀ wa, gba àmàlà lọ wo movie wa, gba àmàlà lọ wo movie wa. A lè bọ́ sínú Òjé market ká bẹ̀rẹ̀ sí ní máa pariwo, "Àwa ló tún dé o." Ẹ máa rò bá ń campaign fún party kan Whereas àwa náà ń tajà títí wa ni.
Tinubu ni.
Now everybody is coming out to say, "My market is not selling o, my market is not selling." Owó lẹ́ni kejì náà fi push títí ẹ̀ náà. Ọwọ́ yìí káwa yóò jẹ́ dọ́gba. Nǹkan táwọn èèyàn máa ń sọ nìyẹn. Mummy, Highlander lẹ́ ń wà, èmi ń wa Corolla. Ṣe mọ̀ pé ká ò dọ́gba?
Bẹ́ẹ̀ni.
Mo ṣe mọ̀ pé Highlander yìí yẹn, party tẹ́ ẹ fẹ́ lọ, wọ́n invite yín, wọ́n invite èmi náà. Highlander tẹ́ ẹ gbé lọ party yẹn, Corolla tèmi náà lèmi náà máa gbé wá. Wọ́n mi ṣe mọ̀ pé jọ máa wọ party yẹn. Bọ̀ ojú tó máa wá fi wọ ẹ̀yìn tẹ́ gbé Highlander wá, ó yàtọ̀ sójú tó máa fi wọ èmi tí mo gbé Corolla wá o. I have to level up to your level. And if I know I cannot level up to your level, I need to work. I understand. Is that I leave or I start pushing? Kọ́tọ́ fún ma sọ fún wa nìyẹn pé má dúró o. Ẹni tó filẹ̀ sórí ìdúró tó dúró sí, ó ti sáré o. Àwọn tó wáyé tó ń sáré yẹn, ibi tó ti wá dúró sí, àwọn kan tún ti ń fò. Ibi táwọn kan tún ti wá ń fò, àwọn yẹn ò fò mọ́ o. Àwọn kan tẹ̀ tí wá dẹyẹ pátápátá lọ́dọ̀, wọ́n ti pòórá, wọ́n ti dolówó tán láyé. Dangote is still out there, is still looking for ways to make more money. All these big, big men are still out there. They're still looking for ways to make more money. Do not let us blame one person for another. Auntie Funke ló ń rìn ní báyìí àbí? Look for a strategy for yourself too to be on the top. Wọ́n ní mi ní jù yẹn lọ mà. Ẹ ṣé gan ni, mo dúpẹ́ mà.
Thank you so much. God bless you. For everyone listening, I think you have heard our own point is about the PR. Like I will not sọ pé maybe I'm trying to say pé ṣé kí Fúnkẹ́ máa kí other person, other people má gbé cinema wọn jáde ní December money. Nobody is saying that. But can you compete that person bringing out a video, a movie in December? There are lots of festive periods that you can pick. But some of them, gbogbo wọn ṣàfẹ́ ṣe ní December together. So, and èyí tó bá lẹ́nu jù, ó ṣáà ti gbé mi ò ṣe kínní. Ẹ ṣe. All right, next person. Next o.
Ẹ kálẹ́ mọ́.
Cynthia, ẹ káalẹ́ mà.
Ok, ta ló fẹ́ sọ̀rọ̀ yẹn náà? No, Cynthia kọ́ ló kàn.
Ọlá, Ọlá AK, ọkùnrin ló kàn.
Ẹ ló máa, ẹ kalẹ́ mà.
Ẹ káalẹ́ sà o, ẹ káàbọ̀ sà.
Ẹ kó atótónu látàárọ̀.
Yes sir.
Ṣe rí, on my own opinion, ẹ àkọ́kọ́ nígbà tí mo rí kinní yẹn, mo feel bad. Ṣe rí, ọkọ wà bẹ́ẹ̀ pé Yorùbá ní respect kan, kò má tá any case. Ṣe rí bẹ́ẹ̀ mi ṣe wo tèmi o, ẹ mọ̀ pé oníkálukú sọ opinion mi o. Bẹ́ẹ̀ mi ṣe wo kinní yẹn, Ìyábọ̀ ò lè sọ pé òun ò mọ bí fíìmù yẹn ṣe lọ. Kò sí bí Fúnkẹ́ Akíndélé ṣe máa bọ̀. Ṣe rí, àwọn méjì wọn ti ní conversation pé arábí yìí máa wá o, tó bá dé bí tó bá kí mi ní dáhùn o.
Sami, ẹ má ẹ àǹtí Àyọ̀fẹ́, jọ, ẹ má block wọn. Ẹ kàn mute tó bá sọ nǹkan tí ò dáa. Ẹ gbọ́ wọn sà.
Kò ṣe kí ni ló yẹ kó ti clear, because normal close friend ni wọn. Ok, mi àtọ̀rẹ́ mi ń sìn, ok, àwọn à ń kóra àtúrí àbí mẹ́ta mẹ́rin tá à ń kóra wa kiri. Èmi àtẹnìkan náà wá ní issue, àwa níbi kan tó pa ní party kan tó yẹ pa ń lọ. Ṣé mo for that place, for peace to reign, tó bá ti mọ̀ pé irú èmi bóyá alágídí ni mí, wọ́n á ti pè mí lẹ́bàá wá èkè wá o, sórí ibi tá à ń lọ, ìjọ tó lọ́wọ́ ànífẹ́ issue o. Táláyé bá ti dé, tó bá ti kí ẹ kí kóníkálukú jẹ́ ṣe yẹn, kóníkálukú wà lórí ọwọ́ ẹ̀. Ẹ mọ̀, máa kọ́ fẹ́ máa ṣagídí pé báwo ṣe máa kọ́ kí ní ilé kí ní kan tó mọ́ máa kọ́ pé ṣèbí tó bá kí mi kí kàn dá lóhùn ní ẹ ó tán, kí kó dẹ́ lóhùn, kóníkálukú máa bá tiẹ̀ lọ. Very simple. Nǹkan kan tí mi kọ́ ló kàn dùn nínú kíní yẹn ojú pé, ah, in a very kind of situation bẹ́ẹ̀ tó pé a lot of people wà ń bẹ̀, it's a disgrace to me o personally. Normal, àwọn méjì kò sí mi yìí ṣe fans àwọn méjì, ọ̀yẹ́ ṣe fans mi. Gbogbo àti mo kàn rí kí ẹ̀ Normal, kò sí pé ẹ fẹ́ jẹ́ o.
Ìyá ọba.
Fúnkẹ́ Akíndélé ó ti máa carry Ìyábọ̀ Òjó along ẹ pé ara ilé ẹ̀ ń bọ̀ o, tó bá dé, tó bá kí mi, mi ní dáhùn o.
Uncle, ok, ẹ má bínú Ọlá, mo mọ̀ pé gbogbo yín nǹkan tẹ́ ẹ̀ sọ ń tẹ́ ẹ̀ sọ tẹ́lẹ̀ náà ni pé ó yẹ kí Ìyábọ̀ ṣé ẹ expect pé níbi tí kinní yẹn ti ṣẹlẹ̀ kí Ìyábọ̀ wá intervene níbẹ̀? Kò possible kó sọ̀rọ̀. Òun ló ṣe write up yẹn lẹ́nu, ó lóun ti parí ìjà yẹn fún wọn dáadáa.
Kò ṣe ní kò ṣe, ẹ máa gbọ́, sport yẹn kọ́ ni mò ń sọ o, sport yẹn kọ́ ni mò ń sọ.
Ọ̀hún fọlá, ẹ má fi sọ fún tàbí ṣe rántí pé Ìyábọ̀ sọ pé òun kúnlẹ̀, òun ké, òun bẹ̀bẹ̀ fáwọn méjèèjì, ṣe rántí ṣá?
Bẹ́ẹ̀ ni, ṣe rí, tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, oníkálukú wọn máa give excuse, wọn máa try láti safeguard ara ẹ̀ ní. Nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀, ó ti yé yín. Ṣe rí bí fíìmù yẹn ṣe ń lọ yẹn, kò sọ́gbọ́n, ó sì máa continue. Ọ̀ lè ever like ara wọn. Ká sọ reality, ẹnìkan ní Sunday ẹlẹ́kan orógbó náà ń ṣe. Ẹni tó ti wà lókè kò fẹ́ kẹ́ni kó ṣe tó àṣàlẹ̀ wẹ̀ ni kóun náà ṣe kí ni kó tó òun. Ṣe rí gbogbo kínní, ó ti di politics. Bí ìgbà tẹ́ ẹ sọ pé ó lọ shoot movie, ó lọ shoot movie bẹ́ẹ̀, kẹ́ mọ̀ pé Nàìjíríà la wà o. Ṣé ní nǹkan tó bá ṣe tì, ilẹ̀ ló máa gbé o. Ṣé ní màmá àwọn Yorùbá jẹ́ nǹkan tẹ́ pé tí bá ń jẹ́ lẹ́sẹ̀, màmá fàtẹ́gùn sí. Fúnkẹ́ Akíndélé mọ̀ pa ẹ̀kọ́ mọ̀ pa, ẹ jẹ́ ká gbàgbé ẹ̀. Nǹkan tó bá ti ṣe tì, ilẹ̀ ló máa gbé. Agreement lè wà láàrin wọn pé òkè, báwo la fẹ́ ṣe kinní tó ń bọ̀ yìí, nǹkan báyìí ló fẹ́ ṣe, nǹkan báyìí ló fẹ́ kẹ̀ ṣe. Ṣé ní nǹkan tó bá ti wà wí ẹ̀ ní Nàìjíríà yìí, ẹ gbàgbé nǹkan tó lè ṣẹlẹ̀. Ìyá lọ shoot movie, ọ̀lọ́ shoot movie. Ṣé ní anything ní Nàìjíríà ń sìn, ó ti di politics. Even nínú ilé ara wa gan, politics wà. Ṣé ní gbogbo kinní yẹn, ní tèmi o, èmi kò rí ọ̀wé aṣẹ́ tí èèyàn bá fúnra èèyàn ní brain, èèyàn kàn máa gbẹ̀ṣẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. People have to be wise, especially àwọn fan ní láti ṣe kí láti fúnra wọn. Ṣé tí fan bá ń tì wọ́n, káwọn fúnra wọn má ṣe kí ni káwọn fúnra wọn má tira wọn.
Kó má tira wọn. Bẹ́ẹ̀ ni.
Mi ní sọ jù bẹ́ẹ̀ lọ.
Thank you so much.
God bless. Ẹ ṣẹ̀ṣẹ̀ sọ pé àwọn fans tó ń ṣe òun ló pọ̀ jẹ́ ṣé bàbá
That is it. Títí fans ń ṣe inú ẹ̀ ló pọ̀ jù. Ó yẹ káwọn fúnra wọn yára wọn ní brain. That is it. That is it.
Ẹ ṣé bàbá mi, thanks for your submission.
Ṣé sir. Tiger.
Cynthia.
Fearless, Fearless ló kù. Fearless, Cynthia àti ẹ̀dẹ̀ ni. Fearless ló kù. Fearless.
Okay, Fearless.
Àwọn ló.
Ẹ káàsán máa ẹ bí mi. Ṣé mo lè lo time tí mi lò lánàá àti tèmi kí n lo gbogbo ẹ̀?
Ẹ ló gbogbo ẹ̀ pọ̀ ẹ tó dà pé ẹ ṣiṣẹ́ lálẹ́ yìí.
Mi ṣiṣẹ́ lè. Mi ṣiṣẹ́ lè.
Fearless, èrò pọ̀ o. Ẹ bá dá àdájọ́ kẹ́ lọ́wọ́, èrò pọ̀.
Mo ń ṣe ẹ̀yẹ ni, ẹ kalẹ̀. Ṣẹ́rí, in all of this, like nǹkan kan tí mo dúró lé lánàá ni pé ṣe pé èèyàn bá sọ pé òkè wọ́n ti ṣe anything lẹ́yìn, ẹ mọ̀ pé nǹkan téèyàn bá rí báyìí èèyàn máa discuss lé lórí.
Bẹ́ẹ̀ ni mà.
And even not knowing Funke or not knowing Tony yesterday or not knowing what has happened before, téèyàn bá rí nǹkan tó ṣẹlẹ̀ yẹn, Funke lèèyàn máa blame.
Behind.
Àti Àjọkẹ́ ẹ̀sùn àwọn kankan lánàá Tí mo fẹ́ mú nínú ẹ̀. Initial ìgbà tẹ́ ẹ̀ sọ̀rọ̀ Fúnkẹ́ ní pé even ìgbà tí bàbá Fúnkẹ́ kú, Fúnkẹ́ ò lọ síbi òkú bàbá ẹ̀. Which ṣe pé to me, bóyá from my own background, bó ṣe pé mi, I don't know whatever happened between her and her father. And she did not go for the burial. That's your last respect to your father. So ẹlòmíì gan àti ṣe ní pé okay, nǹkan tó ti fi lè mú tí ò fi lè ṣe tó fi ṣe bẹ́ẹ̀ yẹn fún bàbá tó bí lọ́mọ, kí ló fẹ́ ṣe fún ẹlòmíì tó yẹ kó dùn yàn? Then another thing ní pé ẹni ó wá di time kan, Funke has always been doing her own thing by her own self. She has her own thing, but it got to a point she doesn't have a choice than to start mingling with people, because a time will come, kò sí ni, you will need people. You will need people to support you on something. Ẹ wo orúgbà tó sọ pé òun fẹ́ ṣe deputy governor yẹn. If you have been a people person, they will rally round around you and help you do it. Even if you don't win, you will still know.
Make it
And àwọn èèyàn yìí máa sọ pé yes, people supported you and you still have that ground. But at that point, you are not mingling with these people. Èèyàn ò lè dálé ayé ẹ̀ ṣe, whichever way you want to put it. Ìgbéraga, ìgbéraga, ìgbéra ṣánlẹ̀ ni. Èmi mo lè ṣe bẹ́ẹ̀, mi mo lè dí bẹ́ẹ̀, mi mo lè ṣe kíní kan kíní kan báyìí. It will get to a point where o máa ẹ the least person tó máa rò bóyá o máa bá níbi ìyẹn tó ti máa ní ìdí nǹkan, òun ló máa bá. And how would you want to do it? Kò sí bó ṣe máa ṣe, because now ó ti wá, ẹ mọ̀ pé wọ́n máa ń sọ kankan, ẹlòmíà ní nǹkan tówó bá ṣe tilẹ̀ ló ń gbé. There are times pé owó ò lè ra àwọn èèyàn fún ẹ. Ṣé tó bá fẹ́ ṣe party sìn tí ò bá yàn ṣe, kí ló máa ṣó máa kó owó sórí chair ni? Ó lè kówó sórí chair náà. Owó kọ́ ló máa ṣe àwọn èèyàn tiẹ̀. Ìyábọ̀ has tried on her own part. She has done what she can do. Ẹ wo, in her write up, she said she even fought against Funke a time like that because of Toyin's good. Toyin came out in time. Toyin said, ẹ lè dájà lè láàrin mi àti Funke, ẹ̀gbọ́n mi ni, she's my person. We can hold on to those two. But what has Funke come out to even say about anything nínú gbogbo kìíní? Okay, Funke, ẹ bá rántí pé ọmọ kan wà tí Funke máa tó máa ń follow Funke, bóyá ọmọ yẹn ṣaláìsí or something like that. There was, ẹ mo tẹ bá rántí story yẹn that she came out and she said she never knew that girl was going on, things was happening, kìnìkan kìnìkan táwọn family yẹn àti.
Ẹ tẹ́ ọ tí wọ́n sọ Juliana àbí kí ló kọ girl yẹn tó ń sọ.
Irú ti bọ̀bọ̀ kìíní náà tó ń bẹ ṣe movie nígbà yẹn náà, àwọn èèyàn tún bring you out. I'm not saying there's nobody that is perfect. Nobody is the saint. We are all trying. Kò sẹ́ni tí ó kù síbì kan fún. Then there is this another girl náà tó yẹ pé ó ń bẹ ṣe tẹ́lẹ̀, then ẹ tún make up. She said, "Ah, èmi àti mother mummy mi ti padà." Then again, ó tún di.
Tòyẹn yẹn ẹ Tóyọ̀ baby, Tóyọ̀ baby àti Tìmí Tìmí ní.
You are not saying, ṣé nǹkan tí mo sọ yìí? Ẹ wo irú sí, mo wo clip kan nígbà tó wà sí àwọn states ẹ máa kíra wọn. They greeted themselves as like a normal regular person. Ìgbésẹ̀ pé we have seen both of you together pé ah, ẹni tó bá ṣe pé ah, màámi ní kíní kan kíní kan, ṣé mo rú nǹkan bẹ́ẹ̀ yẹn? So we have seen all these things. Regardless of anything, Funke, there are something that is not good and it's not good, regardless of tó bá ṣe fẹ́ gbéraga dé. Ẹ wo ẹ tá a bá máa sọ pé àwọn billionaire tó yẹ pé tẹ́lẹ̀ sọ pé grand, ẹ wo Ṣadé Ọkọya.
Ah.
When she go to
Màmá nìyẹn. Ah, Sade is a lovely woman. Sade is very, very humble o, very humble.
Ṣadé bára yẹn lára yẹ torí pé ẹ̀mọ̀ ya Ṣadé.
Very humble.
Yeah, so ẹ jọ̀ọ́, ẹ wá sọ fún mi, what is it that you would have that you will not? Ṣé rí humility, kéèyàn wà humble, that it goes a long way. I'm telling you, tẹ́bẹ̀ tí Tóyìn bá jẹ́ èèyàn burúkú nílé ayé yìí, with that one thing tí Tóyìn ṣe, people will see Tóyìn as, ah, ọmọdé dẹ̀ try, even if ó máa fi abẹ́rẹ́ gún fún kẹ́lẹ́yìn. Ṣé get kan tí mo sọ? Kí tí wọn náà ṣe mú sọ lẹ́nu kúrò at that point? Why tó ṣe ní, "Oh, Tóyìn, báwo ni o, ọmọ kan," that's it. Ọ̀ tí rí pé Tóyìn bò, you can just excuse yourself pé wo mi ní jẹ́.
Èèyàn kan tiẹ̀ kọ́ wa ní nǹkan lánàá, wọ́n nígbà tó ti pé ń bọ̀, ó ti wà lọ́ọ̀kan, ó ti wà kò ṣe bẹ́ẹ̀. Ah, mo ti ń pè é látẹ̀kọ́, mo ti fẹ́ gbé kọ́ níbi tá a wà, ariwo wà, wà á dẹ̀ rọra kúrò ń bẹ̀.
You can still know that, ah, okay, báwo ni kíní kan kíní kan. There is no, you would have just done, you should have just do something pé ah, okay, títí tó fi jẹ́ pé àwọn tó wà lórí table pẹ̀lú yín gan, they were so uncomfortable. Regardless of anything, she did not do right by Ìyábọ̀ lánàá yẹn.
Wọ́n lè ti máa bẹ̀ wọ́n lẹ́yìn lóòótọ́ pé àjọ torí Ọlọ́run tó yìnbọn bí kìíní yìí, tẹ́ bá ríra yìí jọ torí ọ tó bá kí ẹ dá lóhùn. If Tóyìn tiẹ̀ ti mọ̀ pé Fúnkẹ́ ò ní kí òun, but Tóyìn lè máa wò pé, ah, for that circle, tóun bá kí everybody wọn, kò yẹ ọmọlúàbí kóun má wàá kí just one person. Okay, mi ìmọ̀ bóyá ó máa change mind ẹ̀ or kò ní change mind ẹ̀, ẹ jẹ́ kí n ṣáà go ahead kí n kí. And she went ahead and do that. But you, ìwọ gangan ló wá gbé gbogbo ẹ̀ lẹ́fàáyé, ló wá jẹ́ káwọn èèyàn mọ̀ pé, ah, ìjà yìí kíní kan kìnìkan kò sí. Àtayédáyé ni orogún òwò tiwa. Ẹ tí ìtajà ní eré korí ni wájú ẹ báyìí, ẹni tẹjọ́ ń tajà kan náà, ẹ dẹ̀ ìjọ máa lọ sí party ní Saturday. Ṣé get nǹkan tí mò ń sọ?
Ó yé mi.
So regardless of anything that, okay o, PR ni o, okay, mi mọ rules and regulations of cinemas.
Èmi gan mọ̀.
If there is Funke is bringing the cinema in December and she's going there, okay, slot tí mo fẹ́ ni, slot tí mo fẹ́ ni, slot tí mo fẹ́ ni. Okay, what is the amount? I don't know their rules and regulations, but ó yẹ kán mix it up pẹ̀lú wọn ni. Tẹ bá mọ̀ pé hours tó fit àwọn èèyàn, okay, a lè fún yín láwà yìí, kẹlòmíì náà mú hours yìí. But it was not Toyin alone that cried out in December. Tó bá yẹ pé Tóyìn nìkan ló cry out ń sì ní, á ní pé, oh, bóyá is the jealous type, bóyá kinní kan kinní kan ní, pé Tóyìn nìkan kọ́ ló cry out, so we cannot pinpoint it that, oh, it's because of orogún òwò. Ta ló máa ṣòwò tó máa ní kóun máa jèrè? Àbí ta ló máa pàtẹ tó máa ní kóun máa tà? Kò sí ni. They will cry out, and if there are people that are saying that truly, truly, you ask for this, they will give you this, there is evidence for that. So why is it that she's not doing proper? Why is it that Funke, we cannot tell Funke pé, "Funke, you can do better"? People will stand on it pé òun fẹ́ máa bá wọn ṣe, òun para mọ́ ẹ because kìíní kan kìíní kan. There was a time she cried out and she said, "Ah, wọ́n ní mi ò kí bá wọn ṣe, kò ń ṣe bẹ́ẹ̀, ibi tí mò ń gbé ó jìnnà, traffic tí tó ní kí n débẹ̀, party ti parí, nítorí ẹ̀ lòun ò ṣe kí n lọ sí party àwọn colleagues òun, kò ṣe pé òun ò fẹ́ lọ." That is you. That is the kind ẹ tó bá lè gbàrú excuse yẹn, they can take that kind of excuse from you, which is fine and okay, but you can do better. Ilé ayé yìí ò lọ títí. Wọ́n ní téèyàn bá kú tán, nǹkan tó máa sọ lẹ́yìn èèyàn, ẹ jẹ́ kó sọ dáadáa gan lójú Wà ní ayé.
Lójú èèyàn.
Ẹ jẹ́ kó ọ̀hún nìyẹn sì wọ́n ní Tóyìn bínú, green snake under the green grass ni, bá ṣe ń wò yẹn, irọ́ ni, alábòsí ni, kíní kan kíní kan. If we see the àbòsí, we will say, "Ah, alábòsí ni." If I'm not seeing the àbòsí, I'm not going to say alábòsí ni. Ó para mọ́, ó lè kí ele, ó lè kúnlẹ̀ fẹ́lẹ́, ó lè ṣe lè fún mi. There is a reason Ìyábọ̀ fought for Tóyìn, and it was not Tóyìn nìkan. Ẹ wo gbogbo àwọn ọmọ tí Ìyábọ̀ ti kó Ẹ wọ Ọmọ ẹ wọ Kúdí Alágbo.
Bó ṣe máa ń jà fáwọn èèyàn nìyẹn. Mo mọ̀.
Kúdí Alágbo is still with Ìyábọ̀ till tomorrow. Bọ́lá Tinubu, she's still with Ìyábọ̀ till tomorrow. Sister Lola, she's still with Ìyábọ̀ till tomorrow. There is ṣẹ́ni wọ́n ní level of loyalty wa. Èmi, 100% loyalty ni máa ní pẹ̀lú èèyàn. And then when I have that loyalty, I will stand till the end ni. There are some people that for that main time that they want to use you. Ìwọ àwọn èèyàn ní ẹnìkan sọ lánàá, wọ́n ní Ìyábọ̀ tó bá ti lò kan á dump èèyàn. No, ẹ̀yin ò ṣe wọ́n pé àwọn èèyàn yẹn lo Ìyábọ̀ at that time. Nígbà tó lò tán, wọ́n dump ẹ̀yìn. Ìyábọ̀ is still where she is at now. Kò kúrò, and she's doing better for herself. She's doing her thing. She's doing well.
Ìyá mi, ẹ má bínú, ọ̀nù Ìyábọ̀ ń lóyún. Ó ní ìbàgbà tí Fúnkẹ́ ń ṣeré. Àsìkò Ìyábọ̀, ó ń pa double the money, 2.7. Àṣà ọ̀nà.
Ah, exactly. Òun ni mo ṣe sọ pé kí ló dé táwọn ò ṣe sọ pé àwọn lo àwọn yẹn náà lo Ìyábọ̀ nígbà tó dẹ̀ ti ṣe tán pẹ̀lú Ìyábọ̀, wọ́n dump Ìyábọ̀. Ìyábọ̀ has always been that blunt and she's always standing by the right thing. She's not perfect. Òun náà lè ní àwọn kan tẹ̀, but to me, so far, for what I have seen o, Ìyábọ̀, I still give her that respect till tomorrow. If Funke truly loves Ìyábọ̀, if she truly, truly loves Ìyábọ̀, and you are looking at it that way, ẹgbẹ́ mi ni, ẹ mo fẹ́ yẹ kóun náà ṣeré ni, whatever tí ò bá ṣẹlẹ̀, you should have respected that for that day. Ó mọ ètò náà lórí movie yẹn. You know how ọdẹ mọ̀ pé at least the next day it should be about Arinzo, not about, of course, ìjà yín làwọn èèyàn máa gbé níjọ́ kejì náà. Wọn ò ní gbé nǹkan tó ṣẹlẹ̀ láàrinzo because it was obvious.
Tóyìn lè Tóyìn paramọ́ wò pé, ah, Àǹtí Ìyábọ̀, because of Àǹtí Ìyábọ̀, you know what, I have to go ahead. Tẹ́ bá fi Tóyìn náà dán one on one, ó lè jẹ́ party ẹlòmíì gan kí Tóyìn má kí Fúnkẹ́. But because it's Ìyábọ̀'s party, tẹ́ bá rí Ìyábọ̀, ara Ìyábọ̀ náà ṣe bákan. Ẹ wo fídíò yẹn dáadáa. Fúnkẹ́, Tóyìn did not even greet Ìyábọ̀, ó kọ́kọ́ lọ kí Fúnkẹ́ náà. Tẹ́ bá dẹ̀ rí Ìyábọ̀ tí ń ṣẹnu sókè báyìí tó fẹ́ kiss Tóyìn.
Lórí.
But Tóyìn went ahead and kissed and greeted Fúnkẹ́. Ìgbà tí Fúnkẹ́ ò dáhùn, ló ṣẹ̀ṣẹ̀ wá padà sí ọ̀dọ̀ Ìyábọ̀ láti wá kí Ìyábọ̀. She felt so uncomfortable. I'm not, she does, it doesn't feel right. Fúnkẹ́ needs to do better. Ẹ má máa sọ pé, ah, because ẹ ó lákọ ẹ, because of the way, kò sẹ́ni tí wọ́n kọ́ ní kinní, but ó máa tó stage kan, èèyàn máa gbé àwọn agbára yẹn sílẹ̀ that is not working. I'm not saying she's a bad person, but hey, for you to be good in your house and you come out and present whatever you present outside, àwa tá wà ń tà nǹkan tá a máa gbé nìyẹn, because àbá yín wà nulẹ̀, àbá yín sínú ilé, àmọ́kọ́ tẹ̀ ń ṣe ni. Whatever you present to us outside is what we are going to talk about. So next time, Funke, you need to apologize ní.
Thank you.
You need to apologize. Whatever you did is not, you need to apologize to Iyabo. What you did there, it's not good at all. And I know Iyabo loves you dearly. Me till and Iyabo hates. She loves you so much. You should have respected that part and just say, you know what, just
MC Posh, okay.
Ẹ lè pàdé ara yín gan, kẹ́ má kíra yín má bí kẹ́ má bára yín sọ̀rọ̀. That's it. So bí ti tèmi ṣe rí nìyẹn.
Thank you, sis.
No, I'm not saying she should apologize to Toyin, but apologize to Iyabo nìkan tí mo sọ pé, ah, for making her uncomfortable. That is what I'm saying. I'm not saying she should apologize to Toyin. No, not to Toyin.
Thank you very much, sis. Ẹ ṣé gan ni, sister. Fearless ni sẹ́. Thank you.
Queen, Ẹ ṣé, ìyá mi.
Thank you.
Ẹ kalẹ́ ma.
Ẹ kalẹ́ ma, Cynthia. Ṣé wàá okay ma?
Yes ma. Ọ̀rọ̀ tí mi fẹ́ sọ kò pọ̀ o. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ, mi kò fẹ́ yẹ kí everybody kó understanding pé eré film industry yìí, tèmi ṣe rí o, ó deep gan. Ṣe rí tọ́mọ tèmi ṣe rí lọ́mọdé ara tèmi o, ó deep gan. Ẹ rí gbogbo, even èyí tí àǹtí Ìyábọ̀ tó wá kọ lé nìyẹn, òun ṣe gbogbo ẹ̀gán lọ sọ síta. Ó ti ní ṣe ó ní ìkọ̀kọ̀ tó jẹ́ pé àwọn méjèèjì yẹn tí wọ́n jọ ń fà, tó yẹ pé wọn ò lè sọ síta.
Èmi ti sọ́ngbà tí mo délẹ̀ kan, mo ní kinní yẹn ju bó ṣe ń wò lọ. Ìyábọ̀ just needed to just come out and write something out. I'm telling you the truth.
Greeting nìkan, ṣe understand, ló máa fa pé à ń yẹra wa sínú à ń ṣe àbí pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ní December yẹn.
Ah, MC Posh. Ok, ó ń jábọ̀.
Kò ń ṣe pé nǹkan tó kàn ṣẹlẹ̀ ní December yẹn pé tí àǹtí Tóyìn fi wá síta tó fi wá sọ̀rọ̀ yẹn. Ó ní kọ̀ọ̀kan tó jẹ́ ó lè jẹ́ pé nínú ara wọn náà, bí ọ̀rẹ́ sáwọn méjèèjì náà ló lọ́ ń fúnra wọn fún àwọn méjèèjì ní information tí Fúnkẹ́ á sọ fún ti Fúnkẹ́, nǹkan báyìí báyìí ni òun gbọ́ tí Tóyìn sọ.
Kò tí ẹ ń ṣe bẹ́ẹ̀, ó ju bẹ́ẹ̀ lọ.
Tóyìn náà lọ sọ fún Fúnkẹ́ náà nǹkan báyìí báyìí.
Ẹ má worry jàre.
So
Ẹ kàn bá wọn yanjú ẹ̀.
Tó yẹ yín mà, tẹ́mi ṣe ọ̀rọ̀ àwọn méjèèjì.
Thank you, gifters. I love you.
Bọ́ ẹlẹ́ǹkejì tí mo tún wá ń rí, because mo kàn ń wo comment oníkálukú tí àwọn èèyàn ṣe ń sọ̀rọ̀, ṣé rí nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ń pé, ṣe rí àwọn people yìí náà, ẹlẹ́ran ara náà ni wọ́n. Tí ẹ̀jẹ̀ ṣe ń flow lára tàwa náà náà lẹ̀jẹ̀ ṣe ń flow lára tàwọn náà, because ẹ gbàgbé bóyá ń pé celebrity ni wọn or something. Okay, àwọn méjèèjì tí wọ́n ń jà yìí, tọ́jú ń bára wọn ṣòro ogún méjì, ọ̀hún ṣọmọ kékeré, ẹ get? Oníkálukú dẹ̀ ti mọ nǹkan tó pè òun, àbí báwo lọ yẹn ń sọ, ok, nǹkan tí báyìí báyìí mo fẹ́ ṣe, nǹkan báyìí báyìí ni mo fẹ́ ṣe. Tó ẹ lè force the friendship àwọn méjèèjì, kò possible. The best thing tí àǹtí Ìyábọ̀ ti wá sọ yẹn náà lọ, tó bá parí ìjà fún wọn lẹ́yìn, tó bá tún jà lọ́la nǹkan tí ojoojúmọ́ lélẹ́lẹ́ náà máa parí ìjà fún wọn ni, tó fi lè máa mú tó fi ń sọ yìí pé òun ti wà fed up, pé òun ò parí ìjà kankan mọ́. And àwọn ẹlòmíì tó dẹ̀ tún complain ni pé ọjọ́ tí àǹtí Tóyìn tó lọ kí àǹtí Fúnkẹ́, táǹtí Fúnkẹ́ ò dá ń pé ó yẹ kí Ìyábọ̀ sọ̀rọ̀. Mi ì mú ìtẹ̀ mọ́ táwọn èèyàn ṣe máa ń reason.
Kí Ìyábọ̀ wá, kí ni kò ṣe ń bẹ̀ yìí?
Ok, èèyàn ṣe party.
Ó tún jáde, ó tún kọ nǹkan síta. Ah, I don't understand.
Tí kò ṣe èèyàn, tí kò ṣe èèyàn kan ló wà ń bẹ̀.
Oh, thank you. Bye from
Tí kò ṣe èèyàn méjì ló wà ń bẹ̀.
Tí kò ń ṣe èèyàn 100 ló wà níbẹ̀ tó wá ní kó máa parí ìjà. Tí kámẹ́rà dẹ̀ fèsì gbogbo wọn, ṣé ẹsẹ̀kẹsẹ̀ náà máa parí ìjà ni?
Láì ṣe baby, láì ṣe baby.
Ah, ah, Àti mo ẹ wò ṣe rí tí wọ́n kọ̀ lọ sí live àwọn ẹlòmíì, àwọn ọ̀rọ̀ mi tó bẹ́ẹ̀ náà ni live iye mo wo live kan léni.
Ẹ má dárúkọ èèyàn kan.
Àyè sọ mi tí ẹ mọ gbà tí mi ìdárúkọ mi tí mo gbà tí mo block ẹni yẹn because ọ̀rọ̀ ẹni nǹkan tẹ́ni yẹn sọ ó wá sí mo kàn ń pa àgbàlagbà máa níyìn ẹni yẹn ní láti máa sọ yìí pé ẹ tó máa ṣe pé ẹ Tóyìn náà tó ń wá attachment, kí ló tó fi máa lọ bá wọn máa tó chair?
Ha, ayé mi.
As in, ẹ mọ̀ yín pé àwọn méjèèjì yìí, ẹ mọ̀ yín pé Ìyábọ̀ àti Tóyìn yìí òun ṣe lénìí lọ́ ti ń bára wọn ṣe. Priscilla tó ṣe wàyọ̀ ọwọ́ Tóyìn ni wọ́n bí sí. Ẹ wo ọjọ́ wedding Priscilla, ó ń lọ ló ń bọ̀ ni. Ìyẹn gan ló tọ̀ gan pàápàá. Kò yẹ kẹ́ ti mọ̀ pé friendship wọn ó ti ju ń pé bóyá fíìmù kìíní lọ. As àwọn people yìí, even kọ́kọ́ jà lénìí, ìgbà tó máa parí ìjà wọn ẹ̀ ní mọ̀. So ṣe rí àwọn people ìyàwó wọn gangan gan ló ń dájà sílẹ̀. Wàláì tàláì tèmi ṣe reason o, because even tó bá máa parí ìjà wọn gan lọ́la, ẹ lè sí ń bẹ̀. Nǹkan tó fàjà gangan gangan gangan, àwọn people yìí ò ní sọ síta. Èyí tó bá fẹ́ yẹ kẹ́ gbọ́ lè máa gbọ́. Ẹ ká máa calm down. So iye ká máa kẹ́kọ̀ọ́ tèmi ṣe reason sí àwọn nǹkan yẹn nìyẹn, because ẹlẹ́ran ara náà làwọn people yìí.
Ẹ ṣé gan ma.
Ìyá gbogbo ẹ̀ náà ni Ìyábọ̀ Òjó. Ọjọ́ tàjọ náà, orí woman yìí náà lè dá lé lórí. Ṣé ó wà níbẹ̀ gbà tí wọ́n ń gbowó àjọ? Ah, as in, ẹ wo kọ́lọ̀ ṣáà máa, because or anything social media, kéèyàn máa wà careful, kéèyàn mọ nǹkan téèyàn máa sọ, kéèyàn má bàa gbẹ̀ṣẹ̀, kó má dé pé ọ̀rọ̀ téèyàn ò mọ́wọ́ téèyàn ò mẹsẹ̀ òun lèèyàn tó máa lọ rán. So that's just it. Kọ́lọ̀ ń ṣàánú gbogbo wa.
Ẹ ṣé gan ni.
God bless you.
Thank you.
Ẹ kálẹ́ ọ̀rọ̀.
Ẹ kálẹ́.
Ọkùnrin kọ́ ló kàn.
Sókè kí gbẹnu sí máìkì.
Ẹ ní sùúrù. Ó yá, ẹ ní sùúrù, ẹ jẹ́ kí Queen sáré sọ, ọkùnrin làwọn, ẹ jẹ́ kí Prince sọ̀rọ̀, ọkùnrin nu, ẹ má bínú lọ́ọ̀lì, ẹ máa sọ̀rọ̀ jù.
Ọ̀, ẹ ṣé gan, ẹ ṣé gan, mo dúpẹ́. Thank you.
Mi ò rí nǹkan kan lọ́dọ̀ daddy mi, kí ló ń ṣẹlẹ̀? Ó yá, go on.
Nǹkan tí mo fẹ́ sọ ni pé
Ìyẹn ti kọrin fúnyàwó wọn.
Ṣe rí, obìnrin méjì ló ń jà and two celebrity dẹ̀ ni. Ṣe rí, mi ò kàn fẹ́ ká dá sọ̀rọ̀ àwọn méjèèjì jù because Yorùbá máa ń sọ pé onínú ló mọnú. Ṣé ẹ ti understand pé nǹkan tí ó fa ìjà gangan tí wọ́n ń settle wọn, àwọn colleagues wọn mọ̀, àwa tá a jẹ́ public àmọ́ a lot tó ń ṣẹlẹ̀. But nǹkan tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí ni two personalities ló ń fa kínní. Ẹ dẹ̀ wo two personalities yẹn, ẹ wo personalities Tóyìn. Tí o bá ń bá Tóyìn jà, at the end of the day, wọ́n ni wàá jẹ̀bi, no matter what, because kí ni agbára tí Tóyìn ní? Tóyìn lè jẹ̀bi o, pé tẹ́ bá mọ nǹkan tí Tóyìn ṣe, pé kẹ́ bẹ lórí, but personality Tóyìn will not allow you to hate on him or to judge her rather, to hate on her, because ọ̀yàyà yìí pọ̀. Tí Tóyìn bá ń bá ẹ jà, Tóyìn là kọ́kọ́ kí ẹ, Tóyìn là kọ́kọ́ dì mọ́ ẹ. Mo máa ń gbàdúrà pé mo máa ń like kéèyàn nírú Tóyìn lọ́rẹ̀ẹ́ because she will go all out for you. Tó bá jẹ́ ọ̀rẹ́ Tóyìn, irú àwọn èèyàn báyẹn, o gbọ́dọ̀ ní wọn lọ́rẹ̀ẹ́ because they will be there for you, whether in the rain, under the sun, anywhere, and they can do anything for you. Tí o bá ṣẹ̀ wọ́n gan, wọ́n lè já wọn, àwọn ló kọ́kọ́ máa bẹ̀ ẹ́ tó bá ń bá wọn jà because o níbi tó fẹ́ tì wọ́n sí. Ṣé a máa sọ pé Tóyìn àti Ìyábọ̀ ò ti ní ìjà lọ́ńdà ní tá a mọ̀ ni? Tí Ìyábọ̀ àti ní kò síbi tí mo fẹ́ tiẹ̀ sí.
Ó tiẹ̀ Ó tiẹ̀ wà.
ọmọ Rádaràda ní ó kẹ́ máa bá kó rádaràda ẹ lọ.
Ó wà rẹpẹtẹ pàápàá.
Ṣé ti understand? But ẹ wo irú personality Fúnkẹ́, I don't want stain. I don't want anybody kó rí mi fín. Mi ò fẹ́ gbin. Tó bá dẹ̀ ṣerú nǹkan fúnrú èèyàn báyẹn, ẹ̀ṣẹ̀ kékeré tó ṣẹ̀ fún wọn, wọ́n máa dì lọ́wọ́ mú ni. They will not let it go. Kò ṣe pé irú èèyàn báyẹn ò dáa, bó o gbọ́dọ̀ ṣẹ̀ wọn. Tó bá dẹ̀ jọ́rẹ̀ẹ́ wọn, tí wọ́n bá ń báyàn kan jà, o gbọ́dọ̀ máa bẹ́ni ẹ náà jà ni. Ẹ wo irú two personalities yẹn. They are good people, but don't step on their toes because wọn lẹ́mìí ìdáríjì. Nǹkan máa ń dùn wọ́n dénúdénú. Nǹkan tẹ̀mí rí nù scenario yẹn ni pé Two personalities yẹn lèmi rí, kò dẹ̀ lè yé wa, torí ẹ̀ làwọn èèyàn tó pọ̀ fi wá ń side Tóyìn because ọlọ́yàyà ni.
Ó deep. Ó deep.
Irú èèyàn bíi Tóyìn, ẹ lè mọ̀ tó bá ń ṣe bí lọ́la, ẹ lè mọ̀ póun ni.
God bless you, sir.
Ṣé ti understand? Ẹ lè mọ̀ because of her character. Her character is welcoming. Ṣé ti understand? So ẹ má jẹ́ ká judge àwọn méjèèjì because àmọ́ nǹkan tó ṣẹlẹ̀. Inú industry kan náà wọ́n dẹ̀ tún wà. Time kan náà làwọn méjèèjì dẹ̀ tún máa ń gbé fíìmù wọn sí. A lot is happening that we don't know. PR kan náà làwọn méjèèjì tún máa ń lò. Bẹ́ẹ̀ni ẹ ṣe sọ lẹ́ẹ̀kan, but ẹnìkan ní voice jẹ́ ẹnìkan lọ, but ìwà ẹnìkan ó ń tajà jẹ́ ẹnìkan lọ, but orúkọ ẹnìkan ó dẹ̀ ń tajà, ó ń shoot. Orúkọ àti ìwà ló ń bára wọn pò. So nǹkan tí mo fẹ́ sọ nìyẹn.
Thank you so much, sir.
Thank you.
Thank you. Thank you. As a man, mo fẹ́ béèrè nǹkan kan lọ́wọ́ wọn. Ẹni sùúrù, mo fẹ́ sáré béèrè nǹkan kan lọ́wọ́ man yẹn. Ẹ jọ̀ọ́, má bínú, one minute, ẹ jọ̀ọ́, everybody. Uncle, as a man, do you think Iyabo Ojo, what she wrote out today, ṣe rí any fault nínú nǹkan tó sọ yẹn tó ṣe?
Sherry, I cannot lie to you. I have not seen it and I have not read it. Mi mọ nǹkan tó sọ. But nǹkan tẹ́mi rí nù táyìn, ṣe rí, Ìyábọ̀ ò lè kó sáàrin àwọn méjèèjì. There is nothing Ìyábọ̀ can do. Tóyìn Abraham is so good to Ìyábọ̀. Ìyábọ̀ cannot push Tóyìn away because Tóyìn has done enough. Tóyìn has stood by Ìyábọ̀. Tóyìn has taken Ìyábọ̀ as her own blood. And Fúnkẹ́ dẹ̀ ní colleague ló jẹ́ sí Tóyìn ẹ̀ ló jẹ́ sí Ìyábọ̀. They are close friends.
Wọ́n ti ẹ̀ ń ṣe colleagues, they are friends. They are not colleagues, they are friends.
So kinní kan sùn síyàn ní kinní kan ní ò lè tú dànù.
According to Ìyábọ̀.
So she has to stay neutral. Òun náà ló dẹ̀ máa forí ko. But mo wá fẹ́ sọ nǹkan kan fún yín. Tó bá jẹ́ Fúnkẹ́ ló ń ṣe premiere, tí Ìyábọ̀ lọ wúrú wà yẹn, tó jẹ́ pé Ìyábọ̀ ló wá jẹ́ central of
Of attraction. Ṣé Fúnkẹ́ máa gbà á?
Fúnkẹ́ will not forgive Ìyábọ̀. Ẹ wo side yẹn, because ó máa dùn Fúnkẹ́ pé gbogbo nǹkan tí mo ti náwó lé lórí, ó wá lo ìwà ẹ̀, ó wá fi bàjẹ́. Fúnkẹ́ will not take it.
God bless you, bàbá mi, ẹ kí àgbáyé àdálẹ́ sà.
But Ìyábọ̀ ní skánskán bí Fúnkẹ́ ni o, but Ìyábọ̀ ní welcoming character. Ìyábọ̀ ní ìwà àwọn méjèèjì nínú. Ṣó ti yé yín? Ìyábọ̀ will overlook such things and let it go.
Thank you so much.
So ẹ má jẹ́ ká blame Ìyábọ̀. Ìyábọ̀ náà, bó ṣe wà yẹn, inú problem ló wà. Ó ń ro bí fíìmù ẹ̀ ṣe máa tà.
Bẹ́ẹ̀ ni.
Ó ń ro gbogbo owó tó ti ná. Ó tún ń ro bá ṣe bí ò ṣe ní ṣe ẹnìkan nínú àwọn méjèèjì. Ẹ jẹ́ ká bá a rò báyẹn.
Thank you.
She's in a mess tó máa wò pé báwo mo ṣe fẹ́ wùwà Tí ò ní fi lè hurt ara bí tara bí. And fíìmù mi dẹ̀ wà ń bẹ̀ tí mo ti náwó, tí mo ti nára. Mo dẹ̀ fẹ́ tà. Ẹnìkan gbọ́, ẹ̀yin méjèèjì ẹ̀ dẹ̀ ti wà center of attraction lórí fíìmù mi. Àwọn èèyàn ò sọ̀rọ̀ ń pa fíìmù mi mọ́, ẹ̀yin ni wọ́n ń sọ̀rọ̀ ń pa.
Sad. Thank you, sir.
Ṣó ti yé wa?
Thank you so much, sir.
That's it. Thank you.
God bless you, sir. I really appreciate your contribution.
Ẹ má gbé máa ẹ jẹ́ kó ti dúró, wọ́n tún máa ní question máa dáhùn, ẹ jẹ́ kán kú yẹn wà ń bẹ̀. Akẹ́lòmí.
Tó bá ní nǹkan mi tó fẹ́ lọ ṣe nǹkan.
Hello, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́.
Ẹ kalẹ́.
Ẹ jọ̀ọ́, ẹ kẹ́mi sọ̀rọ̀. Ẹ kalẹ́, àǹtí Àjọkẹ́. Ẹ jẹ́ kó oríire títà tì mí o, wọ́n ti kọrin fúnyàwó wọn o.
Mi ò mo ti ń wà.
Màá jù sí ní inbox sí.
Ọlọ́ ti kọrin fún.
Fúnyàwó wọn o.
Ẹlẹ́bà yẹ́lò.
Àfùgbà tá àǹtí Àjọkẹ́ sọ wọ́pọ̀ by fire by force.
Àti lọ bẹ̀ ìyàwó wa.
Wọ́n ti lé àǹtí Àjọkẹ́ jáde. Wọ́n ní
Ok, ẹ yẹ kí n dá sí ètò. Number one, mo really appreciate nǹkan tí ṣé mo kú mọ́ pé kì í ṣe pé mi like Ìyábọ̀, mi ì fi bẹ́ẹ̀ gbà tiẹ̀ bẹ́ẹ̀ tí nǹkan tó ṣe lénìí tó kọ lénìí, mo give it to her 100%. Ṣe rí gbà míì, àwa audience la máa ń dá wàhálà yìí sílẹ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tá máa bá wọn ro nǹkan tí wọ́n rò. Ṣe rí ọ̀rọ̀ tó kọ síta lénìí, ó jẹ́ ó yanjú a lot of things. Ẹni tó bá ní wisdom, tó bá lọ ka ọ̀rọ̀ Ìyábọ̀, á mọ̀ pé ó sort out a lot of things. There is a lot to happen nínú between àwọn mẹ́tẹ̀ẹ̀ta, àwọn méjèèjì yẹn. Ó dẹ̀ sọ pé òun ti settle ẹ̀ fún wọn.
Kí ni ká tún fẹ́ kóun ṣe?
Àwọn dẹ̀ ti sọ nǹkan ṣẹ́rí, kò síjà tí yóò lè jà láyè, ó lè fò sókè kó bẹ́ sílẹ̀, ìjọ kan ìjà máa parí. Tẹ bá dẹ̀ ti parí ìjà, tó bá sọ pé don't do this, you shouldn't do it. So nǹkan yẹn ni what best tó ṣe tó ti gà gbogbo nǹkan tó ṣẹlẹ̀, Ìyábọ̀ ti kọ́. So èmi like kéèyàn ṣe rí pé má sọ̀rọ̀ silent jù, ó máa ń jẹ́ kéèyàn lọ ṣẹ ni. Ṣe rí, a lot of people ti gba ẹ̀ṣẹ̀, ó wà nínú Bible, nípa ọ̀rọ̀ ẹnu, nípa ìṣesí àti gbẹ̀ṣẹ̀ tá à ní mọ̀ pé à akọ̀ wọn máa àwọn máa ro nǹkan tí ò hákùn, àwọn máa pé ó ṣe báyìí bẹ́ẹ̀. Pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ kọ jáde lẹ́nìí, I really respect her more, very very much, pé at least ó tanná sí gbogbo nǹkan tí
Pẹ̀lú ẹ̀ náà, ẹ̀dẹ̀ yìí ń bú.
So ó tanná sí a lot of things pẹ̀lú just just little thing tó kọ yẹn, tó bá ní wisdom, tó bá jókòó, wàá understand ẹ̀ bàjẹ́.
I don't understand o.
Kò sẹ́ni tí ò lè jà bẹ́ẹ̀ tí wọ́n ti parí ẹ̀. Tó bá ti parí ìjà, tó bá dẹ̀ pé ìwọ má ṣe báyìí, ó jẹ́ ká follow nǹkan yẹn. Ní Fúnkẹ́, àwa a lè brother yẹn sọ ń sìn, wọ́n sọ ìwà Tóyìn, wọ́n sọ ìwà Fúnkẹ́, tòótọ́ ni bó ṣe sọ yẹn bẹ́ẹ̀. Èmi máa ṣe prefer, èmi ní omi ìsọ ẹlòmíì ò pé tí n bá ṣẹ̀, jẹ́ kí n mọ̀ pé mo ṣẹ̀ ẹ́ than kó wá máa kí wá ṣẹ̀ kó wá máa fi ọ̀yàyà bà tèmi jẹ́. Èmi ní omi ìyàn o, mo prefer let me know. Kò sí, gbogbo wa la máa tẹ́ra wa lẹ́sẹ̀ mọ́lẹ̀, gbogbo wa la máa ṣẹra wa. Kò sẹ́ni tó pé tó ń lè Jésù. Even gan, Jésù gan nínú Bible, ó bínú, ó wà nínú Bible, ó lé àwọn tó ń tajà, ó lé wọn jáde. Kò sẹ́ni tí ò ń bínú. Ẹ má jẹ́ ká, ẹ jẹ́ ká gbé yẹn kúrò bẹ́ẹ̀. Tó bá ti sọ ẹ kó tán síbẹ̀, ká dẹ̀ correct ara wa. So a lot ó pẹ̀lú nǹkan tí Ìyábọ̀ sọ lẹ́nìí.
Ẹ jọ̀ọ́, one minute.
Inú mi dùn, ó jẹ́ kéèyàn máa bọ́ síta kó máa kó sọ̀rọ̀ ẹtẹnu ẹ láì jẹ́ pé o step lé ẹsẹ̀ anybody. Just ṣàlàyé nǹkan tó jẹ́. Kì í ṣe pé àwọn tá à ń dá sọ̀rọ̀ ká máa ẹ bó ṣe ṣẹlẹ̀ lélẹ̀ tá a sì ń bẹ̀. Ah, èmi ò mọ báwọn yẹn ń ṣe bó ṣe ṣe. Ẹlòmíì ò tiẹ̀ mọ story ilé ayé wọn gbá kàn wá sórí kí á kàn máa sọ nǹkan tí ò ṣẹlẹ̀. So nǹkan tèmi fẹ́ sọ jù yẹn lọ. Thank you so much.
Ẹ ṣé gan-an, thank you, God bless you.
Hello, ma. Can I say something?
Kò tí kàn yín.
Can I, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n, ẹ jọ̀ọ́, ẹ kalẹ́, ẹ kalẹ́ o.
Lovely ló kàn ẹ, inú ẹ ní sùúrù after Lovely.
Ẹ kalẹ́ o.
Ẹ kalẹ́, Lovely.
Ẹ kalẹ́. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ láàrin ọ̀rọ̀ yẹn deep ju gbogbo nǹkan táwọn ń sọ yìí lọ. Ọ̀rọ̀ yẹn deep, but wisdom ló yẹ kí Fúnkẹ́ fi gbé nǹkan tó ṣe fún yẹn. Wọ́n ní tọ́mọ kékeré bá ti mọ̀ ṣe ẹlẹ́ṣẹ̀, ó jẹ́ ti fi kíkí, ó ti fi kíkí gba lórí níbẹ̀ yẹn at that moment. Ó ti fi kíkí gba nǹkan tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀ at that moment, but òun ló yẹ kó wá lo wisdom, because tẹ́ bá wọ orí TikTok yìí, ah, ẹ̀rù àwọn èèyàn bà mí o. Wọ́n ń sọ̀rọ̀ bí ẹni pé wọ́n wà nínú wọn báyìí, wọ́n kó sínú wọn báyìí. Tẹ́lẹ̀mí ṣe ń sọ̀rọ̀, kíní kan ò dáa. Ṣé ẹ mọ̀ tí nǹkan bá ń bàjẹ́, ó yẹ àtúnṣe ló yẹ káwọn èèyàn ọkùnrin pé àwọn tó ń dá wàhálà lára wọn ìsà àwọn fans wọn.
Àti àwọn ẹ tó tún súnmọ́ wọn nínú industry yẹn fúnra wọn ló ń dá most of wàhálà tí wọ́n wà yìí lẹ̀. But gbogbo nǹkan lé ayé, kí wọ́n máa lo wisdom, because wọ́n mọ̀ pé party ọ̀rẹ́ ẹ̀ gan ni tí ó jẹ́ wá ṣerú nǹkan bẹ́ẹ̀, kò pọ́n Fúnkẹ́ lé rárá rárá. I was so disappointed. Èèyàn tí mo like gan, àwọn méjì ni mo là, but I was so disappointed pé, ah, pé kí leléyìí báyìí. Alẹ́ ẹjọ́ yẹn gan àti sùn gan, èmi kọ́ nìkan ṣe, but ara ń tì mí. So àwọn fans àtàwọn tó súnmọ́ wọn gbọ́ ìsọ yìí ló ń dá wàhálà lẹ̀. Wọ́n máa orogún, wọ́n ń ṣorogún òwò, quite alright, but àwọn tó tún súnmọ́, tó tún jẹ́ fans wọn àtàwọn tó tún súnmọ́ wọn náà ń dá a lot lẹ̀. But Ìyábọ̀ tí gbogbo wọn kígbe yẹn, kò sí èyí tó kàn Ìyábọ̀ ń bẹ̀. Ìwọ̀nba ni Ìyábọ̀ lè ṣe o, ìwọ̀nba òun ni Ìyábọ̀ lè ṣe, ìwọ̀nba ló lè ṣe, because adult làwọn ẹni tó fẹ́ bá sọ̀rọ̀ yìí. Ẹni tó bá fẹ́ gbà ló máa gbà, ẹni tó bá fẹ́ gbọ́ ló máa gbọ́. Gbogbo ìtàn sọ Ìyábọ̀ ní alábòsí, Ìyábọ̀, báwo ni Ìyábọ̀ ṣe jẹ́ alábòsí? Party ẹ̀ níbẹ̀, ṣé kó wá pé Fúnkẹ́ nìkan tó ṣe Yorùbá nínú party? I could speak well. Àwọn fáwọn ọlọ́run àjẹbá wọn tún bẹ̀ ṣe.
Mrs Lovely, Mrs Lovely, ẹ jẹ́ kí n sáré answer yín fún nǹkan tẹ́ sọ́nsìn. Ṣé rí, mo fẹ́ sọ fún yín, gbogbo àwa tá à ń gbọ́ mi, ẹ jọ̀ọ́, àwọn tó má dẹ̀ ń bú Ìyábọ̀, ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kán ṣe yẹn mọ́, ẹ má jẹ́ kán bú Ìyábọ̀ mọ́. Ìyábọ̀ is so mature láti lè handle matter tó ṣẹlẹ̀ yẹn. Ó take mature mind.
Queen, ẹ bá mi send kinní yẹn sí nọ́mbà tó wà lórí kinní yẹn jọ.
Ṣẹ́rí, ó take a mature mind láti lè calm for somebody who has spent a lot on that project, àǹtí irú nǹkan bá yẹn wá ṣẹlẹ̀, àwọn obìnrin ní iṣẹ́ ráwọn kan tó ń sọ̀rọ̀, tó ń take side, wọn ò ní gba 30% irú nǹkan tó ṣẹlẹ̀ sí Ìyábọ̀ yẹn. They will flare up and even chase two of them away because ó yẹ kí Ìyábọ̀ bá on a normal day kó bá àwọn méjèèjì jà pé you don't, you guys.
Ah, ẹ má oh, ẹ má pe nọ́mbà yẹn, ẹ jọ, ẹ má sọ̀rọ̀ lọ, ẹ má pe nọ́mbà yẹn jọ. Ah, ó ti ń pè mí.
Bí Ìyábọ̀ ṣe handle situation yẹn, ó handle ẹ̀ so mature and ó dẹ̀ stay neutral because ọlọ́gbọ́n ló lè yé. Ó dẹ̀ mọ nǹkan tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì, ọlọ́gbọ́n ló dẹ̀ lè yé. But at the end of the day, ẹ lọ kọ́lẹ̀, Ìyábọ̀ ló máa pay at the end of the day than that movie will sell out.
Ẹ̀mí olórúkọ Jésù.
Ṣé ti understand? That movie will
Help us to power tap, ẹ jọ. Thank you, sir.
Maturity. Àwọn kan ní ó yẹ kí Ìyábọ̀ sọ ẹ kó sọ pé Fúnkẹ́ ò dẹ̀ kí. Ṣé ẹ rí, let me tell you something. Akàn ọ̀rọ̀ yẹn ṣẹlẹ̀ la fi ń dájọ́ o. Tó bá já wa gangan ló ṣẹlẹ̀ sí, ẹlòmíì lè má, ó lè react worse ju bí Fúnkẹ́ ṣe react yẹn lọ. Ẹlòmíì tó bá ṣẹ̀ kò lẹ́mìí dáríjì rárá, kò tiẹ̀ fẹ́ rẹ́ni ẹ sójú. No matter what happen, inú online láti wà tí event kan ti ń ṣẹlẹ̀, tí woman yẹn ti dá event ara ẹ̀ dúró, tó ní àfi táwọn kan bá jáde nù hall yẹn.
Oh, birthday.
Ìyá onípatí gèlè.
Kí a rántí.
Ah, ah, àwọn tó ń ra gèlè, tó ń ra aṣọ, tó wá jẹun, wọ́n wá ganu sí wọn dé ra aṣọ.
Telling you, fún àwọn tí ò ra aṣọ nìyẹn. Àwa tá à ń dájọ́, ṣe rí àwọn ẹbí àwọn tó súnmọ́ Fúnkẹ́, they will tell you Fúnkẹ́ is a nice person, Fúnkẹ́ is so welcoming, Fúnkẹ́ kìíní kan kìíní kan, but don't step on her toe because she doesn't take nonsense. That's what they will tell you. Irú àwọn ẹ̀dá báyẹn, má ṣẹ̀ wọ́n. They might find it difficult to forgive you, but they will love you truly and they can go any length with you, but má hurt feelings wọn. But irú Abraham ò bá máa ṣẹ̀dọ̀la, a tún máa bẹ rẹ́rìn ni, a tún máa kẹ́ òun gan lákọ́ pé ẹ̀ pé ẹ̀ṣẹ̀ tẹ̀ṣẹ̀ mi lánàá yẹn, ó dùn mí gan o.
Ah, ah, èèyàn kan ní ẹ máa gbọ́, Ọlọ́ládé ní Fúnkẹ́ Akíndélé, Ìyábọ̀ Òjó, Anthony Aimakhu, Taliban ni wọ́n, Taliban ni wọ́n, Taliban báwo?
Ṣé ẹ ti understand? So ó yẹ kí ká tó dájọ́, ká tó sọ̀rọ̀ sí matter, ẹ jẹ́ ká kọ́ wo personality àwọn èèyàn yìí, ká kọ́ wo bó ṣe lè react sí situations.
Ọ̀rọ̀ burúkú ẹ̀ lẹ́rìn. Taliban. Yẹ́nì.
Bó ṣe rí nìyẹn.
Ẹ ṣé gan ni.
And I pray kọ́rọ̀ yẹn settle.
Agbára Ọlọ́run, ó tiẹ̀ máa settle. As we are talking, don't forget, on the 3rd of April, the Return of Arinzo goes to the cinema. Please go and watch it. Ẹ rà fáwọn family yín tó wà ní Nàìjíríà. Ẹ jọ̀ọ́, nítorí gbogbo ẹ̀yin aráàlú òyìnbó, ẹ send owó wá kí n bá yín kó fún wọn kọ́ lọ rà fáwọn àwọn family yín lẹ́kọ̀ọ́. Tó ti yé yín. And don't forget what I do on this platform. I sell glasses. Ẹ jọ̀ọ́, help condition mi.
I'm here. I was trying to wait for her to finish.
Can I quickly advertise my product, please? I sell glasses. Ẹ jọ̀ọ́, this is what I do. I sell fancy glasses, party glasses, sunshades. As the sun is coming now, I sell men and women glasses. Ẹ jọ̀ọ́, help condition mi ò ṣe gbọ́, ẹ jọ̀ọ́. Ẹ dẹ̀ pé Ìyá Ìbejì onítìǹkù for all your tinkos. For prescription frames, I do them. All right, go on, sir or ma. Who is talking?
Good evening.
Please let me talk. Oh, I've been here.
Oh, no, I was the one that was next. Good evening, Auntie Ajoke.
Good evening, ma'am.
All right, I just want to explain. The only reason why I'm up here is to explain. I'm a fan of Funke Akindele. Is to explain about the cinema showings and cinema times and the max timings and all of that. So before the movie comes out, she has a meeting with Film One and all the cinema houses, and she tells them she wants the max showing. That means she wants to show every hour, and it costs millions of naira. She pays this money, and as Funke shows her movies, it shows like nine times in a day. She pays the money for the showing. In the whole of the industry, none of them has that money to pay. If we're bringing out a movie in December, we start our movie production PR from March. We run the advert for a course of 7 months. Are you listening, ma'am?
We are listening.
We run the advert for a course of 7 months.
I'm listening.
We put it all over the cyberspace. It's like a Temu ads. Do you understand? So that is why before the movie comes out, a lot of people are in line.
Yes, ma'am.
And we also do something additionally. We started it, Everybody Loved Jennifer. It's called advanced screening. People pay for the advanced screening even before the movie gets out. In the US, the last time the behind the scenes, a lot of people that paid, that watched the movie, we already paid for the movie 3 months in advance before the movie was out. So if you guys don't know these things, you guys will think that Auntie Funke is the problem. Toyin does not have fans that would drop money or do things for her. She has crowd chasers. Auntie Funke has educated people that would drop anything. Like the last time Everybody Loved Jennifer, I bought 1,000 tickets for people to go and watch in Nigeria. And I gave them a packs of 20,000 naira. Why would people go and do that? Why would we make money? It's a PR thing. If you have fans, use your fans. That's why Auntie Funke says this all this time. What can I do without my fans? Nothing, because we love her so. I've not slept in 3 days because watching everything all of them are saying on social media is disheartening.
Oh, Auntie, go and sleep. Don't worry. I feel for you. I feel your pain. Don't worry. Sleep. It's hurting us. It's hurting all of us together.
Yeah, it's disheartening. And I want you to know that Lafunke started the cinema movie first.
It's not.
So she understands the game. So Toyin should not, and again, Auntie, I want to say one thing again. She went to go and cry to the Momo in Dublin about Auntie Iyabo not putting her in the movie. That's not what happened. It was Toyin that said she didn't want to act in the movie.
No, I don't get it. Okay. Funke, La Funke.
Oh, Iyabo said it in her write-up. She said
Yes, she was the one that said that she doesn't want to act the movie, that she's tired.
And she went to tell people that
And she went to go and tell the woman in
And the woman in Dublin was already dragging Auntie Funke. That's not good.
Yeah.
I guess all these drags, Auntie Funke is getting it is because she reconnected back with Auntie Iyabo. Because Auntie Funke didn't used to get dragged this way.
Èé mà ṣe o. Kí ló Sad.
No, it's It's really not making sense, and people are talking about her father. You don't know the relationship with her and her father.
No, I think people are just, do you know why they're saying? They're just using it to say that if she can take a bold step at that time, that she what she did, that she has principle. I think that's what people are just trying to say. That she's got principle. If she could do that to her own father, she doesn't care about anybody.
Relationship with her and her father. So that's that we shouldn't. That's boundaries. That's personal life.
Yeah, I understand. Okay, we're sorry about that.
I'm a nurse. I admit patients, and when I ask them some questions, they will tell me right up front, "Ma'am, you have no reason to ask me that." I'm going, oh, I'm
Hey, ah, ẹ má bínú, ẹ̀yàn sóyìnbó ẹ.
Let Tony spend money on her PR and she will make money. But you cannot just come and be doing the crying and the ranting on the video. "Oh, Funke Akindele is the one not letting me sell." No.
Okay, Auntie.
Sorry, sorry, she never mentioned Funke Akindele. It was the fans that
But when you come out and give jabs, okay, when everybody loved Jenny, let me cite an instance.
Yeah, go on, Jerry.
When Everybody loved Jennifer was on Uncle Seun Olukutoyi's platform, Toyin was writing it there that she already came with her lawyer people, and her lawyer people were the one telling the cinematic staff not to sell her ticket. She did say that. And I responded under her. I said, "What do you mean? What are you talking about?" And she deleted the comment. Why is Toyin a coward? Why is she a coward? Why do you delete comments? When you post stuff on social media, be proud of it and put it right there. Don't be deleting comments. You're not proud of what you're saying. I'm just flabbergasted. But thank you for having me. And have a wonderful day.
Thank you. Thank you so much. Àfọ̀fún nǹkan tẹ́ kúkú sọ mi ò gbọ́. Ọlọ́run kò ṣàánú. Ẹ ṣé gan ni. Thank you. I love you. Òyìnbó tẹ́kùn sọ yìí ni too much for me. You are dá gbogbo ẹ̀rú for me. Ah, Ọlọ́run kò ṣàánú wa. Ah, ah. Ẹ jọ ṣe gbọ́ gbogbo ohun tó wí ń bí ìwọ, Ọlọ́run kò ṣàánú.
Gbogbo ẹ̀ pátá la gbọ́.
Ẹ gbọ́.
No, àwọn kò gbọ́ ọdún kọ́kọ́.
Ẹ kalẹ́ mà.
Ọ̀rẹ́ mi.
Ọlọ́run máa ṣàánú gbogbo wa. Ṣé rí gbogbo ara máa ga láyé.
Ẹ má bínú, I want to say something before we can make a joke of something, but she has said some things that I want I want Toyin Titans fans to take it home, no matter how you look at it.
I'm telling you.
Yes, she has made a point. If Funke knows the game, you too wake up, ló ń bá yín sọ. Ṣé you understand? She has said a lot of things. We might be joking here, we might, you know the way we do. Ó kọ́ ẹ̀ pé òyìnbó yẹn ti pọ̀ jù, ó ti fẹ́ yí mi lórí.
Yes. Ẹ kalẹ́ mà.
Ẹ jọ̀ọ́. Interlude, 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 1 minute, interlude, interlude. Yeah.
Ojoojúmọ́ nínú nínú làbáyé olóyè àbábí. Happy anniversary. Ìyàwó ẹ̀ Àjíkẹ́ àdé òní. Ọkọ̀ ẹlẹ́kì ẹ̀.
Ah! Daddy mi, daddy mi. Má olóyè tuntun. Daddy mi Àyìndé, lover boy. Màmá olóyè tuntun. Lóyè màmá olóyè tún. Emmanuela.
Ọ̀rẹ́ mi, you do this one.
Emmanuela.
Manuela, with all the wahala that we are doing in your life, tó bá bí ẹ̀rẹ̀ kó ló fẹ́ wa mọ́. Wàá ó yẹ máa sọ̀rọ̀ lọ.
Ẹ máa tọ́ra yín.
Now,
Ṣe máa sọ gbàgbọ́s after election.
Now Tóyìn, go on, ma. Ẹ kálẹ́ ma.
Yeah, nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé Prince, a kú ẹ kú àlàyé, gbogbo nǹkan tẹ́ ṣe ó yé wa, ọ̀rọ̀ nǹkan tẹ́ dẹ̀ sọ, in fact, gbogbo wa la rẹ́ kọ̀ọ̀kan nínú ẹ̀. But nǹkan tẹ̀mí kan máa sọ lálẹ́ ni pé ṣe rí a rí ara gbogbo person, just like you have mentioned that personalities á yàtọ̀ síra wa. Nǹkan tó ní kálukú dẹ̀ lè gbà ó yàtọ̀. Then when we are now talking about personality, ṣé mo wí pé brand la tún sọ, kò ń ṣe not even about personality per se, it's branding. Brand ó tún yàtọ̀ sí personality wa. Ṣé gbogbo nǹkan tó ń jà sí kò ń ṣe tara wọn náà ń jà sí o. Brand wọn gangan náà ń protect. I'm telling you, Funke, Sir Auntie Funke, she has spent so much of, it has taken so much of her time, so much of her life, láti build brand. If you want to build your own brand, build your brand. Let people know what you stand for. You want to go back to your drawing board, design a brand of yours. Don't come to social media, rant. Don't come to social media, rant about pulling, because we all know how social media, Nigerian social media is. And mọ̀ bí social media wá ṣe wà toxic sí.
Truly.
We know how it is. If you run to people, àwọn èèyàn ò ní fẹ́ mọ òdì, wọn ò ní fẹ́ mọ ìdí ọ̀rẹ́ tó ń lómi lójú tó ń sun ẹkún yẹn náà fẹ́ gbọ́ tiẹ̀. You can't come to social media and start crying. You don't do that. This is someone's brand. Brand ni gbogbo wọn ń jẹ. Àwa ń sìn, àwa lè máa sọ̀rọ̀ bí báyìí. Kò ń ṣe ojú, kò ń ṣe ojú, kò ń ṣe brand làwa ń jẹ náà. Àwọn nǹkan tó ń jẹ nìyẹn. Tó bá gba orúkọ Làfúnkì, tó bá gba Jennifer lọ́wọ́ Fúnkẹ́, ṣé ẹ fẹ́ kó máa wò ní? Tó bá gbà lọ́wọ́ ẹ̀, kí ló kù tó fẹ́ máa jẹ? This lady, I'm from Ògbómọ̀ṣọ́. Ìyàwó ọmọ Ògbómọ̀ṣọ́ ni mí. And I love Sister Toyin, I love her because ìyàwó wọn fẹ́ ìkan lára àwọn. I love her so much. But mi sí nídìí ìbàjẹ́, my darling sister. I am not me sí nídìí ìbàjẹ́. Mi ì lè fẹ́ kéèyàn kan bà tèmi náà jẹ́, èmi náà ń ta ọjà. Mi ì lè ní ṣọ́ọ̀bù sẹ́gbẹ̀ẹ́ èèyàn kan kó wá ní bí mo ṣe tó gbà tèmi, ó ń dí tòun lọ́wọ́. Ah ah, ẹ jẹ́ ká fọ̀rọ̀ rọra wa wò náà. Èèyàn kan dẹ̀ sọ kinní kan, wọ́n ní wọ́n bà ṣó Ìyábọ̀ jẹ́, wọ́n bà ṣó Ìyábọ̀ jẹ́. Kò sẹ́ni tó lè bà tèèyàn kan jẹ́. Ókè, ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín tí bó ṣe bí Fúnkẹ́ ṣe ṣe lánàá yẹn. Ta ló ṣe bí ṣe àwọn pé social media, bí ogbó ṣe ń ṣe, bí ogbó àwọn celebrity yẹn dẹ̀ máa ń ṣe, wọ́n máa ń gbé kámẹ́rà wọn rìn ni o.
100%.
Ṣe àwọn pé máa ń gbé kámẹ́rà wọn rìn ni o.
Bẹ́ẹ̀ni, they pay for their own kìíní.
Ẹni tó ń cover, ṣe àwọn pé tó ń cover Sister Tóyìn yẹn, ó lè jẹ́ pé camera person tiẹ̀ ni o. Ṣe pé bó ṣe ń lọ kí ogun wọn ní kámẹ́rà yẹn ń tẹ̀lé.
No, tẹ̀lé jẹ́ àwọn, anybody could have picked her up because all eyes were on them.
I'm telling you, Ó lè jẹ́ táwọn normal person, ó lè jẹ́ anybody. Ṣé àwọn tí sábà nǹkan tí mo kàn ń sọ ni pé àwọn èèyàn wọ́n wà nǹkan tó máa tà. Àwọn èèyàn wà nǹkan tó máa tà ní social media. Wọ́n dẹ̀ ti mọ bí social media Nàìjíríà ṣe rí. Ipe nǹkan tó bá gbé, tó bá kọ́ gbé nǹkan síta báyìí, tó bá yẹ pé nǹkan tó bá nǹkan tó tí ò ṣe náà máa fly. Fíìmù Sister Ìyábọ̀, Ọlọ́run máa jẹ́ kó tà, ó dẹ̀ máa tà.
Agbára Ọlọ́run.
Lágbára Ọlọ́run. Àwọn táwọn àbíbà yìí náà máa polówó, àdẹ̀ máa lọ wò ó.
Agbára Ọlọ́run.
Nǹkan tó kàn ṣẹlẹ̀ pẹ̀lú Sister Tóyìn, nǹkan tó mi fẹ́ sọ, my own submission is let everyone be calm.
Agbára Ọlọ́run.
Ẹ má yẹ ká máa attack ara wa. Gbogbo wa là ń gbàdúrà kó dáa fún wa, kó dẹ̀ dáa fún àwọn ọmọ wa. They are building legacies. You don't come before because you want to sell your own, try to pull another person down. When you talk in parables, even in the Bible, they said Jesus talked in parable, but gbogbo wa la mọ̀ nǹkan tó mean now. Ẹni tó bá lọ́gbọ́n ó mọ̀ nǹkan tó ń sọ now. You can't come to social media and start talking in parables. Ṣebí ìgbà tí some, okay, is it not 3 years ago? Àwọn mẹ́ta náà wà ní cinema now. Sister Mercy wà ń bẹ̀, àwọn wà ń bẹ̀, Fúnkẹ́ wà ń bẹ̀. Mélòó lẹ rí tí Mercy Aigbe ṣe? Ariwo mélòó lẹ rí tí woman yẹn pa? She kept quiet. Ìgbà tó dàbí pé òun kò lè withstand gbogbo pressure yẹn, she pulled out because she doesn't want dramas. She pulled out. I'm not saying anyone should leave the show for anyone. No, gbogbo aláwọ̀ gbogbo wọn náà ń ṣe tiwọn. But learn to do your own. Make your own strategies.
Maybe they are feeling Funke is monopolizing that December shows and all that.
If she wants to monopolize it, my darling sister, she has the right to. Òun ló bẹ̀rẹ̀, she's the pioneer. Àwọn náà ṣíjú gbogbo wọn sí now. Do you know how many movies in cinema now? She started it. Anybody tó bá fẹ́ compete pẹ̀lú ẹ̀, wọ́n ní wàá lo ọgbọ́n orí ẹ̀ tọ́lọ́, wàá lọ gbàdúrà pé kọ́lọ́run fún wọn náà ní ọgbọ́n tí wọn náà lò.
Attack her. You don't do that. Má attack èèyàn. Don't come to social media and pull her down. If you pull her down, kò dáa. Now, èmi ò lè gbà o. I don't know of any other person, but I, níwọ̀nba bí mo ṣe wà yìí o, you cannot destroy me at my back. You cannot come to social media and say bad things about me and you will see me the next day and you no. Ìwà èṣù ni, attribute èṣù ni. Is attribute of the devil. Ẹlẹ́tàn ni Sátánì, attribute of the devil ni. You cannot be like a snake. Kó máa sán mi ní oró lẹ́sẹ̀, kó wá máa tún fẹ́ mi látẹ́gùn lójú. No, I wouldn't do that, and I will not let anyone do that to me. I will avoid you. Avoidance ni. Even the Bible say flee, flee ní Bíbélì gan sọ, ó ní kó kéèyàn yàgò fún ni, sá fún, sá, flee away ni. Ah, ah, what the lady did, if I'm the one, I will do same, because I will do same, because you cannot pull me down in the public and come because I now see camera. Mama ní, okay, oh, let me pretend as if everything is fine. And
But would you have done that when you know that it's your friend's party and anything can happen at that party? Tí wọ́n pé Tóyìn náà react, kó bẹ̀rẹ̀ ìjà ńkọ́?
What I want to ask is, kí ló ṣẹlẹ̀ ńbẹ̀? If people did not bring it to social media, táwọn Yorùbá máa pariwo, àwọn fans tí ò bá sí yẹn, kí ló ṣẹlẹ̀?
Because it was obvious now, post not there, and that was.
Lọ ṣe lánàá yóò wà successful.
Ẹ ní sùúrù.
Tó bá fẹ́ dùn ló tún fẹ́ dùn jù báyìí.
Oh, okay, can I ask you a question, Auntie?
Yes.
You know I'm not on anybody's side. If what happened yesterday was another person and Toyin reacted like kí tiẹ̀ ní mo kí ẹ ò dá mi lóhùn ojú bó ṣe wà ẹ lọ ni, kí Fúnkẹ́ dìde kó bẹ̀rẹ̀ ìjà.
That's what we are saying, that maturity setting. Ìtorí ẹ̀ nìyẹn ṣe avoid ẹ̀ tí ò tiẹ̀ wulẹ̀ kí.
Eh, but you are still.
Ṣé nǹkan tó bá tún ti kí tán kíra wọn tí argument kan bring up ń ṣe máa ná da ṣòro bọ̀ bó ṣe dá alẹ́ tó pẹ̀lú ẹ̀ lọ́wọ́.
Ẹ kẹ́ nǹkan tó ń sọ, tó bá pẹ́ ilẹ̀ ń ṣe nǹkan tight friend yín, right? So kẹ́lómi wá fún yín, kọ́ wá fún yín ní attitude níbẹ̀ yẹn, àbí
Okay, I understand. Yes, mo understand. Okay, now.
So no matter what, nǹkan tẹ́mi ń try láti sọ nìyẹn pé kò dáa nǹkan tí Tóyìn ṣe yẹn, tí Fúnkẹ́ ṣe yẹn ò dáa no matter what, because you are now like pé kò sí she couldn't have held her grievances and she was angry and she had to show it.
100%. I understand what you're saying. But what I'm saying is, ṣé wàá mọ̀ pé what happened is not the first time something of such is happening. Or do you think that's the first time that ní party táwọn èèyàn máa avoid ara wọn?
Mi ò mọ̀.
Is it new?
But it was not obvious. This one is obvious. Àǹtí, ṣé kò yẹ yín? Nǹkan tẹ́ iná
It's because of the fans. It's because of the fans that people are looking to sell.
Ẹ má bínú.
It's because of fans.
Ẹ Àǹtí, ṣé mo wípé
Okay, let me raise another point now. Okay, man. Okay, let me raise another point now.
Àǹtí, no, this point, ta ló fún fans lọ́rọ̀ sọ? Ṣe báwọn lọ fún fans lọ́rọ̀ sọ?
All right. That's absolutely, you are absolutely right. You are absolutely right.
Ẹ̀yin náà dẹ̀ sọ Ẹ̀yin náà dẹ̀ sọ kíní kan ní pé ọjà as in ọjọ́ ìgbà as in a lè jọ tajà kan náà, so oníkálukú ata tiẹ̀. So that point that you said that Fúnkẹ́ ló ní sinimá, no, ẹ má sọ pé anybody can
Àrídúná yẹ kó sọ̀rọ̀ tán.
Me no no me so no but Me lóun ló ní, kò lè kò ń ṣe òun ló ní.
come to cinema tó oníkálukú ṣe tajà yẹn.
But what I'm saying in essence is that you shouldn't be fighting yourself over cinema pé ẹ̀fọn èèyàn kan ní screen time kan, èèyàn kan ò ní. Okay, let me give you an instance. Right here in UK, ní December, I and my family, we went to a lọ sí Odeon Cinema ní Birmingham bíbáyìí. I went there with my family to watch behind the scenes. Ìgbà tá a dẹ̀ débẹ̀, in fact, we are like four or five families tá a débẹ̀ lọ́jọ́ yẹn. Wọ́n dẹ̀ ń show ọ̀tọ̀ọ̀tọ̀ níbi tó ti ń show ẹ̀, wọ́n ń show the behind the scene bí kan, wọ́n ń show Oversabi níbì kan. So ìgbà tá a dẹ̀ mú dẹ̀ níbi behind the scene mo fẹ́ wò, wọ́n ní okay, mo mú ọmọ dání o, pé behind the scene lélẹ̀, ọmọ less than 12, ọmọ less than, ṣé kí náà tẹ̀ pé ṣé 12 àbí 16 àbí kò lè wò. Mo dẹ̀ ní fine, kò sí ìta lè wọnú méjì. Mo dẹ̀ kọ́ra mi sínú Oversabi, àdẹ̀ Oversabi, àdẹ̀ kúrò ń bẹ̀. So bí life ṣe rí nìyẹn. Èèyàn kan ò lè ní kéèyàn kan máa tà kò ṣáà. Gbogbo àwọn tó ń lọ wo movie yìí, ẹ kàn fọ gbogbo wa kàn ń lọ outing la kàn fi ń ṣe, kò ń ṣe pé àwọn èèyàn really ní mind pé èèyàn kan ni mo fẹ́ lọ wò, èèyàn kan ni mi ò. Just while away time, have fun, and that's it. So we can watch as many movies tó bá wà available ní cinema, kò yẹ kó fàjà. And nǹkan tẹ́mi kàn try láti avoid, tẹ́mi kàn try láti pé gbogbo wa, ó ti ṣẹlẹ̀, ó ti ṣẹlẹ̀ fáwọn tó ṣẹlẹ̀ fún, but gbogbo wa, ẹ jẹ́ ká lè tolerate ara wa. Tẹ́nìtì bá ṣẹlẹ̀, Ká lè tọ́ ká tẹ́nìtì bá ṣẹlẹ̀, kò ń ṣe pé èèyàn máa gbé gbogbo ẹ̀ ní já ìjà ìjà ìjà.
I understand your point. Ẹ right, ṣe mọ̀.
Kò ń ṣe pé téèyàn máa
Ẹ sọ nǹkan tó dáa bọ̀ tí ẹ mọ̀ nǹkan tí ò bá dáa, kakọ̀ point ẹ̀ out, ká má sọ pé torí pé èèyàn kan jẹ́ fan, ṣe ti understand pé ẹ love èèyàn kan. Just say it the way it is, that it's not.
The last one I want to say is I don't know if I saw this online. It's a video going oh lọ viral that I saw it.
Okay, ma.
That my sister was even saying that ìyàwó tó ṣe wedding wípé kò promote movie àwọn, kò gbé sórí kíní pàwọn ò lè torí ẹ̀ bínú. See, you can't be attacking.
Oh, kò yé mi. I don't understand that, Priscilla.
I don't, yes, I saw the video myself. Mo rí.
Who was saying that? Ìyẹn Tóyìn?
Sister Tóyìn sọ́ngbà yẹn wípé àwọn ò lè máa attack àwọn èèyàn, wípé àwọn míì wá tẹ pé page wọn o, wọn fi ń ṣe kíní movie kan. I don't know if any other person saw it, but I saw the video. So it's not about Funke alone.
I didn't see that.
It's not all about Funke alone. I've seen it. It's like a trend in Sister Toyin that whenever she's December time, she's all out to achieve her.
Auntie, if you can bring, maybe if you can come back and come and play that one to us. I want to hear where she said that.
Ṣé kò wá sẹ́ni tó rí fídíò yẹn bí báyìí ní
Gbogbo wọn làwọn ò rí, wọn làwọn ò rí.
Àwọn orí ẹ̀yin nìkan lẹ́rí, àǹtí o, time
Èmi rí.
If you tẹ́ bá tún rí, kẹ́ bá mi mú wá padà, ẹ jọ̀ọ́. I just want to.
Kò ń ṣe pé ó sọ níjà. But what she was
But she said it in a passing.
In a conversation she was, I don't know, maybe it's an interview also because me that, but she mentioned it that she can't be attacking people to promote her movie. Kò wọ́n dẹ̀ lè máa bínú. She even said it that even her daughter in Canada, that she didn't put it on her page, that you know that these are Gen Z.
Ẹ ṣé gan.
Thank you so much, sis. God bless you. Ṣé ẹ̀yin lẹ sáré drop ẹ̀ báyìí kọ́ sọ̀rọ̀ tán náà?
Kálẹ̀ last bẹ́ẹ̀.
Sis, ẹ má máa sáré drop ẹ̀.
Ẹ kálẹ́. Àǹtí Àjọkẹ́, pa ṣọ́kàn mi àbẹ́mi kọ́ ẹ jẹ́ mọ̀
Ẹ kálẹ́.
Ó ti kàn yín, ẹ gánúsẹ́, ẹ gánúsẹ́, ẹ gánúsẹ́, mọ́ bínú, ẹ gánúsẹ́.
pa. Àdẹ̀kù àǹtí Àjọkẹ́, ìjọ wo la fẹ́ mú gèlè tẹ́lẹ̀ torí daddy yín máa túyàwó gbé mi báyìí.
Ẹ̀yin lẹ mọ̀.
Fẹ́ ra gèlè
Ẹ̀yin lẹ mọ̀.
December,
Torí ẹ
Àǹtí Júdì ló máa dáná December ní ẹ̀yẹ ṣàbáwá máa sọ.
Nígbà àti lè raṣọ ìyàwó olówó ńlá
Ó yẹ máa sọ̀rọ̀ lọ, ayé wa máa ṣe ti daddy mi lọ́la, ẹ jẹ́ ká mú lọ́la, ẹsẹ̀ ilé ìlé ni.
Àǹtí Àjọkẹ́.
Ẹ kálẹ́ gbogbo ilé, sàlámà lẹ́kùn gbogbo ilé.
Àǹtí Àjọkẹ́, ẹ jẹ́ kí mi sọ̀rọ̀. Ẹ̀yin lẹ lọ, mo mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe fún lady yẹn gbà tá a lọlé, mo mọ̀ nǹkan tẹ́ ẹ ṣe.
Ogun mo lọ ṣe, ẹ jẹ́ ká sọ́dọ̀ la, ẹ ká máa sọ ilé lọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ, ẹ jọ. Ó yá, ẹ kalẹ́ mà, Ladbel, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́ mà.
Ẹ kalẹ́ pa.
Yes, ma.
Ṣe rí Kókó tí mo fẹ́ sọ ní alẹ́ yìí ni pé ṣá máa máa repeat the same thing lọ.
Kálẹ̀ ìyá mi, ṣe wà pa.
Ṣe rí lady kan sọ̀rọ̀ kan, mo dẹ̀ di point yẹn mú, mo dẹ̀ fẹ́ kí àwọn Tóyìn, àwọn Titans, ẹ lọ tú aṣọ yín ró. Ẹ lọ tú. Ṣe rí tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀, mo máa ń like kí n máa farabalẹ̀, kí n máa pick on this, kí n máa pick. Kò ń ṣe gbogbo wọn make bílíbílí tó ń sọ yìí lónà pínkàn wá, a kàn ń sọ̀rọ̀ tiwa ni because we like them, because we are proud of them la ṣe ń sọ nǹkan tá à ń sọ. Oníkálukú lóòótọ́ lóòótọ́, oníkálukú ló ní fans títí ẹ̀ tó like. Mo like Fúnkẹ́, mo like Tóyìn, the two of them, kò sí tí mi ò kí ń wò. Ṣé Jennifer Diary mo fẹ́ sọ pé mi ò wò fẹ́ wò tán ni? Ṣó ti yé yín? Gbogbo wa la ní point tá à ń sọ. Àwọn tó ń sọ tí wọ́n pé fans ló ń dájà bẹ́ẹ̀lẹ̀, wọ́n ní point tiwọn. But kí ni solution? Torí àti jẹta àbúyá àti ń sọ̀rọ̀ yìí, we are still repeating the same thing, the same thing, the same thing. Nísìn, àwọn Tóyìn Titans, lady tó fi imú sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀, ó ti sọ̀rọ̀ gbanu, ó dẹ̀ ti sọ ohun tó ń ṣẹlẹ̀ báyìí pé
Èwo tún ló ń fi mú sọ̀rọ̀?
Mi ò tiẹ̀ mọ̀.
Òyìnbó yẹn náà.
Àwọn yóò ń ṣe Tóyìn Titans náà, ṣebí àwọn tí Fúnkẹ́ ni.
Mo ní ìyẹn ti sọ̀rọ̀, mo ní ó ti sọ títí ẹ̀. Àwọn Tóyìn Titans ló yẹ kẹ́ ẹ pick a point from all these things that people are saying. Ó sọ pé èèyàn tó lówó ló lówó, ó ló ń fowó ra gbogbo ẹ̀ before then. Wọ́n dẹ̀ ní Mercy Aigbe kò lè forí gbà, òun ò lè forí gbà nígbà tóun lọ ti forí kọjá bí ọlọ́kọlọ́kọ dé, kò lè forí gbà.
Nǹkan mo sọ bẹ́ẹ̀.
Ọkọ máa ń dá Àjọkẹ́.
So ìyẹn ò lè forí gbà. Ṣé wá rí ti Fúnkẹ́ tí gbogbo èèyàn sọ̀rọ̀ pé ẹ ṣe rí ilé ayé yìí, ìwà lóní, ìwà máa ń fi oníwà hàn. Mo fẹ́ sọ story kékeré 5 minutes tó ṣẹlẹ̀ sí mi 2017. Gbogbo wa lọ sílé, A lọ ṣe wedding, a wá lọ sọ́yọ́. I think that's the second time I've been to Ọ̀yọ́. Gbogbo ọmọ Bello, gbogbo ọmọ ilé apáńpá, gbogbo wa la dé láti ìlú ìbò. Wedding yẹn was so big. Kíní ni wọ́n lò. So ibi tí mo wá, ibi tá a jókòó sí, ibi tá a jókòó sí, bí màá nǹkan ṣe ń bọ̀ nìyẹn. Ó múra dáadáa máa yẹn, òun náà dàgbà, ó kàn wojú, ó wojú wa, ó wojú àti wojú gbogbo wa pé à, ó wá ní à, ẹ̀yin ọmọ lágbájá, ọmọ lágbájá kọ́ ni. Àwa ní ẹ à, mo bá já àǹtí mi lè kọ́ lọ pé ló bá tán lọ́yọ̀ọ́ tí mi ò dọ́yọ̀ọ́, ẹ̀kejì tí máa dọ́yọ̀ọ́ lélẹ̀, ta ló mọ̀ wá? Ń láti sọ̀rọ̀ pé à, bàbá yín má ṣe yan o. Àǹtí Àjọkẹ́, mo sunkún ni. Ó ní bàbá yín má ṣe yan.
Orí yín wú bí gàrí nìyẹn, orí yín wú bí gàrí. Ẹ bá bú sẹ́kún.
Ó tọwọ́ bọ àpò ẹ̀, gbogbo bale mẹ́ta tó kù lọ́wọ́ ẹ̀ nínú àpò ẹ̀, ó dẹ̀ kó fún wa. Ó ní ẹ lọ nà, bàbá yín ti ṣe mí lóore, bàbá yín ṣèyàn. Ní tí mo fẹ́ fàyọ́ ń bẹ̀ ni pé ní téèyàn bá ṣe kò ń ṣe èmi yìí là ń sọ.
Torí ọ̀la.
Ọjọ́ ọ̀la ni ká máa rò ó. Èèyàn kan ló kọ́kọ́ gbé fíìmù lọ sí movie. Èèyàn kan, ṣé ẹlòmíì ò ní dìde ni? Ṣé ẹlòmíì ò ní dìde ni? Ṣé Fúnkẹ́ nìkan ló máa máa ṣe ni? Ẹlòmíì bá wá ń try láti dìde. And if you don't know, okay babe, if you don't know the scene, kò ń ṣe pé mo lọ ń takò. This is how they are playing the game. Ta ló fẹ́ kówó lọ sọ́run? Kò sí anybody nínú gbogbo wọn tó máa ní owó yìí, owó yìí tó máa kó lọ sọ́run náà. Ilé ayé náà la máa fi gbogbo ẹ̀ lẹ́sìn. Wọ́n dẹ̀ sọ pé ilé ayé àfọwọ́bà sílẹ̀ ni. Kí la wá fẹ́ kú sílé lórí? A fẹ́ lówó, a fẹ́ lówó, a fẹ́ di gbogbo, a fẹ́ di gbogbo ẹ̀, gbogbo ẹ̀, vanity upon vanity náà ni. Gbogbo ilé ayé náà la máa fi sílẹ̀. Ẹ má jẹ́ a máa wo pé èmi, àfẹ̀mí, àfẹ̀mí. That's what I don't like. Àfẹ̀mí, àfẹ̀mí, ẹ fàyè lẹ̀ fáwọn ẹlòmíì tó bá fẹ́ ṣe. Ibi iṣẹ́ mi, mò ń teach àwọn èèyàn. Ó ní lady kan tí mo teach tó jẹ́ pé ó kì í ṣe ti mọ̀ pé torí pé dúdú lè mí, wọ́n láti promote girl tẹ̀mí kọ́ níṣẹ́, wọ́n promote ẹ̀ lé mi lórí ibi iṣẹ́ yẹn náà. Kí mo fẹ́ bọ́ lọ́n fà? Mo wò pé wẹ́ oore mi ò ní fi mí lẹ̀. Ẹ tí mo wá jẹ́ kó promote, ìgbà tó ti wá di, ó ti di ọ̀gá lé mi lórí, ó wá tún fẹ́ jẹ́ kó lé mi lọ. But iṣẹ́ ọwọ́ mi tí mo ti ṣe, òun ló help mi nígbà yẹn. Wọ́n dẹ̀ transfer ẹ̀ kúrò ní company mi, wọ́n gbé lọ síbòmíì. Kí la wá ń sọ? Mo sọ, mo kọrin kan nínú mọ́tò ìjọ tí tá à ń jáde. Mo ní màá jèrè, màá jèrè ohun tí mo bá fọwọ́ mi ṣe. Mo ní ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ mi ni pé Tóyìn, ta ló lè ṣàmì ẹ̀? Ẹni tó bá ń ṣe rere ló lè ṣàmì àdúrà yẹn. So kí ni ká wá ṣe? Èèyàn kan lówó, olówó gbélẹ̀. Lady yẹn láti sọ̀rọ̀, ó ní àwọn fans Tóyìn, ó ní ẹ̀ lówó lẹ̀ lè fi ra ẹ̀ fíìmù fáwọn èèyàn. Ṣé ẹ̀ gbọ́ ọ̀rọ̀ tó ń sọ ni?
Mi ò mọ̀ pé òyìnbó ló ń sọ, mi ò gbọ́ òyìnbó yẹn. Òyìnbó ló sọ.
Which is
Kò lè sọ pé àwọn Tóyìn Titans pé wọn ò lówó, kò yẹ kó rí bẹ́ẹ̀.
Mi ò gbọ́, ẹ má bínú, ká ló sọ Yorùbá ni màá gbọ́.
Mo fẹ́ béèrè nǹkan kan. Ṣé ní
Aunty Jumi, I'm serious, I didn't hear that. I didn't hear it.
Àǹtí Àjọkẹ́.
Nígbà tí yóò ṣe báyìí, mi ò gbọ́ tó wí.
Ẹ nígbà mo fọ earpiece mo fi ṣe tí mo ṣe ń gbọ́ gbogbo ìwé tó fi mú fọ̀. Ṣé wá rí nǹkan tí mò ń sọ ni pé
Èmi náà kúkú gbọ́ gbogbo nǹkan tó sọ náà, ìta ìta ẹ̀ lówó lọ́wọ́ ní kẹlẹ́ wá
ó ti sọ bẹ́ẹ̀ o, ó ti sọ bẹ́ẹ̀ o. Ó ti ní pé wọ́n ń ra fíìmù tí Tóyìn bá dẹ̀ ti gbé fíìmù jáde, tájá tẹran ni màá dẹ̀ máa ra 50 fún wọn pé ó yẹ ẹ lọ máa wò ó. Kò jù bẹ́ẹ̀ yẹn lọ. Èèyàn kan ló máa dìde, táwọn ẹlòmíì máa tún dìde.
Barbie ball yẹn ti mọ́.
Nǹkan tí mo sọ ni pé that is insult tó lóun nurse, ìwọ nọ́ọ̀sì ò wá wà àwọn nọ́ọ̀sì yálà.
Inú mi kàn ń dùn ní daddy mi, I love my daddy.
Ṣé rí kí wọ́n máa sọ pé kí wọ́n máa sọ̀rọ̀ pẹ̀lú gbogbo àwọn tó wà lábẹ́ Tóyìn, àwọn ọmọ tó wà proud, tó proud, tó wà lábẹ́
Ẹ jẹ́ kí n
Ẹ kọ́ sáré sọ̀rọ̀ tí wọ́n tán. Ah, má fi yín lẹ̀ o.
Ẹ jẹ́ kí n
Ó yẹ
Ẹ wò ó, máa ń káyàn lára ni, ṣó ti yé yín? But nǹkan tí mo fẹ́ fàyọ lálẹ́ yìí ni pé
Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ kó ká yín lára.
Wọ́n ní kẹ́ má jẹ́ ó ká yín lára, okó ló yẹ kó ká yín lára, kò ń sọ̀rọ̀ ọlọ́rọ̀. Ah.
Mo fẹ́ béèrè sí ni pé ṣé wọ́n ń sọ fún wa pé
Adéjú mi, ọ̀rẹ́ mi fẹ́ lọ gba doggy.
Ṣé wọ́n ń sọ fún wa sí pé kán fi sinimá yẹn lẹ̀ fún Fúnkẹ́ nìkan? What does if she tó bá produce the film, if I don't like it, I don't want to watch, must it going to be Fúnkẹ́ ni? Ṣé nǹkan tó wá ń sọ sí ni pé ó ra gbogbo kinní, ó ra December Fúnkẹ́ ó rọra tẹ̀ jẹ́jẹ́, ẹni tó lè ní kó ló dọ̀la tó bá ń tì ẹ́ pé òun gbéraga, onígbéraga, ọjọ́ ọ̀rọ̀ ọjọ́ ọ̀la ni. Èmi máa tán, ọ̀la ló máa kù.
Genevieve lẹ́ni. Genevieve Nnaji, òun ló kọ́kọ́ gbé fíìmù lọ sí Netflix. Ṣó gbéraga ni? Èèyàn mélòó ló ti mú ọ̀rọ̀ Genevieve jáde? I so much love that girl. Òun ní burúkú owó ju gbogbo yín lọ nà, kò kí ń pariwo ni nà.
Confam.
Kò kí ń pariwo ni.
Confam.
Òkè nísìn, ẹ wá fẹ́ sọ fún mi sìn, ẹni pé Mercy kúrò, Mercy ò ṣe fíìmù mọ́ December, lágbájá ò ṣe fíìmù mọ́ December. Ẹ ṣé kóhun nìkan á máa ṣe fíìmù, ká mọ̀ pé Fúnkẹ́ Akíndélé nìkan ló ní December. Ẹ wá dé, ẹ wá fi mú fọhùn pé àwọn kò lówó láti promote fíìmù wọn dáadáa ni. Kí ló dé?
Sister mi, Sister mi, sister mi, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n sáré, ẹ sáré yá mi ní ìṣẹ́jú kan. Ṣé rí gbogbo wa, ah, ó kàn máa ń dùn mí pé àwa Nigerians a nífẹ̀ẹ́, I lack love.
Ok sir.
We don't have each other's back.
A nífẹ̀ẹ́, ta ló sọ bẹ́ẹ̀? A nífẹ̀ẹ́ o, a nífẹ̀ẹ́.
Ẹ dúró.
Ibo nìfẹ́ ti wà bí ètekéte ló wà káàkiri?
Can you listen? Ẹ jọ̀ọ́, ẹ má bínú, ẹ má bínú, ẹ calm down, ẹ calm down. Ẹ rí, kò sí nǹkan tó wà ń bẹ̀ tá a bá jọ wà in the same industry. I have more money, you don't have money that I have, and my PR is on point. Everything, my movie is coming out, people are. There's nothing bad if I see one of my sister, one of my colleagues tó náà fẹ́ gbé fíìmù jáde ní December, tí kò lówó lọ́wọ́, tí kò yẹn, I can even help out. Ṣé rí, àìsífẹ́ ni pé èmi mo ní oṣù kan báyìí, èmi mo lọ́jọ́ báyìí, èmi mo ṣe báyìí, èmi mo ṣe báyìí. Have you ever seen all these American people? They all come out the same month or one after the other. And I have never seen òyìnbó kọ́ máa bára wọn jà nípa movies, nípa kinní kan báyìí. Ṣé ẹ rí i? Ah, we need to do better.
I'm telling you.
Ogun pé èmi ni, èmi ni, ogun pé àwa la wà ń bẹ̀, ogun pé kinní kan kinní kan. I don't want other people to rise up. We should be one. That's the reason why I used to tell people, we are talking Nigeria, Nigeria, Nigeria. We are not one because we don't love each other. I'm not trusting you because I feel like you cannot have my back. I don't trust you because I see that if you corner me, owó tó yẹ kí n rí mi ní rí. Ṣé rí ilé ayé yìí, àfọwọ́bà sílẹ̀ lọ ni. Ẹ jẹ́ ká tẹ̀ jẹ́jẹ́, ẹ jẹ́ ká nífẹ̀ẹ́ ara wa. Kò sí nǹkan tá a fẹ́ gbà ń bẹ̀. Tó bá rẹ́nìkan tó ń náwó sí nǹkan, encourage ẹ̀, ṣùgbà ẹ̀, rally round her or him to do better. Tí má rẹ́nìkan tó kù díẹ̀ káàtó, let's help each other to rise up. Nǹkan tí mo rí nù nǹkan báyìí ni pé àìnífẹ̀ẹ́ tó tó náà ní làǹbára. Have you ever seen all these male artists, male actors in the same industry kọ́ máa ṣe báyìí?
Kọ́ máa ṣe gbogbo eléyìí?
Ẹ jọ, Lateef, Ẹ nawọ́ Ọdúnládé, ẹ nawọ́ Adébáyọ̀.
I've seen it. I've played it. Àìmọye àwọn boys.
Chata. The same Afọláyan has the same movie village in the same town.
Ṣáàtà náà ní, àwọn náà ní, àwọn gbogbo wọn ti dàpọ̀ tẹ̀ ti pé mẹ́ta sí tó ti ní.
Seen two of them coming online, battering each other.
Wàhálà obìnrin pọ̀.
So you can get my point. Mo nílé ní èmi mo ní oṣù báyìí, kò sí, kò yẹ kó wà nínú movie industry.
But you know what? Gbogbo àwọn èèyàn kàn ń ro kíní ni o. You might be surprised tomorrow and you will hear what they have said Toyin did and you be surprised. I am just telling you. Mi ní sọ jù bẹ́ẹ̀. I'm not for Ìyábọ̀ o. I'm just saying it. Let's be neutral and just pray pé kí gbogbo ẹ̀ yanjú.
Yes, God bless you. Thank you. Ẹ má jẹ́ ká judge anybody. Ẹ má jẹ́ ká ní ẹni báyìí ṣe báyìí, ẹni báyìí ṣe báyìí. Ẹ fi wọ́n sílẹ̀. Oníkálukú àtajà ẹ̀.
Ẹ gbà Ẹ má bínú ta torí Apáyín tó wá sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, òun ni làbẹ́ẹ̀bí sọ̀rọ̀ ní pé
Ṣé gbọ́? Yes, I understand. Yeah, I understand.
ní pé àwọn kan lówó, àwọn kan lówó. That's a rubbish talk. Ẹ ṣe gọ̀sà lábẹ́ ó yá, ṣe ti round up, ẹ round up ọ̀rọ̀ yín.
Mi ò tí round up.
Ẹ continue lábẹ́.
Ẹ kò tí kàn yẹn ṣe wọlé àárín yín.
Wọ́n máa pè yín, kò tí kàn yín.
Ẹ yẹ kí làbẹ́ sọ̀rọ̀
Ẹ round up ká lè gbẹ́ lómi gòkè. Àwọn èèyàn pọ̀ wọ́n fẹ́ wọlé.
So Nǹkan tí màá kàn sọ kò ju pé Tóyìn náà ni màá sì bá sọ̀rọ̀ lọ, because ó máa gbọ́ gbogbo show lóṣù wọ́n máa play fún ẹ, bó tiẹ̀ gbó máa gbọ́. Advice tèmi fún ẹ ni pé stay on your lane. A ní pé kò fi fíìmù yẹn lẹ̀ ní December fún, but work on yourself.
Thank you, Abimita. I love you.
Two points tó ń jáde yẹn ni kó máa dì mú. Má di ibi pé àwọn kan ń jà, wọ́n support. Ibi tó bá ti mọ̀ pé o ti weak, wake up from there and stand still. Dìde láti bẹ̀. Ìyábọ̀ Òjó dẹ̀ ní lágbára Ọlọ́run, fíìmù ẹ̀yẹn máa tà because kò sí.
The Return of Arinzo, 3rd of April. The Return of Arinzo, 3rd of April. Go to the cinemas in Nigeria, all over the world. I mean, oh, ẹ ṣáà lọ.
Yes, ó máa tà lágbára Ọlọ́run.
All right, ma. Thank you, ma.
Tóyìn, work on yourself. My dear sister, you are beautiful. We love you. God is on your side.
Titans lẹ́yìn àbí? Titan ni yín. Ó ti hàn lára yín. Ó dàbí.
Sima ló máa sọ̀rọ̀ kẹ́ tó sọ̀rọ̀ ẹ̀ Adékè. Sima.
Àwọn Titan ni.
Ẹ kálẹ́ mà.
Ẹ kàlẹ́ mà o.
Ẹ kọ́ àtúntò.
Yes.
Ẹ kọ́ àtúntò.
Yes, ma.
Ọlọ́run àbọ̀ wà ní ọjọ́ ẹ̀. Nǹkan tèmi máa sọ náà ní sister tó sọ̀rọ̀ lẹ́kọ̀ọ́
Bí Queen ti sọ̀rọ̀ tẹ́lẹ̀, Queen ti sọ̀rọ̀ tẹ́lẹ̀.
Give up, kó má sọ pé òun ṣe fíìmù ní December. Kó má.
Ẹ sọ̀rọ̀ sókè, àgbọ̀ yín o, ṣe ń dórúkọ lọ́wọ́ ní ìlú ìwà.
Ah ah, níbo la jẹ́ sí?
Ní ìlú ajá sí
Mo ní kí Tóyìn má sọ pé òun ṣe fíìmù mọ́. Kó máa ṣe fíìmù ẹ̀. Àwọn tí ẹ máa bá ra and kò sí competition, olúkálùkù máa sáré ẹ̀zẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀, olúkálùkù dẹ̀ máa win.
Bẹ́ẹ̀ ni mà.
Àti tó gòkè yẹn lẹ́ẹ̀kan tán ní pé tálíkà làwọn fans Tóyìn. Èmi ò gbà yẹn fún wọn. Ó dùn mí pé ẹlẹ́ẹ̀gbọ́n nǹkan tó sọ dáadáa is an insult and say pé ẹ wọ́n ti ra showtime, wọ́n ṣe kinní kan kìnìún kan ẹ̀, so wọn ò rí bí sí ni kò sọ̀rọ̀ pé wọ́n ra showtime kankan. Àwọn èèyàn lọ, wọ́n ṣe fídíò fún Tóyìn. She never wanted to say anything. Àwọn èèyàn tó lọ ṣe fídíò fún, lọ sọ fún pé ìgbà tó débẹ̀, wọ́n sọ pé sold out. Meanwhile, fíìmù ò dẹ̀ tí sold out. Àwa táwa UK náà I experience the same thing. Fúnkẹ́ kọ́ ló rán wọn, Fúnkẹ́ kọ́ ló rán wọn, but àwọn bíi follower, àwọn olólùfẹ́, àwọn ló ń ṣe, ló ń jíṣẹ́ kíṣẹ́ yẹn. But èmi expect pé tó bá accuse èèyàn wrongly, you should be able to come out láti sọ fún wọn pé, à, ẹ jẹ́ kó kálukú ta fíìmù ẹ̀, ọ̀ lè fi December lẹ̀ fún Fúnkẹ́ Akíndélé, kò possible. Èmi wá sọ fún yín sẹ̀ nínú contract
Èyí ó ní glasses.
Hello ma, ṣe fẹ́ ṣe fẹ́ ra glasses?
Fúnkẹ́ tó bá Feature nínú fíìmù Fúnkẹ́, o ò lè polówó any other film ní December, o ò dẹ̀ lè lọ ṣe meet and greet.
Okay ma.
Ẹ jẹ́ ká kí Tóyìn, ọmọ tó lò nínú Màláìkà tó ṣe younger version Màláìkà Sugar, ọmọ kékeré tó lò yẹn ní ọmọ yẹn, nǹkan tó dàrin wọn rúdọ̀là nìyẹn.
Ah, okay ma.
Fíìmù Màláìkà ò tí ì jáde.
Ẹ Níbo ni mà?
Ọmọ yẹn gba, kí ló dé tí Fúnkẹ́ Akíndélé fi fún ní premiere invite, lórí fún ìwẹ̀ pé ọmọ yẹn ní main character?
I didn't see it, ma.
Ọmọ yẹn lọ, àwọn fans padà bínú báwo ló ṣe máa jẹ́ main character
Ah, I'm sorry, I will check it out. I will check it. Ẹ má bínú mà. Ṣé lórí Facebook? Lórí Facebook.
nínú fíìmù? Ipe báwo ló ṣe máa jẹ́ main character nínú fíìmù tó jáde ní December, ó dẹ̀ tún wá ń polówó fíìmù Fúnkẹ́ Akíndélé?
Sọ̀rọ̀ sórí nǹkan tó wà níbẹ̀ àbí nǹkan correct yẹn nìkan?
Ó tún wá ń polówó A Tribe Called Judah. Tó yóò dẹ̀ sọ nǹkan kan, kò bọ́ síta kó wá sọ ní àwọn fans ẹ̀ ló jà fún pé ah tó
Ẹ hold on, ẹ sọ síta ní gbogbo èèyàn so that wọ́n á gbọ́ yín. Ẹ hold on, ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́ bá ń sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀ ṣẹ́gbọ́n.
Fúnkẹ́ accept. Ìyábọ̀ tó Oversabi Aunty, ó wà nínú contract tí Ìyábọ̀ sign ní pé kò ní polówó fíìmù kankan ní December.
Just hold on.
Kò ṣe pé kò wù Ìyábọ̀ kó bá Tóyìn polówó Oversabi Aunty. Nínú contract wọn, ó ti wà ń bẹ̀, tó bá tọ̀ nínú fíìmù Fúnkẹ́ Akíndélé, ò lè polówó any other film. Yes, o ò lè polówó ẹ̀. Bẹ́ẹ̀ ni ẹni kan gbé contract wọn jáde, ó wà ń bẹ̀. Ó dẹ̀ ti jẹ́ main character Tóyìn rí jáde, ò lè parí. Wọ́n fìlọ̀kulọ̀ lọ Tóyìn. Normally, kò yẹ kí Fúnkẹ́ fọmọ yẹn ní invite. Ọmọ yẹn lọ sí ọmọ fíìmù tó wà níta, ọmọ tó jẹ́ main character Ṣúgà lọmọ yẹn ń jó wà lórí Instagram. Ọmọ yẹn sì ń ṣe ló máa ń tò sọ́ọ̀bù sí Tóyìn. Ok, ọ máa ń tò sọ́ọ̀bù sí Fúnkẹ́ Akíndélé. Ẹ lọ wo eléyìí tó pẹ́ ẹ̀ ní òkun sọ̀yà yẹn náà tó lò nínú màá ẹ̀ nínú eléyìí tí Kúnlé Rẹ̀mí ṣe tí ọ̀ṣàṣẹ́wó ń bẹ̀ yẹn, mi ti gbàgbé. Ṣó dá sí? Kò dá sí. Wọ́n máa ń fi ibi ṣu ní gbogbo ẹ̀kọ́ ló lórí ọ̀rẹ́. Let her stay on her lane.
Me, I'm not a fan, mi ṣe fan ẹ̀, but we can see it. Èmi gan ò sùn because I was just like, "Ah, irú àwọn ẹ̀dá wo leléyìí?" Wọ́n fi àti rí gbogbo ẹ̀ kó máa ṣẹlẹ̀ báyìí. Ó ti gbé family yẹn sórí jù, kó fi wọ́n sílẹ̀, kó rìn ìrìn. Èmi dẹ̀ ti sọ Competitor ní gbogbo wọn.
Ẹ ṣé mi. All right.
Competitor everybody. So nǹkan tẹ́mi fẹ́ sọ nìyẹn.
God bless you, ma. Thank you so much, ma. Èèyàn kan wà lórí Facebook, ó fẹ́ dá sí i. Ó yá, hold on. Ó yá ma, ẹ sọ̀rọ̀ ma.
Hello, hello, ẹ fún àtúnṣe. Nǹkan tẹ̀mí fẹ́ sọ ni pé gbogbo kìíní, I mean, assumption ni most people, especially the fun.
Yes, ma'am.
Ẹ rú pé nǹkan tí mo fẹ́ sọ pé ẹ lè máa assume nǹkan tí àwọn people yẹn ń rò. Ẹ assume pé Fúnkẹ́ ó ṣe bá Fúnkẹ́ kò wá sí orí kiri pé òun sọ pé òun ní December, òun ní whatever.
Òun nìkan lòun máa gba December.
Kò ever sọ bẹ́ẹ̀. We cannot be assuming that is wrong.
Okay, ma.
A wà ní wherever we have, ẹ lè wà lamẹ́ríkà kẹ̀kẹ́ máa assume nǹkan tí ó wà lọ́kàn wọn. Ó yẹ kẹ máa kẹ wọ́n bá ṣe máa parí kíní yẹn, kẹkọ̀ọ́ kẹ ṣe pé kẹ máa sọ, kẹ máa búyàn fan èèyàn kan, fan èèyàn kan. That's not nice.
Okay, wọ́n ti gbọ́ mọ́ mi.
I mean, kí wọ́n máa gbé fíìmù yẹn jáde ní Friday, ṣé ó yẹ ká máa promote ẹ̀ ni.
Yes, The Return of Arinzo, wọ́n ti gbọ́ mọ́ mi.
We should end this. We should end this.
Okay, ma.
Anybody ló lè wùwà tí Fúnkẹ́ wù. Anybody ló lè wà. You cannot be assuming pé I mean, kíkọ̀ bá kíkọ̀ kí nìyẹn náà.
Tí ò bá kí kò kí ni. Mummy, mummy mi.
Kíkọ̀ bá kíkọ̀ kò kí nìyẹn náà.
Tí ò bá fẹ́ dá lóhùn, kò dá lóhùn ni. Okay, mummy.
Kò dá lóhùn náà.
Okay, all right, ma. All right.
Kò dá ẹyẹ ká fine, ẹ ká wo báyìí máa parí ẹ̀ àbí ká máa ṣe bring everything together.
All right, mummy.
Kò pé ká máa bà nǹkan jẹ́.
All right, ma. Thank you, ma. God bless you.
Owó táwọn people yẹn ná sí kinní yẹn ó pọ̀.
Ó pọ̀.
And one thing tí mo tún fẹ́ sọ, nǹkan tí right of tí Ìyábọ̀ right tó ní Tóyìn wà nínú the second, because I saw the second Arinzo. Tóyìn was the main character tó yẹ kó wà bẹ́ẹ̀.
Ẹ but Tóyìn did not. Ó ní last minute ní Tóyìn sọ pé òun ò ṣe mọ́, mummy. Nǹkan tó ṣẹlẹ̀.
But the time last minute yẹn, ẹ mọ nǹkan tó máa ó ti dà kọlù náà. Ọgbọ́n ló máa fi gbá. Tá a bá wo kíní yẹn la máa mọ bí iṣẹ́ tí Ìyábọ̀ ṣe. Because báwo ló ṣe máa translate pé ẹni tó wà bẹ́ẹ̀ tí kò kú, kò ẹ̀ka látẹ̀ òkú o, kò kú, tó báwo ló máa ṣe, báwo ṣe máa tó lẹ̀ pé yes, báwo ló ṣe máa tó lẹ̀ ṣe rò yẹn yá, báwo ló ṣe máa tó ní kárẹ̀ kíní ẹ̀, bó ṣe máa translate sí Return of Arinzo, ṣé o máa lọ pé tó ìkú ni assistant ẹni wọ́n bẹ̀. I mean, go back say, I mean, what, kí ló wá wá ní premiere tó wá ń kí everybody.
Ẹ má bínú.
Kò bá ti sit back.
Okay, mom. All right, ma. Thank you so much, ma.
Okay, bye.
God bless you. All right, ma. Ó yá, ẹ máa sọ̀rọ̀ sí i. Ẹ jọ̀ọ́, téèyàn kan bá sọ̀rọ̀, please don't insult anybody, please, I beg you. Ẹ má insult anybody. Everybody with their own opinion. If you have anything, if you have, ẹ jọ̀ọ́ máa, ẹ jẹ́ kí sáré sọ̀rọ̀. Ẹ hold on, ma, please. If you have anything contrary to whatever anybody says, please, you don't have to abuse that person. Come and say your own. Everyone has rights. Toyin has her fans, Iyabo has her fans, and Funke has her fans, and we cannot stop any fan from talking. Please. All right, go on.
Ẹ kalẹ́ o.
Ẹ káalẹ́ ma.
Ẹ kalẹ́, ẹ kalẹ́ mà, ẹ kalẹ́, mo kí gbogbo ilé o. Ẹ kalẹ́, ẹ kúṣẹ́ ìlú. Ẹ kú àtàárọ̀. Mo ti hang up, wọ́n ti hang mi sí bíbá fún ọ like 30 minutes.
Okay.
Ó yẹ sọ̀rọ̀. Àǹtí ṣé wọ́n má bínú, ẹ jẹ́ kó sọ̀rọ̀. Wọ́n bínú sọ̀rọ̀.
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, ẹ kalẹ́, mo kí everybody, ẹ kúrò lẹ̀ wá kúṣẹ́ ìlú. Èmi kàn fẹ́ pin, mo fẹ́ pin out àwọn some things fáwọn mẹ́tẹ̀ẹ̀ta ni. Torí pé wọ́n ní wọ́n ṣe máa parí ẹ̀ ní kàmá wá. Firstly, ẹ jọ̀ọ́, Tóyìn kó work on herself.
Ṣe àti day one mi ti máa ń gba àti kí Tóyìn kọ́ máa kí everybody, all because o fẹ́ òun ló ara ẹ, like kọ́ máa sọ pé o proud or anything, kó jẹ́ pé anybody, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà, ẹ pẹ̀lẹ́ mà. It doesn't worth it. Sometimes be yourself. Compose, just compose yourself. N pé you know what, kò ń ṣe pé ó fi gbéraga ṣe, understand, but at least ó yẹ kó minimize it. That's too much of her. Kó lọ take out kínní yẹn nínú ìwà ẹ̀, kò mí like ó ridicule ẹ̀. Kó jẹ́ pé everybody ló kàn máa kí ẹ pẹ̀lẹ́ máa anybody. No, tó o bá kíyàn kò mí pé ò dáa or whatever. So kí Tóyìn jọ kó work on that side. Kó work on it. Ó ti ń bring it down jù. Kó máa fẹ́ kí gbogbo èèyàn pé à ó gbéraga, ó gbéraga.
Sorry.
Ìyẹn ti lọ. Ṣẹ́rí Fúnkẹ́ Akíndélé, tó bá wọ́n ti ń jà or whatever kó tó wá sí party yẹn, ó decide láti má kí Tóyìn ni. Ó yẹ kí Tóyìn náà kó snob ẹ̀ ni. Gbogbo ṣẹ́rí, gbogbo àwọn obìnrin la máa ń ṣe orogún òwò tó máa ń wọ́n ṣe kí ní orogún òwò náà ni gbogbo ẹ̀.
100%.
Ànígbà tí ẹ tẹ fún ẹni Tóyìn ti mọ̀ pé òun feature nínú kinní Ìyábọ̀ mọ́, kò yẹ kó wá sí premiere yẹn. If I were her, I won't come because ó yẹ kó ti expect irú nǹkan bẹ́ẹ̀ yẹn, and then ó ti mọ̀ wípé ibi tó ń lọ yìí, Fúnkẹ́ wà bẹ́ẹ̀, ẹ whatever, gbogbo wọn náà wà lórí seat yẹn. Kò ṣáà sí seat tí gbogbo wọn jókòó sí yẹn, wọn kò sí ti kí lórúkọ ẹ̀ jẹ́, Tóyìn bẹ́ẹ̀. Levels kan náà ni gbogbo àwọn yẹn, Tóyìn, Fúnkẹ́, Ìyábọ̀, Mercy.
Ẹ lọ àǹtí, ẹjọ, ẹ jẹ́ kí n kọ̀kọ́ sọ kọ́kọ́ fún yẹn, má bínú pé mo kọ́ tí tí ò bá tún lọ, wàhálà tún ló máa ṣẹlẹ̀.
Ẹ bọ̀ tó ti mọ̀ nǹkan ẹ mọ̀ kó ṣe ló ti mọ̀ nǹkan tó wà bẹ́ẹ̀.
Ìyábọ̀ fi bọ́ọ̀sì ránṣẹ́ sí ṣẹ́rí mọ́mì tó ní kí ló wá ṣe ẹ̀kan sọ̀rọ̀ bẹ̀, àgbàlagbà ò kí ń da nǹkan rú bí nǹkan ṣe máa tún ló yẹ.
Ṣé nǹkan tí mi ò láti fún àǹtí Júmi, ẹ tún ti ṣẹ̀ mí báyìí. Mo sọ fún yín pé everybody has their opinion.
Ó ní pé ẹni kó sọ opinion ẹ̀ ní.
Ẹ jọ̀ọ́ now.
Ó ṣe gbogbo ara máa agree.
Ẹ lè love Tóyìn, she has her own kìíní náà.
Tẹ́mi kàn bring out ni pé then tí Fúnkẹ́ àti Ìyábọ̀ ti ń rò papọ̀ ń sìn, Fúnkẹ́ máa jẹ dragging. Ṣe ní dragging ló ń jẹ́ kí Ìyábọ̀ máa kó máa kí star boom sí. Kò ní ó ṣe big deal lọ́dọ̀ Ìyábọ̀, a máa drag ẹ̀, drag ẹ̀, ó tún lọ sí. Tí Fúnkẹ́ àti Ìyábọ̀ bá ti ń roll papọ̀, kó máa expect dragging from anybody anytime. Wọ́n máa drag ẹ̀. So bó ṣe wà on her own tẹ́lẹ̀ yẹn, tó máa invite ẹ̀ sí premiere mẹ́rin, kó attend ẹyọ kan, tó bá ti mọ̀ pé that's the kind of person wọn ò like ìwọ̀sí, kó jókòó sí arena ẹ̀, kó má lọ sí ọ̀dà wọn sí. Àwọn nǹkan tẹ́mi fẹ́ bring out nínú ẹ̀ nìyẹn tẹ́mi fẹ́ bring out.
Ẹ ṣé gan ni, thank you.
Ìyábọ̀ Òjó náà ó mọ bó ṣe máa rò.
Aunty, ẹ fún mi ní 30 seconds. Ẹ jẹ́ kí n lò. You're right, that's your opinion, but ẹ jẹ́ kí n sọ fún yín. Ẹ lè ní kí Tóyìn Abraham kó stop láti máa kí àwọn èèyàn.
Ẹlòmíì tún ti pè wá.
Ìwà ẹ̀ ni, kò lè stop because of some people. Ẹ jẹ́ ẹni kó jẹ́ ẹ be yourself. Be oh, she is herself. She cannot change. That's who she is. Ẹ lè sọ pé ẹni tó lọ́yàyà láti máa respect àwọn èèyàn.
Hold on fún ẹni tó sọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀, tó bá sọ̀rọ̀ tán, ẹ sọ̀rọ̀.
tó jù lọ gan, ó máa pè wọ́n láǹtì. Ẹ filẹ̀, that's who she is.
Thank you so much.
And that attitude, that character is helping her.
Ṣé Lizzy ló sọ̀rọ̀ tán ká drop wọn?
Ẹ wò pé ẹ rò pé bóyá àwọn kan love ẹ.
Okay.
Ẹ jẹ́ kí n jẹ́ kẹ́ ẹ mọ̀ nǹkan kan, ìwà tó ń wù yẹn làwọn kan fi ń love ẹ.
100%.
Làwọn kan fi ń patronize ẹ. Làwọn kan fi ń, some people can pay ₦1 billion to her for that character alone. Ẹ wá ní kó stop ẹ, no.
Okay. All right, thank you.
Ṣé ti understand? Let everybody be themselves. Ẹ fi oníkálukú lẹ̀.
Okay.
Funke is okay, Abraham is okay. Ẹ ṣe mọ̀ pé ọkọ Tóyìn Abraham, he was in that program.
Mo mọ̀, mo mọ̀.
He was there too. Ẹni kò yẹ kó lọ, kò ṣe ní lọ. Ẹ̀gbọ́n ẹ̀ ló ń ṣe nǹkan, àǹtí ẹ̀ ló ń ṣe nǹkan. Ó lè má feature, òun ló mọ reason tí ó fi feature. Ẹ jẹ́ ká má yẹbẹ̀ wò, ẹ fi wọ́n lẹ̀.
Ẹ ṣe gan. Ẹ jẹ́ kí èèyàn kan ń pè láti Amẹ́ríkà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká sáré gbọ́. Hello.
Hello, hello, aunty.
Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ mà. Mo kàn ní this is my first time tí màá pè yín actually. Mo kàn ní kí n dá sí.
Anita, I just want to explain. I didn't hear her saying òyìnbó ló sọ, òyìnbó tó sọ ti pọ̀ ju ẹ̀ gbọ́ ni. Gbàtẹ́ yóò fa sẹ́ǹtì èmi jẹ́ bí. Ah. Ẹ máa sọ̀rọ̀ lọ.
Yes. Ṣé rí nǹkan kan tí mo fẹ́ káwọn èèyàn understand ni pé I think we Nigerians are too sentimental. And when I say sentimental, it's in the sense that people mix business with pleasure. And that's where things go wrong. Ṣé wọ́n máa sọ pé owó ló máa ń bojú ọ̀rẹ́ jẹ́? Ṣé ẹ mọ̀ pé ìyàgbọ́lẹ̀ máa ń pòwe bẹ́ẹ̀?
100. Bẹ́ẹ̀ ni mà.
Nígbà tí àwọn èèyàn yìí ń ṣe movie tán, kí náà fi lọ́ ń ṣe? Ṣe bówó ni àwọn tó ń pè síbẹ̀, ṣe bówó náà ń sọ fún wọn?
I believe you.
So when somebody comes out, and by the way, I'm not anybody's fan, but I like both actresses because I mean, ara àwọn tó ń gbé Nàìjíríà lárugẹ náà nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó gbà tó bá kówó lọ sí cinema àbí whatever ibi tó bá náwó sí for them to produce that movie, we have to understand pé owó wọn kọ́ náà ná. They are investors who have invested in these movies. And when the movies is not churning out the amount of money that has been projected, ẹ gbàgbé pé kinní kan ni bestie mi, ẹnìkan làǹtí mi, ẹ gbàgbé ẹ o, because that's not what you're gonna go tell people who invested their hard-earned money for you to produce that movie.
Invested.
And ṣé mo pé with all of our kan rí finished product ni, these people will sit in meetings. Ẹ tálẹ̀ mọ́ ní Nàìjíríà tó máa dédé kọ̀ọ̀kan check fún yín just because no reason behind it. Nobody, nobody. Tá ẹ bá fara ṣiṣẹ́ fún, ẹ fọpọlọ ṣiṣẹ́ fún, nǹkan náà ẹ lè máa ṣiṣẹ́ fún. Ṣé mo understand? Ẹni tó lọ fara fowó gbóṣù gba, tó lọ fi ara gba owó, òun gan mọ̀ nǹkan tóun lose nígbà tó kúrò bẹ́ẹ̀. Á bèrè tà sí pé wọ́n gbéṣẹ́ ọpọlọ kalẹ̀, wọ́n wá fẹ́ tajà, ọjà ò wá tà. I think what Toyin did was very, I don't want to say the word childish because bí tó ti bá ló ti sọ̀rọ̀ yẹn pé oh, wọ́n sabotage movie àwọn, blah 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 blah. Ṣé rí, I think they were mixing business with pleasure. I think either ẹ̀gbọ́n mi ni, àǹtí mi ni, kò yẹ kó kan àṣe movie, and that was where Funke Akindele got the wrong, because ọ̀rẹ́ mi ni, ó ṣe kí ó sọ̀rọ̀ sí mi, you forgot it pé ẹni tó pe launching kò wá tẹ̀pà o, owó ló wá make lẹ́yìn. So whatever sentiment you think you have, you sort it out of the screen. You sort it behind closed door. Àbí kí lorúkọ movie tó release ní jẹ́?
Behind the scene, behind the scene.
You sort it behind the scene, ẹ sort ara yín out. Nǹkan tó bá ń bá yín, ẹ tó bá ń bẹ tó ń rojú ẹ, ẹ pera yín, tẹ́ bá dẹ̀ lè pera yín, then you shush your mouth and you face the business you came to do, which is promote the movie. Àbí kí ló lọ ṣe ní launching? Ṣọlọ jẹun, wọn lọ mutí bẹ́ẹ̀ ni. Ṣé understand? They went to launch the movie, àbí? And they're expecting people to support the movie. Whatever anybody has said to you, tó o bá ti lè pè ń kọ́nà, bí wọ́n lè ti pè ń kọ́nà ni wọ́n ti bá yín parí ẹ̀rí parí, well, so be it. But you don't sabotage people's businesses at the expense of your feelings. Ẹ get the customer summer.
Ó yé mi mà.
That's what happened right there. Wọ́n sabotage mi kí ẹ̀ bóyá evil person Ìyábọ̀ o, bóyá evil person ní Tóyìn Aimakhu o, bóyá evil person ní Fúnkẹ́ o. This is business. Tí n bá wrong, bóyá kẹ́ ẹ já mi. This is business. Ìgbà tí wọ́n lọ ń gba millions of naira or dollars or whatever, wọn ò lọ máa fi sentiment gbowó náà, ṣe understand?
Yes, ma.
Wọn ò lọ máa fi sentiment gbowó. They went there and told people that, "Ah, this is the return I'm gonna make for you." Kó tẹ̀ má jẹ́ kan yáwó nǹkan, kó jẹ́ owó ààrẹ yìí, ta ló fẹ́ ṣàṣìdànù? So when people are saying ẹ̀wọ̀n ọ̀dẹ̀ ẹ̀rọ tọ́lọ́run, I do not subscribe. I disagree. Because, and I even heard somebody, I'm not bashing anybody, honestly, because everybody's opinion is different. Pé, oh, I can even use my money to sponsor. No, that is wrong. You cannot use your money to sponsor another person's movie. Because when the chips are down, oh, you know, my I was saying ṣàlàyé fẹ́ni tó fún ẹ lówó kò fi produce movie. Even the Funke Akindele àti ṣóun ló ní gbogbo millions tó náà ni. She understand? Mi mo bóyá ti rí interview kan rí where she had said pé òun there was a woman in particular, I think that was the Amen Estate lady, woman or somebody ṣá, who invested heavily into a project. I don't know which of the project it was anymore. I think it was Bear Return of Jennifer. I don't know what it was, but it was heavy investment. Irú ẹni yẹn tó wá fún ẹ lówó tí ò bá wá rí return, ṣóyàn lè padà lọ bá rẹ̀ kó sọ pé ẹ tún yá mi lẹ́ẹ̀kan sí? No, because nígbà míì opportunity tó máa ń fún wọn ẹ̀ẹ̀kan ni.
Once you don't make good use of it, they have other people on the line who are waiting for that same opportunity that you are misusing. So when they go to do this kind of premieres, when they call this kind of, I don't want to call it party because it's not a party. Oh, when they do this, you put your sentiment at home. You put your freaking sentiment at home and you come and do your business. If you don't want to greet nobody, there's no problem.
But she didn't want to greet anybody and she kept quiet and people are still dragging her.
What I mean that if you don't want to greet anybody, pé o fẹ́ bẹ́yàn ṣe, o fẹ́ báyàn rojọ́ torí bóyá ẹ kàn jẹ́ colleague, ojú agbo lẹ wà, you respond. That's, excuse me, ṣebí ìlú òyìnbó lẹ wà. When you're at work, are you happy with everybody?
No.
Don't you have issues at work with somebody? Ìwọ àti, I'm a nurse. Ìwọ àti èèyàn máa ṣẹ̀ṣẹ̀ ní kwanta tóńsìn, maybe on assignment or something. Tẹ bá déwájú patient yẹn, kí lẹ máa ṣe?
Ẹ máa bóyín náà ni.
Ah, ẹ máa bóyín ni tẹ máa sọ, "Oh, I'm here to assist you. I have a colleague here who is gonna help me do this, do that with you." Ṣé understand? Ṣé ẹ máa jáde bẹ́ẹ̀ ni?
No.
No. Ẹ máa pa ojú pọ̀ right there because you are right there is business. Ẹ bá àti lura yín ní break room.
All right, ma. Ẹ kò bá sáré conclude.
That's it.
Thank you so much, ma.
Ṣé understand?
All right, ma. Thank you.
So I think they should just put their sentiment aside and face for future purposes. They should face what they are there to do.
Business is business.
Business is business. That's it.
Thank you, ma. Thank you, ma.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi pàtẹ́wọ́ fún
Mo ti pàtẹ́wọ́ fún wọn. Mo ti pàtẹ́wọ́ fún wọn. Business is business. Yes. Aunty Ṣeun ló kù. Aunty Ṣeun. Ẹ kalẹ́ mà.
Iṣẹ́ ni. Actually, mo ní èmi pé máa ń fẹ́ wà as objective as possible ni.
Yes, ma.
Ṣẹ́rí ẹni táànú mi kọ́kọ́ ṣe òun Ìyábọ̀. Ó lè rò pé mo sọ lánàá. In the sense that mi ò, èmi ò, nature tèmi o. Tí n bá kọ́ ọ̀rẹ́ jọ tó wà loggerhead, mi ò mọ bó ṣe lè comfortable láàrin wọn. Ẹ jẹ́ ká bí tiẹ̀ ní rí àná.
Ó tún jáde lẹ́nu, ó tún sọ̀rọ̀, wọ́n tún yìí attack ẹ̀.
Ìyábọ̀ tún ṣe, Ìyábọ̀ sì ṣe. And ọkùnrin kan ti sọ̀rọ̀ lẹ́ẹ̀kan, at the end of the day, orí ẹ̀ ló máa dálé. Now, ní aspect ti Fúnkẹ́, mi ò lè blame Fúnkẹ́ because mo ní nature ti Fúnkẹ́ ni. Kò gbẹ́nu mi láti condemn ẹ̀. And the reason is this. Wọ́n ní àjọjẹ ọ̀dọ̀ tẹ́nìkan gbà ní ọ̀rọ̀ Fúnkẹ́ ni. O ò lè máa lóun báyọ̀ sọ̀rẹ́ tó jẹ́ pé ìwọ nìkan lọ́wọ́ ẹ wà lókè táwọn tó kù ò ní kúlẹ̀. But at the same time, àǹjú wọn ò ṣe wí lẹ́jọ́, ò lè rò yẹn lẹ́jọ́. Kọ́nà tí mi rẹ̀ nìyẹn. Wọ́n condemn Tóyìn kò lọ́yàyà, nǹkan tó yìí wish kémi ní ni. Mi ò lè condemn kó obìnrin wà kó lówó is a very good virtue tí màá fẹ́ kó keep up. But kíní kan common pẹ̀lú àwọn tó lọ́yàyà tó tòjó, wọ́n máa ká máa ṣe busybody, ká máa sọ nǹkan tó
Ojú ayé tó yẹ pẹ́ lòmíì gan tó bá gbọ́ nǹkan míì tó bá ṣe báyìí, wọ́n á kígbe ni pé ah.
Mi ò sọ pé Tóyìn ní o, but
Ẹbí náà sọ bẹ́ẹ̀, ẹbí náà ṣàlàyé ni.
Kó tọwọ́ ọmọ yẹn bá ṣọ, but pé kéèyàn kan wá sọ wípé kó má máa kíyàn káàkiri, ẹ jẹ́ kó kíyàn. It's a good thing fún obìnrin. Now, generally, ibi tí mo ti fẹ́ wá yàtọ̀ sí gbogbo nǹkan táwọn èèyàn ń sọ ni pé ṣé rí àwa obìnrin, mi mọ, ẹ má bínú ẹ̀yin obìnrin, àwa ni màá bá wí, àwa ni ìwà burúkú wà lọ́wọ́ wa jù. Àwọn ọkùnrin mi rò kó máa ń ṣe bẹ́ẹ̀. Màá fi personal experience mi tí yóò fi dàbí wípé ìwà mi jọ ti Fúnkẹ́, màá sọ fún yín lálẹ́. There was a time tó jẹ́ pé èmi ni mo jẹ́ center of connection for all of our friends here in UK.
Uncle Adigun.
Gbogbo wọn ò lè pàtó bó ṣe pàdé ara wọn. I'm talking about 30 years story. Gbogbo wọn ò lè pàtó tó máa bó ṣe kanra wọn. They will mention my name. Lágbájá ni mo ṣe mọ lágbájá. But it got to a point, mo wá rí wípé ṣé mo báwo obìnrin ibi tí mo ti ń bá obìnrin wé ni ọ̀tẹ̀ àti tẹ̀m̀bẹ̀lẹ̀kún ó kún ọwọ́ wa. All because ìka wa ò dọ́gba. Kò sí and láti kékeré mi, mo ní a very good friend kan tó yẹ pé kò sí nǹkan tó ń jẹ́ ọ̀rẹ́ mẹ́ta. Ṣé tọ̀rẹ́ méjì bá wà, nǹkan tó ń pè ní ọ̀rẹ́ tó bá ti di kẹta, ti di crowd.
God bless you.
Nǹkan tó dẹ̀ máa ń sábà ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn ni wípé, nǹkan tó ṣẹlẹ̀ láàárín àwọn èèyàn ni pé ẹni tí ò bá sí níbẹ̀ lè máa bẹ̀rẹ̀ sí ní gossip about. Kò mí ìgbà yẹn méjì tó kù yẹn tó rẹ̀. Ẹni tó bá wà absent, ó common láàárín àwọn obìnrin. Nǹkan tó dàbí pé ẹ̀ envy lára ẹ̀yìn lè máa fi ṣe topic wà agbára ilé ẹ̀ kí yẹn common láàárín àwọn obìnrin.
So it happened to me nígbà tí mo ṣe wọ̀lú yìí. Táwọn kọ́ rẹ̀ jọ, mo jẹ́ ọ̀kan tó máa ń tó yàn jọ máa ṣeré, máa dápara, máa bá ilé ìṣe, máa bá tọ̀hún ṣe. Mo wá realize pé èmi gangan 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 ló dàbí pé sún sẹ́yìn òkè fara wáyé. What did I do? Mo dẹ̀ fẹ́ kí Ìyábọ̀ mú yẹn mú ilé mi, mo fẹ́ irin ní o. Kúrò láàrin wọn. Fẹ́ irin in the sense that you use a strategy tó yẹ pé kò sẹ́ni tó máa bèrè lọ́wọ́ ẹ pé kí ló fàjà wọ àti lágbájá. Mo dẹ̀ bá àwọn ọmọ mi ṣe because mo máa ń rántí ọ̀rọ̀ màmá mi kan tó máa ń sọ pé má ní ọ̀rẹ́ ọmọ ìlú èèyàn. And I have my peace till today. So with that, I return to my shell. Wà wá lọ ti Fúnkẹ́. So that is why mo sọ wá wípé mi ò lè bá Fúnkẹ́ wí. A ò mọ nǹkan experience tó ní tó fi dé level tó yẹ pé wọ́n
Ó ṣọ́ra ẹ̀ fáwọn èèyàn.
Ó dẹ̀ máa ń sọ kíní kan, ó dẹ̀ fi iṣẹ́ ẹ̀ ṣe ọ̀rẹ́ ẹ̀. Ó fojú síṣẹ́, gbogbo strategy tó need láti lò láti fi promote iṣẹ́, láti fi, because oúnjẹ òòjọ́ ẹ̀. So àwọn kan wá sọ wípé ó monopolize, ó monopolize. Iṣẹ́ ni kó ní àwọn tó kù náà kán lọ wá bọ́n ṣe máa strategize láti promote ara wọn. Nílùú òyìnbó ní tẹ bá lọ sí cinema, mi ò bóyá àwọn cinema kò bóyá just one show àbí one room, whatever, what do you call it, mo máa ní. Ìgbà tẹ́mi àti daughter mi ta lọ sí cinema, daughter mi fẹ́ wò kan, èmi fẹ́ wò mí. Oníkàkú dẹ̀ gba ticket, oníkàkú dẹ̀ lọ room ẹ̀, ó lọ wo tiẹ̀. So kò sí nǹkan tó dé tó yẹ pé wọn ò lè máa show gbogbo cinema wọn at the same time, but bóyá kò sí àyè fún, bóyá just one room cinema ní gbogbo wọn ń lò, I don't know. Then for the staff, ara bíi tí Nàìjíríà ti ṣe ní iṣẹ́ láti lò corruption Nàìjíríà.
Gifters, thank you.
Staff cinema tó máa sọ pé mo fẹ́ ra fíìmù Tóyìn, tẹ máa máa lọ ta ti Fúnkẹ́ fún wọn. Àwọn náà ní corruption. Fúnkẹ́ kọ́ ló ní kó máa ta tí tòun. Kò sí nǹkan tó dé tẹ̀lé máa ṣó méjèèjì, mẹ́tẹ̀ẹ̀ta, mẹ́rẹ̀ẹ̀rin tó bá wà bẹ́ẹ̀. Ó ṣẹlẹ̀ bíi àwọn customers tó wá wo fíìmù ló máa select nǹkan tó fẹ́ wò, tí yín ní kẹta ticket tó bá fẹ́ fún wọn. Ẹ gbọ́dọ̀ máa push. So I won't blame Fúnkẹ́ or Tóyìn on that, but I will blame ara corruption àwọn cinema staff nìyẹn. So kéèyàn kan wá put ẹ̀ sórí Fúnkẹ́, ẹ̀ṣẹ̀ ni o.
Fúnkẹ́.
Mi ní put ẹ̀ sórí Fúnkẹ́. Advice tí àwọn èèyàn ti sọ ni wípé kí Tóyìn náà kó lọ work on her own strategy to sell herself. Owó ní gbọ́dọ̀ dí òwò lọ́wọ́. Then two, Ìyábọ̀ níṣẹ́ láti ṣe. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ gbé wá. Ọ̀rẹ́ ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi ni. Ọ̀tá ọ̀rẹ́ mi, ọ̀tá mi ni. Ọ̀tá ọ̀tá mi ló máa jẹ́ ọ̀rẹ́. Mo rò pé logic yẹn yé gbogbo wa.
Yes.
Mi ò lè má báyọ̀ ṣọ̀rẹ́. My own friendship is based on loyalty. 100% loyalty ni máa ń wá. Ìjọ tó ń bá ti suspect pé o loyal sí mi, máa fẹ̀yìn rẹ̀ fún ẹ. Mi lè trust ẹ. Ìyábọ̀ ló wà láàrin gbogbo wọn. Ìyábọ̀ ló níṣẹ́ láti ṣe. As people don sọ pé ó blunt, ó straight, she must be straightforward with all of them. Tó dẹ̀ ti rí bó ṣe rí yẹn.
She has been straightforward. There are certain things that people will hear, tẹ́ máa wà baffled about, and I don't want us to really go into it sincerely. And that's why I think she has out today to explain certain things. She understand because so many people will say.
Comfortable? How is she comfortable láàrin gbogbo wọn?
Ó ti bẹ̀ wọ́n, ó ti bẹ̀ wọ́n, òun ló ṣe jáde lẹ́nu, ó ti bẹ̀ tọ̀tún, ó ti bẹ̀ tòsì sí. Ṣé mo pé máa ní àwọn ìwà kan tó yẹ pé ẹni sùúrù àǹtí ṣapẹ́ ní ẹ lè ní àbúrò kan tó yẹ pé ẹ mọ̀ pé ìwà tó ní táwọn ẹlòmíì bá gbọ́ nǹkan wọn máa wò pé, "Ah, ẹni tó ṣe báyìí sí ẹ, tó ṣe báyìí sí ẹ." You won't understand. Ṣé you understand? That's why she's just being who she is now. I'm telling you the truth. There are a lot of things that you don't know, ma. She has said a little that she can say. Ó ti parí ẹ̀ fáwọn méjèèjì. Ó mọ ohun tó ń sọ.
Anyway, mú kí iṣẹ́ ló ṣe o, iṣẹ́ ló ṣe láti lè wà láàrin àwọn gbogbo wọn. Mercy Aigbe, or what do they call her, Fúnkẹ́ and Tóyìn, àwọn táyà mọ̀ tó hàn síta nìyẹn o. Àwọn kéékèèké, torí pé àwọn yẹn náà dẹ̀ jẹ́ celebrity, they are paying the price of being celebrity.
Jimmy Adé serious Serious one gan. Tẹ bá gbọ́ àwọn nǹkan míì gan tó, I just pray pé gbogbo àwọn nǹkan àwọn ẹlòmíì gan tó ti ń lọ sọ nǹkan míì, Àìmọye nǹkan táwa ti gbọ́ ta dẹ̀ wọ́n á ń wò pé wọ́n Ọlọ́run á bá wọn parí ẹ̀ ni.
Nǹkan tó ṣẹlẹ̀ láàrin wọn yìí, ó common láàrin àwọn obìnrin.
Ó wà láàrin àwọn obìnrin gan o.
Celebrities. Because they are celebrities, so they are paying the price of being
Yeah, that's it. Yeah.
That's the way I see. So àwọn obìnrin ní ká ẹ jọ.
Nobody should blame Iyabo at all. Ah, no, nobody.
If you cannot be loyal to somebody, ẹ má bá wọn ṣọ̀rẹ́, ẹ sún mẹ́yìn fún wọn.
Nobody.
Tó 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 jájàjà kò dáa. Tábà máa lè gbọ́ ìdí ọ̀rọ̀ yìí because Funke will never come out to talk.
Funke will not talk, and that's why people will always blame Funke pé, ah, Funke ò dáa, but she will not talk.
Kò sí ikú bàbá ẹ̀, kò sí ikú bàbá ẹ̀, kò rán.
Ó ti ó wùwà burúkú by not answering her. Èmi totally condemn it, but there are a lot of things that behind the scene ni.
Àwọn bá condemn ẹ̀ dọ́là. I have my reason tí mi kì í fi ń bá dín ṣe gbogbo ayé kárí ilé mọ́. Mi ò ń ṣe mọ́. Mi ìyá ní àdúgbò máa tọ́jú bọlé, máa bá everybody ṣe.
All right, ma.
I select my friend. Even my children were my friend.
Ẹ ṣé gan sis.
Nísìnyí àwọn ti dàgbà, wọ́n dẹ̀ ti lọ lé wọn. So it's up to individual. If we can only respect one's boundaries and peace. Bó ṣe fẹ́ nìyẹn, but at the same time, ẹni tọ́lọ́run yàn fún pé kó lọ́yàyà, mi ò lè ní pé kó fi sílẹ̀. Nǹkan tó dáa ni. Nǹkan tó dáa ni kéèyàn lọ́yàyà, kó pọ́nyàn lé. But tó bá di wípé mo ń pọ́nyàn lé, mo lọ́yà, ó fẹ́ pa ẹ́ lára, ìwọ náà lọ tún èrò ààrẹ rò.
Ẹ ṣé gan.
Jẹ́ ká kú ẹ̀ kó tàdí mẹ́yìn kó lọ má gbára wá.
Thank you, ma.
That is it. You have to protect yourself.
Thank you, ma.
Submission for now.
God bless you, sis. God bless you, ma. Next.
Evelyn, okay. Evelyn ṣe dọ́gì
Tí yóò bá sí níbẹ̀, ká jù ká bọ̀ mí sílẹ̀.
Ẹ yọba wà ẹ yọba. Yọba.
Ìyá ọba ṣẹwà ókè. Ní ẹgbẹ́ Evelyn bọ́lẹ̀. Ok, ẹ tẹ̀ ti gbé bọ́lẹ̀ ní tì. Kò tí ẹ pẹ́ yín. Ẹ kálẹ́ mà.
Mo kọ́ fẹ́ sọ̀rọ̀ lady tó sọ̀rọ̀ tó wá sókè yìí, ẹni ẹ̀gbọ́n kan tó sọ. Kò mọ Fúnkẹ́ o, she's a sick girl. So ẹ má kọ̀rọ̀ ẹ̀kún. Èèyàn tẹ́ mọ̀ ní nítorí pé ẹ̀ wojú ẹ̀ ní yá, ó ní depression, ẹ̀ wojú ẹ̀ ní èèyàn tẹ́ mọ̀ ní. So
You are right. Bẹ́ẹ̀ ni, ẹ parọ́, àǹtí.
Ẹ má kọ̀rọ̀ ẹ̀kún rárá àtọ̀. So nǹkan tó sọ, ó kọ̀ bọ́ síbẹ̀ wá sọ̀rọ̀ ni. So that is first.
All right.
Secondly, Sherry, kò sí ọgbọ́n, kò síwà tí Ìyábọ̀ máa wò tí wọ́n ní pè lálábòsí. Èmi mọ bó ṣe ń ṣe láàrin gbogbo wọn o. I don't know. Kò sí bó ṣe lè wà plain to fún nǹkan tó kọ yìí, people will still call her alábòsí.
But kí ló tó máa fi pè é lálábòsí? Kí ló kọ síbẹ̀ yẹn tó máa fi pè é lálábòsí? Mo kàn fẹ́ mọ̀ ni. Just point it out.
Òun ni wọ́n máa yín sọ fún yín pé báwo ló ṣe ń ṣe láàrin ọmọ mẹ́tẹ̀ẹ̀ta.
You don't seem to get it. There are some friends that you know ó mọ̀ wá oníkálukú fún oníkálukú. And with what she has written out today, she said, "Mo ti bẹ ọ̀tún, mo ti bẹ òsì." Ẹ máa sọ̀rọ̀ lọ.
Ó ti bẹ ọ̀tún, ó ti bòsì, accepted. Ẹ mọ̀ pé ọ̀pọ̀ pé ó kọ kínní yẹn tí everybody rí yẹn, mo fẹ́ kẹ́ mọ̀, some people will not still accept it. So àwọn tó bá accept it, you just let it go. Some people will still say no, ó ṣàbòsí, ó ṣe kínní kan, but nǹkan tí mi fẹ́ sọ.
Olúfúnkẹ́ yẹn ti dá yín lóhùn, wọ́n lóòótọ́ làwọn ń sọ, ẹlẹ́lẹ́ mọ̀ wọ́n, ẹ̀dẹ̀ ń bú ẹ má ẹ ṣàṣọ tí yẹn má sọ tẹ́nibọ̀dì ẹ̀jọ̀ ẹ sọ ẹ ó yá, go on.
Nǹkan tí mi kàn fẹ́ sọ ni pé ṣé rí, wọ́n ní kò sí bá ṣe máa sọ, kò sí nǹkan tá a fẹ́ sọ.
Ok, Olúfúnkẹ́ Yétúndé, wọ́n ti gbọ́ yín mà.
Kò sí settlement tó fẹ́ settle. Kíní yìí tí mo máa repeat rẹ̀, Fúnkẹ́ àti Tóyìn ò lè ṣọ̀rẹ́. Wọn ò lè ṣọ̀rẹ́. Orogún òwò ni.
100.
Orogún òwò ó lè ju orogún ọkọ lọ.
Bẹ́ẹ̀ ni o.
Tí wọ́n bá fẹ́ mọ̀, ẹ jẹ́ kí Ìyábọ̀ gbé movie wá sí December. Ẹ̀rí kan máa tún wọ́n máa padà ní clash ni. Tó bá shift movie wá sí December, they will not turn to bestie again. So ká má fagùn. Tóyìn mi, the only advice I will give to you, tó bá ríyàn, tó bá kíyàn, ó ní bẹ́ẹ̀ ṣe lè kíyàn kó ṣe lọ́wọ́ kó tọ́ báyìí, ayé ẹ̀ lè jọ sún sókè.
How would Iyabo have cautioned her there? Jenny, you say why didn't you know your Jenny because only why didn't Iyabo caution Toyin not to greet Funke to avoid this when she knew Funke was angry at so they were there. Somebody that has spoken to you people.
Ó ti bọ́ tún sọ̀rọ̀, ó ti bọ́ sí sọ̀rọ̀, kó wá débẹ̀, kó wá bẹ̀rẹ̀, kó wá tàpẹ̀ ni. People should stop blaming Ìyábọ̀, please. It's not fair. It's not fair on that girl. Kó dá now.
Ṣẹ́rí níbẹ̀ yẹn, kò sí nǹkan tó fẹ́ ṣe because òun ló ń ṣe party. Máìdí ẹ̀ ò lè síbẹ̀, nǹkan ẹ̀ ní máìdí ẹ̀ máa wà. Tó bá tiẹ̀ rí ẹ rí pé ó rí, ó fi kíìtì tó yìnbọn, kò sí nǹkan tó fẹ́ ṣe. Ṣó fẹ́ dìde lọ bá?
Tó bá yẹ kó tẹ̀sí tó ti jẹ́ tó ti wọ́ọ̀nù Tóyìn gan pé tó bá débẹ̀, má kì í fún kẹ́ńkọ́ kí Tóyìn wá fẹ́ fi ṣàbòsí. Ẹ mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà, so ẹ má sọ bẹ́ẹ̀. Ẹ mọ tó ṣẹlẹ̀ lẹ́yìn. People should just be careful of what you say out there. You don't know what is even going on behind.
Nǹkan tí mò ń sọ nìyẹn pé tí wáyé pé èmi ò ní tí wáyé pé mi ni, èmi máa wo àti ya àti Fúnkẹ́ o, àti Tóyìn àti mẹ́bí kan Mercy náà pẹ̀lú. Ẹ rí ẹ lọ́wọ́ ẹ mú kú mọ̀ pé mo bẹ́ ṣe ń wo kiri dáadáa. Ẹ lọ́wọ́ gbogbo body language Mercy. So as it is now, tí Tóyìn, you should just know herself. Kó mọ̀ pé colleague ni wá, tó bá ríra wọn, kó kíra wọn, no bestie, no kìíní kan kóun náà. Actually, mi ní sọ pé ó ń kúnlẹ̀ ṣoṣooṣù káàkiri. It's her nature, nobody can change her. She's already part of her, so kò sẹ́ni tó fẹ́ change ẹ̀. Mi ò lè change ẹ̀. Èmi kọ́ ni mo tó bí abọ́ ṣe raise ẹ̀ nìyẹn. I don't know, so I can't condemn her that pé ó ń kúnlẹ̀ ṣoṣooṣù káàkiri, no. So but kóun náà respect her, because to say the real fact, ó kọ́ ẹ pé nítorí movie, kéèyàn má fagùn jù ni. Ṣé wọn pé Tóyìn ó tún dìde, òun ló dìde lọ kí Priscilla, òun ló dìde. Respect tí Tóyìn fún tó ń fún Ìyábọ̀, Priscilla ò lè fún Tóyìn, but kéèyàn má fagùn.
Báwo lè ṣe mọ̀? Ẹ wà pẹ̀lú wọn.
Ó wà bẹ́ẹ̀, òun ló dìde lọ.
Ẹ̀yin mọ nǹkan tó ń ṣẹlẹ̀ lẹ́yìn. Àǹtí, ẹ má ṣe rí bí Ìyábọ̀ ṣe. Ok, ẹ jẹ́ àǹtí, ẹ kọ̀ conclude, mo fẹ́ kọ́ sọ̀rọ̀. Ah, ẹ má jù wọ́n sílẹ̀ now. It's rude for you to drop her. Ẹ má jù wọ́n lẹ̀, ẹ jọ.
Network ni network.
Ẹ sure, ẹ má jù wọ́n lẹ̀, ẹ jọ, nítorí Ọlọ́run. That's rude. Ẹ jọ. All right, àǹtí Àṣàbí, àǹtí Ìyọba Afnod, ẹ padà wá tẹ bá ráyè, ẹ jọ.
Ẹ ló gbogbo lé, ẹ jẹ́ kí n rọra park kí n tó lè sọ̀rọ̀.
Ìyọba Afnod.
Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ gbogbo
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀ mà.
Ah, mo ṣàgbọ́ gbogbo ẹ̀ láti àárọ̀. Ṣe rí ení ká má tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, nítorí nǹkan táwọn ò bá téèyàn bá mọ̀ díẹ̀ kán mọ bọ́n ṣe máa sọ. Ọlọ́run má fọ̀rọ̀ lọ́rọ̀ gbà wá ní ẹnu. Ah, Tóyìn mọ̀ pé kò jẹ́ kóun kí Fúnkẹ́. Ó mọ̀ wípé kò jẹ́ kí òun kí Fúnkẹ́ rárá. Nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ.
Ó jèjì.
Nǹkan tí oníkálukú kàn ń rí lórí surface, lórí kìíní ni. Ó mọ̀ pé kò jẹ́ kóun kí Fúnkẹ́. Tóyìn dẹ̀ mọ̀ pé òun ṣe ẹ̀gbọ́n òun. Ẹ̀gbọ́n àdáríjì o, lágbára Ọlọ́run, àárín wọn ò ní dàrú.
Àmín.
I am not talking about Toyin and Funke now. I am talking about what Toyin did to her big sister Ìyábọ̀. Ó mọ̀ wípé kò jẹ́ kóun kí Fúnkẹ́. Ó dẹ̀ mọ̀ pé gbogbo ọjọ́ yẹn, ọrùn òun ló wà. Bó ṣe jẹ́ kó ṣe. Then èèyàn kan sọ pé ó dìde lọ kí Priscilla. We don't say that. Gbogbo àwọn people ìwọ́n jọ kú òun lé ni. Ìjọ tí Priscilla ti dé náà ti jọ ń wà, náà ti jọ ń ṣe everything. So tó bá wá, wọ́n ti ríra wọ́n ń ta kó tó di pé wọ́n wọnú ilé. Tó bá wá decide pé òun kí gbogbo table káàkiri, kóun tún dé table àwọn Priscilla, gbogbo àwọn tó wá láti Tanzania tó bá Priscilla wá, gbogbo wọn ṣàná dìde sórí ìdúró wọ́n kí tó. So ìyẹn ò ṣe nǹkan kan. Ah, ẹni tó bá gbọ́ kúlẹ̀kúlẹ̀ ọ̀rọ̀ yìí, wọn ò ní blame Ìyábọ̀. Tóyìn ni most people máa bá wí jù. Kó ṣe àtúnṣe láàrin òun àtẹ̀gbọ́n ẹ̀. That is what I will just say. Kó jọ kó ṣe àtúnṣe, nítorí ó mọ̀ pé òun ṣe ẹ̀gbọ́n òun. Àṣẹ mọ̀ pé mi ò sọ̀rọ̀ òun àti Fúnkẹ́ sìn, right? Kò sí bí wọ́n ṣe máa di Tóyìn mú. Ẹni tó bá nà lára ń ta, wọn ò lè ní kó má complain wípé wọ́n kò tẹ̀ fíìmù òun. Kò sẹ́ni tó máa ní kó má complain, kò sẹ́ni tó ní complain. Ìgbà tá à ń polówó fíìmù ní níbo la ti ń polówó fíìmù?
Ìdúmọ̀tà, Ìdúmọ̀tà.
Ó dẹ̀ pọ́n wà ń pọ̀.
Obi Gbọ́jọ lane number 10, ojú Obi Gbọ́jọ lane ó yẹ kó.
Mama, mama, before Ayanfẹ́, Ayanfẹ́, mo fẹ́ máa lọ sí bọ́ mummy yẹn sọ̀rọ̀ kan tí gbogbo àwọn èèyàn paid attention sí. Inú mi dẹ̀ dùn pé wọ́n sọ̀rọ̀ yẹn. If you watch that video very well, you will know that Ìyábọ̀ gan, inú Ìyábọ̀ ò dùn sí Tóyìn.
God bless you.
I'm telling you something. Ẹni tó bá máa ń wo nǹkan critically, á mọ̀ pé if you see the body language of Mercy and Ìyábọ̀ to Tóyìn herself, ó máa mọ̀ pé nǹkan kan lọ. But Ìyábọ̀ is a somebody tó jẹ́ pé ó lè gbé nǹkan sínú, á dẹ̀ kí ẹ. You understand? If you see the body language, you will know that Tóyìn has done something tó hurt gbogbo àwọn tó wà lórí table yẹn. But Ìyábọ̀ ó jẹ́ èèyàn kan tó lè gbé sára. Go and watch Ìyábọ̀ very well. Ìyábọ̀ can cope with anybody. Gbogbo àwọn tó ń sọ pé ẹ ó yẹ kí Ìyábọ̀ máa ṣọ́ra, kò yẹ kó lè cope láàrin àwọn mẹ́tẹ̀ẹ̀ta. Ìyábọ̀ will behave to three of them tí kò kàn ní pa kankan lára nù.
Bẹ́ẹ̀ni.
Ìyábọ̀ has that power, has that capacity to be able to cope with three of them. Because Ìyábọ̀ ó wà diplomatic, ó mọ bó ṣe ń lo diplomatic kìíní yẹn dáadáa. Tẹ́ bá wò dáadáa. So ẹ má nǹkan tó kàn tó call attention mi ni pé you should have given Ìyábọ̀ that honour and pretend.
Just for that day, kó tiẹ̀ dá lóhùn, kó kàn ṣe pẹ̀lẹ́.
Because it was a day. And that name, that movie name need to go viral. But instead of that movie name to go viral,
Ẹjọ́ wẹ́wẹ́ láàánú olórí ọ̀rọ̀ ìjà.
You understand? That's the goal. But they will be all right. Don't worry for all of them. They will be all right.
Gbogbo wọn máa wà alright. Thank you so much, Prince.
Tí àbọ̀ wọ̀ ọ́nà òun ló ní lára ọ̀hún.
Wọ́n ní corset tí Ìyábọ̀ wọ̀ ló ní lára.
Ẹ ṣé, ẹ dúpẹ́.
Thank you, Uncle Prince. Nice having you around. Thank you, sir.
Àyànfẹ́, good night.
Good night.
Àǹtí Àjọkẹ́, ẹ kí n sọ̀rọ̀ ká àǹtí tó dé. Ẹ dúró, àǹtí Àjọkẹ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, lẹ́ẹ̀kan ẹ nítorí kò sí ẹni tí mi like náà mẹ́ta ẹ má nù ẹ ní àwọn kan bọ̀ ṣẹ́ ráwọn kan ṣẹ́rú ẹni tó wá bí táwọn èèyàn ní kẹ́ má gbọ́rọ̀ ẹ má gbọ́rọ̀ ẹ o. Mo ti lọ wo picture ẹ, mo ti mọ ẹni tó jẹ́ yìí náà mọ̀ lórí Facebook o.
Ẹ ok, ẹ má sọ pa ẹ ṣàkóso nǹkan mi, ẹ má sọ pa ẹ nìyẹn.
Ẹ máa mọ̀, ẹ lọ wo, ẹ lọ wo, ẹ ti mọ̀ wọn ni.
Mi mo máa lọ wo náà.
Òótọ́ ni wọ́n sọ, ẹ lọ wo, ẹ lọ wo, ẹ ti mọ̀, òun ló máa ń sunkún gan-an mi tí ẹ mọ̀ pé.
Náà ẹ má sọ̀rọ̀, ẹ mọ̀ bó ṣe ń.
Látàárọ̀ èmi ti mute ẹ̀, ó ti ń kọ̀kọ́ kọ̀ látàárọ̀, mi ti mute ẹ̀.
Ẹhẹ́, òun ni àǹtí Àjọkẹ́. Kò sí ẹni tí Ìyábọ̀ wí èmi o, mo sì ní màá sọ fún yín pé àwọn tó bá fẹ́ lọ wo movie.
Black Secret ti dé, ẹ̀yà ẹ̀yà tó bá ti sọ̀rọ̀ tán.
Ẹ jẹ́ sọ̀rọ̀.
Ẹ̀yin lẹ cut, àǹtí, ẹ̀yin lẹ stop.
Ẹ̀yin ni àǹtí, àwakọ̀ ilẹ̀ mi.
Network yìí lọ ní ṣẹ́ni ìtàntájọ́ tó bá yẹ máa ní mo já wọn bọ́ network.
Èmi kọ́ à, ok, òótọ́ ni, òótọ́ ni.
Dọ́gì lọ ní mummy ṣe.
Àǹtí, Network yín ni, ẹ máa sọ̀rọ̀ yín.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Èmi ò mú ùtù bóyá àti admin. Okay. So
Mummy rọ àdmí kọ́ o.
Behind that smile lọ́jọ́ yẹn, there is a pain. Ìyábọ̀ àti Tóyìn náà jọ wà ní Federal Palace láti ń kọ̀là àtàwọn Priscilla, àwọn tó sọ pé ó ń fún Priscilla ní respect, àbúrò ẹ̀ ní Priscilla. Priscilla dẹ̀ ń fún respect gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n ni. So kò ń ṣe pé ó dìde lọ kí àwọn àna ẹ̀ tó tẹ̀lé Priscilla wá láti Tanzania, ó dìde lọ kí wọn.
Ìyọba, nobody can drop you.
Wọn náà dẹ̀ dìde, Wọ́n kí Tóyìn dáadáa, gbogbo wọn dìde, wọ́n kí Tóyìn dáadáa. So kò ń ṣe wípé bóyá anything, right? But Tóyìn ni ò jẹ́ kó sọ pé òun fẹ́ lọ sí orí table yẹn. Dẹ́dá àwọn kan ní yóò jẹ́ kó jókòó tí wọ́n ní wọ́n jọ wà ní category ni. She was not supposed to sit on that table because àwọn Cast àrínsò náà ní table yẹn náà ní sáàkù.
Cast.
Òun ò dẹ̀ nídìí láti ẹ̀ ti jókòó lọ́jọ́ yẹn. Ó ṣe ń lọ káàkiri yẹn náà ló jẹ́ kó máa lọ káàkiri, kó máa kí àwọn èèyàn, because ó jẹ́ kó wà nínú iṣẹ́. Ó ti fìyẹn disappoint ẹ̀gbọ́n ẹ̀.
Hmm.
Kò sí bó ṣe lè sọ wípé òun ṣiṣẹ́, òun ṣe anything, kó má sí nínú iṣẹ́ yẹn. Ó mọ̀ pé ó jẹ́ kóun wà nínú iṣẹ́ yẹn. Ó mọ̀ pé ó jẹ́ kóun wà bẹ́ẹ̀. So kò sí nǹkan tó lè fi justify tí ò fi ní sí nínú iṣẹ́ yẹn. So that is just ìyẹn fún. So gbogbo nǹkan tó ń ṣe yẹn, ó fi ń fa ojú ẹ̀gbọ́n ẹ̀ mọ́ra pé káàárín òun àtẹ̀gbọ́n òun kó lè tò, kó má dàrú ni. But ó mọ̀ pé kò jẹ́ kóun lọ kí Fúnkẹ́. Fúnra rẹ̀, ó mọ̀ pé kò jẹ́ kóun lọ kí Fúnkẹ́. Ó jẹ́ kó snub Fúnkẹ́ ni. Ó mọ̀ pé kò jẹ́, because nǹkan tó ò bá ní gbà, tó bá gbé sórí table fún ẹ, má gbà láti bẹ̀rẹ̀. Nǹkan tí ò bá ní gbà, tó bá gbé sórí table fún ẹ, má gbà láti bẹ̀rẹ̀. Má agree wípé ẹ ò ní complain tí wọ́n bá sabotage ẹ. Wọ́n á ti sọ pé I will complain.
Turn right on LB Avenue.
I will complain. Wàá ti sọ, kò sí nǹkan tẹ́nì kankan fẹ́ bá ẹ sọ. Tó bá dẹ̀ tí wàá mọ̀ wípé o ti agree pé you won't come, ló máa pẹni tó consign ni. Á dẹ̀ lọ bẹ́ẹ̀ sọ sí i, á lọ bẹ́ẹ̀ dá sí i. Wàá dẹ̀ pẹni tó consign. Wọ́n tún ti bẹ̀rẹ̀ o, àwọn ọmọ tẹ kó síbi ti bẹ̀rẹ̀ o. Wàá dẹ̀ pé á dẹ̀ lọ bá ẹ yanjú ẹ̀. O tún ní wá bọ́ sórí social media, ó mọ̀ pé ìwọ open crowd gan, world best ni ẹ, oní fans gan, fans base ẹ ó ju ti 99.9% àwọn tó kù lọ. So wàá dẹ̀ rọra yà, wàá dẹ̀ rọra pẹ̀lú tó kọ ẹ̀.
Ṣe é pé network àǹtí ni?
Ẹ jọ, àǹtí Àgbẹ̀kẹ́, mo fẹ́ béèrè question kan lọ́wọ́ mummy.
Quarter of a mile. Turn left on Third Avenue.
Mo fẹ́ béèrè question kan lọ́wọ́.
That secret, ẹni sùúrù, Black Secret, ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán. Bá bá sọ̀rọ̀ tán, ẹ béèrè. Network wọn ò dáa, so ẹ jẹ́ kó sọ̀rọ̀ tán, ẹ jọ̀ọ́.
Gbogbo ìgbà náà ni network mi máa ń wúkọ́, nítorí náà mo ṣe park tí mi ò drive. Gbogbo ìgbà ní network mi máa ń wúkọ́. Admin burúkú làdmin yìí. Mo ní invite admin yẹn fún léyà tí bá máa pa màálù.
Ẹ wá mọ́ náà.
Bọ̀dá, mò ń gbọ́ yín jàre.
Ok ma, mummy, mo fẹ́ béèrè question. Ẹ jọ̀ọ́, mo kàn fẹ́ sáré béèrè question kan lọ́wọ́ yín ni. At least mo mọ̀ pé you work in a corporate organization. So question tí mo fẹ́ béèrè lọ́wọ́ mummy ni pé tẹ́yìn àti colleague yín bá ní issues, tẹ́lẹ̀ wọ board meeting. Are you saying that pé because ẹ̀yin àti colleague yín yẹn ní issue, ẹ ní kí colleague yín yẹn, ẹ ní make a business Hold on, hold on, mummy.
Ó ní kí iṣẹ́ tó jọ dà wá pọ̀ ní boardroom yẹn ni máa lọ ṣe.
Mummy, ẹ ní sùúrù, wípé ẹ ní kí everybody and make it as business as usual and putting the differences aside, at least for the sake of that social gathering?
Ok, ẹ jẹ́ wá jẹ́ n sọ fún yín. Tí bá wọ bẹ̀, "Good morning everybody" ni màá sọ. I am not going to greet anybody individually.
Okay, but But tán bá kí yín, tí colleague yín yẹn tẹjọ ní issue tó bá kí yín, will your behaviour be to ignore the person?
No, ìgbà tẹ́mi ti wọlé ti sọ "Good morning everybody", tó bá kí mi, máa dá lóhùn.
Nǹkan tí mo ń sọ, nǹkan tá à ń sọ gangan nìyẹn.
No,
Ṣe all the issues.
Uncle, nǹkan tó wà lẹ́yìn ọ̀fà ó ju èje lọ lórí ọ̀rọ̀ wọn.
Mummy, ṣe rí all the àmọ́ gbogbo yẹn, nǹkan tá nǹkan tá à ń sọ ni pé Tóyìn lè mọ̀ pé òun ní issue pẹ̀lẹ́gbọ́n òun, wọ́n lè ti ní gbogbo different things.
Ẹ má gbà bẹ́ẹ̀.
Mo lè understand nǹkan tẹ́ ẹ̀ sọ ni pé
Alátòun àti Fúnkẹ́ náà, Tóyìn mọ̀ pé òun ò gbọ́dọ̀ kí. Ẹ gbà bẹ́ẹ̀.
Báwo ni ẹni sùúrù, mummy, ó lè kí kó put that differences to the side.
Àlọ́ mọ̀ pé òun ò gbọ́dọ̀ kí. Ó mọ̀ pé òun
Why tí o ṣe lè kí? That is the question.
Ok, kò ń ṣe bẹ̀yẹn náà ti máa kọ́kọ́ pàdé.
Ó lè kí, ó lè mọ̀ pé òun ní mummy, mummy.
Kò ń ṣe bẹ̀yẹn náà ti máa kọ́kọ́ pàdé. Ó ti ṣẹlẹ̀ rí recently before that place. Tó jẹ́ pé nǹkan tó gbọ́wọ́ Fúnkẹ́ náà nìyẹn. Tó ti kí bẹ́ẹ̀ tí ó mọ̀ pé kò jẹ́ kóun kí.
Mo ti gbọ́ yín.
Ó mọ̀ wípé kò jẹ́ kóun kí. Tí bá sọ fún yín, ẹ gbà bẹ́ẹ̀.
Àǹtí Àṣàbí, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Àǹtí mi, ẹ jọ̀ọ́, ẹ má bínú mà. Mo máa sọ nǹkan kan fún yín mà. Ìgbà tí ìyàwó tí wàá mọ̀ bẹ́ẹ̀, ẹ jẹ́ kí n sọ fún yín nǹkan tí mo mọ̀ ni mo ń sọ fún yín pé tó ti ṣẹlẹ̀, because mo mọ̀ nǹkan tẹ̀ ń sọ. Ó ti ṣẹlẹ̀ tán, ti pàdé bíi maybe a week before that or something like that. Kí ló dé tí Ìyábọ̀ sì sọ fún mi? Blame Ìyábọ̀, kò bá ti ó sì bẹ Tóyìn ní ó kọ̀la pé kí tó bá ti rí bínú Ìyábọ̀ ṣe rí o tó bá ti rí kí.
No, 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 whatever I tell you, just believe it. Ọkọ Tóyìn ló bẹ Tóyìn pé tó bá débẹ̀, tó bá rí, kò kí. Nǹkan tí bá sọ fún yín, ẹ jọ̀ọ́, ẹ gbà á.
Ẹ ṣé Tóyìn wá bó ṣe gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu ni?
Ọkọ Tóyìn ló sọ bẹ́ẹ̀.
Ó gbọ́rọ̀ sọ́kọ ẹ̀ lẹ́nu Ọlọ́run ẹni wọn.
Tóun bá wá yá Ẹ rí o, ẹ rí wípé ìgbà tó kí lákọ̀ọ́kọ́ tí ò dá lóhùn.
Walk away.
Nǹkan tèmi ń sọ, sister, òun ni wípé nígbà tí ọkọ èèyàn bá sọ fún èèyàn pé tó bá ti rí o.
No, Fine, ó dẹ̀ kárí àtúnkọ́ tọkọ ẹ̀ sọ fúnra ẹ̀. Nígbà tó ti kí lákọ̀ọ́kọ́ yẹn, kò tún ní máa fọwọ́ sọ pé àǹtí Fúnkẹ́, àǹtí Fúnkẹ́, ó máa ignore ẹ̀ ní ìwọ náà ignore ẹ̀.
Mummy, nǹkan tá à ń sọ ni pé ìwà tí Fúnkẹ́ wù yẹn, ṣó wà justified?
No, nǹkan tá à ń sọ náà nìyẹn pé I am not supporting Fúnkẹ́. I am not supporting Fúnkẹ́. I am blaming Tóyìn. Nítorí tí Tóyìn bá fi rẹ̀ síbi tó jẹ́ kó wà, there is nǹkan tí everybody ń wò ní surveys, nǹkan tó wà bí ó deeper ju nǹkan tí everybody ń wò lọ.
Ẹ sister mi, ẹ jẹ́ kí n bi yín léèrè kinní kan. Ó deeper tẹ̀ ń sọ, ó deeper tẹ̀ ń sọ, ṣé wọ́n fẹ́ pa á ni?
No, ìyẹn kọ́, kò ṣe ti pípa ìyẹn kọ́, ó mà ṣe o.
Pa ni wọ́n ní kọ́.
Ẹ get point, ẹ má bínú, ẹ get point nǹkan tí mummy yìí try láti sọ.
She's an actress. Wọ́n mọ
Ẹ get nǹkan tí mummy yìí try láti sọ. Ẹ ní sùúrù.
Gbogbo wa ò ní gbọ́ra wa mọ́, everybody ti ń sọ̀rọ̀, àti moderator àti kìnìún, one by one.
Ok, ẹ bí mi ní nǹkan tẹ́ fẹ́ bí mi. Mò ń gbọ́, àǹtí.
Dá sister mi, mo fẹ́ bi yín léèrè ìbéèrè. Ẹ jọ̀ọ́, ta ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn? Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi sọ. Ta ni nínú ẹ ní sùúrù, ẹ ní sùúrù mà.
Sọ̀rọ̀ lẹ́yìn kan lélẹ́yìí tá à ń sọ ìyá.
Nínú ayé yìí, ta ni wọn sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn rẹ̀?
Àǹtí, sọ̀rọ̀ lẹ́yìn kan là ń sọ. Wọ́n ní tẹ́gúngún bá lóun ò rí kinní kan, èyí kinní kan náà sọ pé òun ò rí. Sọ̀rọ̀ lẹ́yìn kan là ń sọ o. Sọ̀rọ̀ lẹ́yìn kan là ń sọ o. Àní Tóyìn mọ̀ pé kò jẹ́ kó kí Fúnkẹ́. Nígbà tó kọ ẹ̀ dẹ̀ ti sọ pé tó bá ti rí kó kí. Ọkọ òun náà, Tóyìn àti sọ fọ́kọ ẹ̀ pé tí bá ti tí ò bá dá mi lóhùn.
Nǹkan tó fàjà náà ni wípé òkè bóyá Tóyìn wọn ló sọ̀rọ̀ Fúnkẹ́ o lẹ́yìn, ó sọ̀rọ̀ kan lẹ́yìn o, kò yé yín nísìn. Fúnkẹ́ gbọ́ ohun ìyẹn ni ò jẹ́ kí Fúnkẹ́ fẹ́ dá lóhùn, àbí gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀. Kí ló wá dé tí nǹkan tí mo ṣe ń béèrè náà nìyẹn pé ta ni wọn kì í sọ̀rọ̀ ẹ̀ lẹ́yìn?
Àní kẹ ẹni tó bá lóun ò rí mi, ṣé mo fẹ́ rí ni? Mo kí ẹ lákọ̀ọ́kọ́, snob mi. Ṣé tí bá rí ẹlẹ́ẹ̀kejì, mo máa kí ẹ ni? Mi ò ní kí ẹ mọ́sọ̀ tó mọ̀ yí pé tí bá ti kí ẹ, ibi tẹ́ ẹ ń lọ yẹn, tó mọ̀ yí pé tó bá ti kí ọ, tí ò bá dá ẹ lóhùn, ó máa jẹ́ center of attraction ní gbogbo nǹkan tẹ́ bá ń ṣe. Nǹkan tẹ́gùn ẹ wá ń ṣe kò wá ní ṣó mọ́, kò wá ní ṣó nǹkan dáadáa tẹ́ ẹ̀ ń ṣe, kò wá ní ṣó mọ́. Ìgbà tó dẹ̀ ti kí lẹ́ẹ̀kan, ìgbà tó dẹ̀ ti kí lẹ́ẹ̀kan tí ò ti dẹ́ lóhùn, òtún ní sọ pé kò tún máa fọwọ́ tọ́ léjìká pé àǹtí, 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 àǹtí Fúnkẹ́, kò tún máa fọwọ́ tọ́ léjìká. Ìwọ náà wá dànù ni, ìwọ náà máa dànù ni.
You are right.
Nítorí o mọ̀ wípé nǹkan yẹn máa affect nǹkan tẹ́gbọ́n ẹ̀ ń ṣe. O mọ̀ pé ó máa affect nǹkan tẹ́gbọ́n ẹ̀ ṣe.
Question, ma.
Mo ń gbọ́, sà.
Another question tí mo tún ní ni pé ẹ jẹ́ ká fi Tóyìn sẹ́gbẹ̀ẹ́. Bó ṣe wo gbogbo àwọn videos yẹn, ṣe attitude Fúnkẹ́ bó ṣe ń gbé ojú fún everybody, tó ń wú, tó ń wú, tó ń wú lórí stage.
Á dá fún yín, bọ̀dá mi. Á dá fún yín.
Kí ni Energy, ẹ jọ̀ọ́ mà, energy tó ń portray when you have come to support somebody to elevate them, is that a good energy?
Ẹ, bọ̀dá mi, bọ̀dá mi. Àmọ́ Ṣé bíbá
You too. Please, I'm going to off it and come back. Can you wait around for me, please?
Tó jọ̀gá host yìí, tó jọ̀gá Ìyábọ̀.
One minute. One minute.
Bọ̀dá Bẹ̀láni ò kì í ṣe ọ̀gá mi.
I'll come back.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀gá Àlàbí.